Kan kìíní ìgbà yẹn ní York Daddy sọ̀rọ̀ yẹn. I can come and play that video. Ah, mi dẹ̀ mi ráyè ní ó yẹ kí n bá play video yìí. Then you listen to gbogbo nǹkan tí York Daddy sọ ń bẹ̀ yẹn. It is then you will know that ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ time tí wọ́n fi ń wá àwọn Naira Marley káàkiri, tá a fi ń pariwo Naira Marley, Sam Larry, nǹkan kan tí gbogbo nǹkan fi dàrú, ìgbà yẹn ni wọ́n York Daddy ṣe fídíò yẹn lórí Snapchat. Kò dẹ̀ sẹ́ni tí ò sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn, everybody. So òun ló wá manipulate ọ̀rọ̀ fídíò yẹn. Kò dẹ̀ play ẹ̀ tán jọ́ yẹn o, kò play ẹ̀ tán o. Ó ní bó ṣe edit ẹ o. Bíntín, o ti wà carried away pẹ̀lú fídíò yẹn.
Mummy Comfy, Mummy Comfy, kò kí ń ṣe yẹn ló ń sọ.
Yes.
There's another part tó ń bẹ lọ́wọ́ tèmi tí York Daddy ń sọ fún Arífá yìí pé Arífá wá gbogbo ọ̀nà tó fi make owó lórí Justice for Mohbad, tó dẹ̀ fi relocate àwọn ọmọ àtìyàwó ẹ̀ kúrò Nàìjíríà.
Èwo ni èwo tún nìyẹn?
Èmi gangan catch cruise lórí Justice for Mohbad ni. Ṣe ẹ níyẹn? Ṣe ẹ níyẹn? Mummy Comfy, are you there?
Mi ò ní yẹn. Èyí tó fi hàn lèmi ní.
Bíntín. Bíntín.
Èyí tó fi hàn ni mo ní. Èyí tó fi hàn ni mo ní.
Ṣé Ṣé bó ṣe bí York Daddy ṣe sọ gangan nìyẹn?
Ah, live video ní now.
Èyí tó fi èyí tí Èyí tó fi hàn ni mo ní.
Live ní, live call ní, video call ní. York Daddy àtàrífà náà jọ wà lórí call, video call ni.
Ẹ àǹdẹ, ẹ má bínú ní mọ ẹ mọ, ṣé ẹ mọ̀ gbà tí fídíò yẹn jáde?
Mi ò mọ̀ ìgbà náà o. Mi ò mọ̀ ìgbà tán jọ pera wọn.
All those video are old video, and mo fẹ́ ká believe kinní kan. Sẹ́rí gbogbo akọ́là wá sí the justice ipa fẹ́ serious pẹ̀lú ẹ̀.
Bíntín, bíntín, ṣé mo lè rí fídíò yẹn?
Má.
Mo máa sọ, mo máa rí. I will tí editing kinní bá wà ńbẹ̀, I will tell you. Tí mo bá lè rí fídíò yẹn, bíntín, if I can see that video, I will bring it out. I will bring it. Mo dẹ̀ máa na àmì ìkànráyè ni. Tí fídíò yẹn bá wà, let me see. Èmi máa analyse fídíò yẹn tó bá di ìrọ̀lẹ́ because mo wà lẹ́nu iṣẹ́ sìn.
Ẹnìkan ló tún ní first time tó máa stay ní page Bíntín.
I can Of course.
To be honest, Bíntín, àwọn èèyàn Àrífà sí Àrífà yẹn jẹ́ ká Ẹ má bínú jàre.
Èmi làwọn èèyàn wá èmi làwọn èèyàn wá wá síbí báyìí. Most Most people, èmi làwọn èèyàn
Mọ́ ẹ má sọ̀rọ̀ yìí.
Mummy Comfy, ẹ káàárọ̀ mà.
wá wá síbí báyìí. Èmi làwọn èèyàn wá wá síbí báyìí.
Bẹ́ẹ̀ Èmi ò fẹ́ wọlé. Ṣe rí ọ̀rọ̀ tí, ẹ káàárọ̀ mà, ẹ káàárọ̀ àríṣe. Ṣe rí ọ̀rọ̀ tí Bíntì sọ tán nìsín? Èmi ò wọ bí rí o, torí sister kan fi mo ṣe wọ bí. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ṣe rí ọ̀rọ̀ tẹ sọ ní pé Daddy York sọ pé ẹ kọ́ wá ká ṣe rí gbogbo ìgbà tẹ́ ẹ̀ sọ yẹn, time tí most of people, it is serious, tí everybody is support anybody gbà yẹn. Tẹ́ pé bàbá Mohbad everybody bú.
Irọ́, irọ́, Ọlọ́run wà, Ọlọ́run wà, Ọlọ́run wà.
Yes, àwọn yẹn Ó lè jẹ́ gbà yẹn ni.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Bíntín, Ẹ hold on, Ọlọ́run wà.
Ọ̀rọ̀ yẹn ti pẹ́.
Ẹ hold on, ẹ hold on. Bíntín, èmi náà ògùn bíbá rẹ torí Madam Comfy ni. Ṣe rí fídíò tí ẹ̀ ń sọ yẹn pẹ̀lú Arifa? It was a video call between Arifa and Daddy York pẹ̀lú Mummy Elizabeth.
No, àwọn méjì péré ló wà ń bẹ̀ o, àwọn méjì yẹn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Pẹ̀lú Mummy Elizabeth tí wọ́n jẹ́ kó yé Arifa, tí wọ́n kọ́kọ́ pé York Daddy, wọ́n ti pa Arifa náà kó tó ní kó ṣe fídíò kan pé kí wọ́n settle. Ìgbà ẹni ọ̀rọ̀ tí wọ́n ń pariwo pé Arifa ṣe nǹkan kan gbà tí York Daddy ní òkè kí Arifa wá sórí platform òun kó wá debunk, tàrífà ò wá. Àsìkò gbà ẹni woman yẹn pé àwọn méjèèjì pé kí wọ́n try kí wọ́n settle, pé because they are hosts. Eléyìí ò kì í ṣe hidden anything. York Daddy play video yẹn fún wa. Woman yẹn náà fúnra rẹ̀ náà dẹ̀ jáde síta lálẹ́ ọjọ́ yẹn. Woman yẹn dẹ̀ wá confirm pé àwọn fún ara òun, Madam Elizabeth, làwọn sọ pé káwọn méjèèjì kí wọ́n máa jà. So eléyìí, fídíò eléyìí tó kàn, ó kàn manipulate, manipulate. Even though you yourself, Bintin, you know the kind of person Arifa is. Nígbà tí ọ̀rọ̀ ọba ṣẹlẹ̀, you
Ah, I don't know, I don't know.
Ẹni sùúrù, just hold on. You came out boldly wípé epi ọba kọ́ ló bá Arifa sọ̀rọ̀. You came out boldly. That kind of a person does not have any integrity anymore. Do your things on your own. Stop listening to people. Find out things on your own, please. Madam Comfy, ẹ ṣé gan ni, later ma.
Thank you.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ẹ jọ, ẹ káàárọ̀ everybody.
Ṣe rí ṣe rí ṣe rí bí ṣe rí ẹ ṣe rí ẹjọ́ mò ń bọ̀ ẹjọ́ mò ń bọ̀ ẹjọ́
Ṣé mo lè sọ̀rọ̀? Ó dẹ̀ ní nǹkan tèmi wá wá sókè yìí o, kò jọ mọ́rọ̀ tó wà nílẹ̀ yìí. Alright.
Ẹni sùúrù, ẹ jọ̀ọ́.
mò ń bọ̀ Ṣe rí bọ̀bọ̀ ẹ̀, ṣe rí bọ̀bọ̀ ẹ̀, ó máa ṣe manipulation yẹn débi wípé he will convince and gain the heart of his listeners, tẹ́ pé they will even be fighting for him. Okay, look at nǹkan tó ṣẹlẹ̀ yẹn, not knowing that Bíntín gan ó mọ genesis ọ̀rọ̀ yẹn, àwọn ò dẹ̀ mọ̀, but he was able to confidently win our hearts to believe in him. Nǹkan tí bọ̀bọ̀ yẹn máa ń ṣe ni ó dẹ̀ máa ń edit fídíò síra wọn, and he will do it, he will be serious to convince his listeners. Nǹkan tó máa ṣe nìyẹn.
Ṣebí o lè mi wá sókè tí mo wá sọ nísìn. A lot of people bí tí òdodo ọ̀rọ̀ mò ń sọ yìí, ẹ gbọ́ pé ẹnìkan náà wà ń sálẹ̀ sí Sakira àbí kí wọ́n jẹ́ ní comment section. First time táwọn máa wá sí live Bíntín, a lot of people ló hate Bíntín torí ọ̀rọ̀ tí mo tá a sọ kékeré yìí. Mo fọlọ́ ọba sẹlẹ̀rì. I was on Mr. Lati page one day ní time tọ́sẹ̀ mú Arífá tí wọ́n ń play video ẹ live àwọn Bíntín yẹn, Bíntín àti Hayati yìí. Kì í sẹ́nu Bíntín gangan mo ti gbọ́. Ẹnìkan ló wá sọ fún Mr. Lati pé, "Yes sir, tẹ bá rí Arífá táwa tí ó ṣe pé everybody ń dààmú pọ́n mú, and Bíntín and co and his friends, they are celebrating it." Ṣé mo èèyàn tó wà ní live Mr. Lati jọ yẹn? That's why mo ṣe sọ pé ó dáa kí ọmọ wádìí gbogbo wájú dájú.
Ẹ máa gbọ́. Dálà tí pè mí lórí fóònù ipe kí n wá sí life àwọn, mo dẹ̀ lọ níbẹ̀. Sóye yín, wọ́n tún bí mi léèrè pé o gbọ́ Bíntín, kí ló ṣẹlẹ̀? Mo ní mi ò against word tí mo lò nìyẹn lọ́jọ́ yẹn. Ẹni tó bá rántí, mo ní mi ò against bí wọ́n ṣe mú Àrífà nígbà yẹn, wípé I know a lot about it. N tó fà á tẹ́ everybody fi ń drag mi nìyẹn. Ah, I did not even, mi ò tiẹ̀ wo bẹ̀.
Àbí gbogbo àwọn tó ń tọ̀. Tọ́ntọ̀.
Ah, mi ò ti jàre. Ah, mi ò wo bẹ̀.
Host, please, I want to say something.
But mi ò
Ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ ká gbọ́n tẹ́ fẹ́ sọ.
Ẹ̀yin ni mo wá bá lókè yẹn, ẹ̀yin àǹdẹ́ ọ̀rọ̀ tèmi fẹ́ béèrè ọ̀ tí mo fẹ́ sọ ó yàtọ̀ sí gbogbo èyí tí wọ́n ń sọ yìí. So ìjẹta àbí báyìí kọ́ ni ẹ wà ní orí live ẹ̀ mọ́mí Tẹ́ní ọmọ ológo ní ìjọ yẹn, but ọwọ́ òru ni, so mi ò lè join. Mo wá ń gbọ́ nípa 3 minute 3 second video yẹn ni ẹ wá ìgbà tó ń bí yín a lot of question, ẹ wá sọ ní pé àwọn tí wọ́n send sí yín kò ṣe ẹ̀jọ́ rárá, ṣóye yín, pé kò ṣe ẹ̀ sí tó jọ continuation of that 3 second video. Ẹ wá tún sọ pé
I did not say that. I did not say that. Mi ò sọ báyẹn.
I was there. Kí wàá lẹ sọ?
Tí mo sọ lélẹ̀, ní tí mo sọ lélẹ̀, mo ní 3 second video yẹn, full one ẹ̀ ó wà tó yẹ yín o, full one ẹ̀ ó wà, kò dẹ̀ kí ń ṣe nǹkan tó lead sí nǹkan tó pa Mohbad, kò jẹ mọ́ nǹkan tó pa Mohbad rárá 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 àti rárá, old ni.
Full one here, continuation pẹ̀lú ìtò 3 seconds yẹn lẹ́mìí o.
Ó wà, kò dẹ̀ jẹ mọ́ nǹkan tó pa Mohbad. Ibẹ̀ ni mo ti wá sọ wípé the only thing, the only video, the only evidence tó lè lead wa sí nǹkan tó pa Mohbad ni pé fídíò nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé lọ́jọ́.
Network.
And that part, that part, that 3 seconds video, it cannot lead us to what we want.
Hello. Ẹ̀yin ti rí, ó sì wà lọ́wọ́ yín. Nǹkan tẹ́ ń try láti sọ fún wa nìyẹn o.
Kò sí lọ́wọ́ mi, kò sí lọ́wọ́ mi.
Àmọ́ ẹ ti rí.
Ṣẹ̀gbọ́n bọ́ kìí sóhun. That's it. Mi ò ní sọ jù báyẹn lọ. Àwọn tó dẹ̀ that is it.
Sẹ́rí, mo fẹ́ kí gbogbo wa understand kinní kan. Ó dùn mí tí woman yìí ti bọ́lẹ̀. Mi expect Bíntín kó ṣe nǹkan tí ó ń kọ̀ dẹ́mu èèyàn nígbà tán mú un sí.
Ṣé Yorùbá mi ti yé everybody? Nǹkan tí mo mean ni pé nígbà tán fi mú àwọn arífá ń gbà yẹn pẹ̀lú irọ́, Bíntín condemn wọn. So nobody ló máa expect pé nǹkan tí Bíntín máa tó ń sọ yìí, kó má lẹ evidence lọ́wọ́, kó kàn máa sọ. Nobody will should expect that, because Bíntín mọ nǹkan tó mean kí wọ́n á máa parọ́ fún public. Kò dẹ̀ sí tí Bíntín bá fẹ́ tó ó bá fẹ́ parú àwọn rọ́bà yìí ní time tó máa fi rówó nígbà yẹn dáadáa, because fact kan wà táwọn èèyàn understand. Nígbà táwọn àrífà fi ń parọ́ tí wọ́n fi wọ́n make owó mẹ́ngbà yẹn dáadáa, tárífò dẹ̀ lè jáde kó wá debunk ẹ̀, kó wá sọ pé à mi irọ́, gbogbo nǹkan tí mo ṣe ń gbà yẹn irọ́, àti àwọn tó ń sanwó lẹ́yìn wà, àwọn tó àti àwọn onígift wà. Fact tí mo fẹ́ kí gbogbo wa understand nìyẹn. So kò possible kí Bíntín kàn wá wá sórí TikTok this time around kó wá mọ̀ ní pé ẹ nǹkan báyìí báyìí lè ní àṣọ mo ní irọ́. So ẹni tó bá believe irú nǹkan báwọn, ó wà lórí ọwọ́ rẹ̀ ni. So ẹ jẹ́ ká ó ní ó wà, then kò nídìí ká tún máa béèrè further tọ̀. Where is the video? Ó ti fáwọn tó yẹ kó wà lọ kó kí n fún. So we don't want to care. What we are happy to hear is that ṣé àwọn tó wà lọ́wọ́ wọn, ṣé àwọn tó safe ni? Àwọn wo ló dẹ̀ safe? I can say it anywhere. Tí wọ́n bá lé evidence, any evidence nísìnyí tó bá.
Àríṣe, Àríṣe, you don't need to say anything.
Okay.
Bíntín mọ nǹkan tó ń sọ. Bíntín ó mọ the right source and kò dẹ̀ ní ìdá tí máa sọ pé bóyá òun fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ṣé you understand? He knows the right source. Ó mọ ẹni tó máa fún tí ò ní gbé wá láti wá máa fi extort owó lọ́wọ́ public. So he knows what he's saying and he don't need to be saying everything. Bó dẹ̀ ṣe ń sọ yẹn, ó ti wà okay bẹ́yẹn. Bó ti ṣe ń sọ yẹn, ó ti wà okay. So kólúkálukú kí Yomi lọ máa wá 3 seconds video. And nǹkan tí Bíntí dẹ̀ sọ yẹn is the fact. Ó ṣe fídíò, kò ṣe fídíò, anybody lè ṣe, ó lè edit fídíò, but the right thing ni pé kán ṣe full forensic. Baba Mohbad is bent to do that full forensic, as in the phone forensic of those people in the house. So that is all. Everything will come out. Pẹ̀lú 3 seconds, 10 minutes, nǹkan kan yẹn is rubbish. It is rubbish, absolutely rubbish. Phone forensic will bring everything out. So etí yẹn palanti ẹnu káàkiri fún yẹn is just
Mr. Convi, Mr. Convi, Sister Convi, Sister Convi, ẹ hold on. Ṣé rí ẹ, a lè sọ pé rubbish ni, ẹ má bínú, mo dẹ̀ lè sọ pé rubbish kọ́. Reason lélẹ̀. Ṣé rí chat wípé mo ní evidence ibi tí wọ́n ti ti brother mi tó ti forí nílẹ̀, ìyẹn lásán wọ́n lè lò kó fi lọ mú original video ta ní ìdìwà. Again, that chat Mr. Yomi lè lò láti fi get original video ta need.
Yes, you are talking. That chat alone lásán.
But talking about the video, that video he sent, that video he sent is a fake video.
That chat alone can be used. That chat alone, ó ti implicate Àdúrà.
But Bíntín,
That chat alone. Tó bá fẹ́ ṣe
Yes, sir.
Bíntín,
dáadáa.
Yes, sir.
Ṣe mọ̀ pé gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí nísìnyí, ẹ mọ̀ pé kò sí fault individual kankan. Nigeria Police gangan ló mess everything up. If they want to use it, they have their way láti lò ó. And then I can mi tí rí fídíò 3 seconds yẹn náà, but 3 seconds yẹn náà yóò ní point kan. Point tó dẹ̀ lé ní ni pé bóyá ó include violence àbí kankan láàrin, tó bá jẹ́ Wùmí àti Mohbad ló wà bẹ́ẹ̀ tó tọ́, láàrin Wùmí àti Mohbad. So táwọn Nigeria Police tó bá ready láti ṣiṣẹ́, kí ló wà ń bẹ̀? Ok, tí Yomi fi ń pariwo káàkiri yìí, nǹkan tó kàn ń dùn mí ni pé Yomi yẹn náà ló wá ń hail wọn.
Ẹ Gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Yomi ló kàn.
Sẹ́rí ìyẹn tán fi èlì wọn, ẹni tí ó ṣe bí ọ̀bọ, ẹni tí ó mọ̀ bọ̀ á ṣe bí ọ̀bọ. That is it. Ẹ continue.
Àwọn ẹni tẹ ẹ ṣe rí àwọn ọ̀rọ̀ àwọn ọlọ́pàá kò lọ́bọ̀ bíntín.
Ẹni tẹ́ fẹ́ gba nǹkan lọ́wọ́ ẹ̀, ẹ máa bẹ̀ ni. Yorùbá ló sọ pé ẹ̀bẹ̀ là ń bí òṣìkà.
Bíntín, ó ti kọjá, mi lè parọ́ fún yín.
Ah,
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Sẹ́rí ọ̀rọ̀ Nàìjíríà police pé sọ̀rọ̀ ẹ̀bẹ̀.
Bíntín, ó ti kọjá ẹ̀bẹ̀. Ó kọjá, eléyìí ti kọjá ẹ̀bẹ̀. Àwọn ò fẹ́ ṣe nǹkan kan sẹ́ẹ̀.
Sẹ́rí pé ó ti kọjá ẹ̀bẹ̀.
The order is from above.
Kó ṣe pé èèyàn ń bẹ̀ wọ́n pé kán fún yẹn ní nǹkan, ẹ̀tọ́ lèèyàn ń béèrè lọ́wọ́ wọn. Nǹkan tó yẹ kán ṣe tán ṣe làwọn èèyàn ń béèrè. And then ilé tí mo ṣe ló ti kọjá ẹ̀bẹ̀ lélẹ́yọ, ẹ máa wò ó. Láti ìgbà tí bọ̀bọ̀ yìí ti kú, they know the right thing to do. Up to date, wọ́n ṣe. So ẹ̀bẹ̀ wo la fẹ́ bẹ̀ wọ́n sí tó fẹ́ ẹ?
Ẹ máa gbọ́ sà. Mr. Arise, Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ó kì í sìn àjọ àṣọ yìí pé right wọn ni wọn ò ṣe. Nígbà tán ti wá láwọn ò ṣe, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kí lẹ fẹ́ ṣe? Ẹ jẹ́ ká bẹ̀ wọ́n.
Ẹ ní sùúrù.
Ẹ jẹ́ ká bẹ̀ wọ́n.
Wíwí kọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣe rọrọ Nàìjíríà, nǹkan tó ń fẹ́ kó yé everybody, kò í sọ̀rọ̀ ẹ̀bẹ̀, agídí la máa fi gbà á lọ́wọ́ wọn. Fáàtì nìyẹn. Òdodo ọ̀rọ̀.
Agídí ò ṣe o.
Ẹ agídí ló lè ṣe, ẹ gbàgbé.
Agídí ò ṣe o. Ah, Ẹ ọ ok, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, nígbà tẹ́ lágídí lè ṣe, ìlú wo lẹ wà?
Wàhálà, agídí ló lè ṣe. Sẹ́rí Ẹ má worry.
Ẹ máa bọ̀ wá sí Nàìjíríà kájọ wá fagídí ṣe tẹ́ bá tó bẹ̀.
Ẹ ní sùúrù. We will continue dragging them.
Ẹ má jẹ́ ká sọ báyìí náà. Ah.
Sẹ́rí, tẹ́ bá irọ́ agídí bíi ti báyẹn kọ́ lèmi sọ, tẹ́ ẹ bá ń pariwo wọn sí gbogbo àgbáyé, àwọn náà sẹ́rí bó ṣe wà yẹn, gbogbo nǹkan tó ń ṣe yìí, wọ́n ti ń feel pressure. Mo fi ọ́ tẹ́ ẹ bá ń pariwo wọn tán rí i pé à kíní yìí, ẹ mọ̀ pé ìgbà tí case iṣẹ́ bẹ̀rẹ̀, ọ̀tọ̀ lójú tán fi ń wò ó. Nísìnyí báyìí, ọ̀tọ̀ lójú tán fi ń wò ó. Kẹ́ bẹ̀ dọ̀túnla mẹ́wàá, mo fi ọlọ́ba mi sẹ́lẹ̀, nǹkan tó bá máa ṣe náà máa ṣe. Bọ́ tẹ́ bá gbìyànjú, tá à ń sọ wọ́n lẹ́nu, tá à ń sọ tí gbogbo nǹkan tó yẹ kán ṣe tá à ń ṣe, tá à ń pariwo ẹ̀ sí gbogbo ayé, ayé ti dáyé social media náà. Wọ́n dẹ̀ mọ̀ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yẹ every place is nothing wò àwọn nothing gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. So téèyàn bá pariwo wọn dáadáa, they will do the right thing. But if you continue begging them, ẹ jẹ́ kí n fún yín lẹ́sàmpù kan. Lẹ́nu ìgbà tí Yomi dé yìí, pẹ̀lú relationship tó wà àti tó create pẹ̀lú commissioner of police tuntun, nǹkan tó kéré jù nìkan fi fídíò yẹn hàn Yomi. Kí ló tí wọ́n fi hàn? Kí ni Yomi béèrè lọ́wọ́ wọn tán ti ṣe fún Yomi látìgbà tí Yomi ti dé? Tá a bá fẹ́, ok, a ní wọ́n fẹ́ a bá fẹ́ gbọ̀gẹ̀dẹ̀ lọ́wọ́ ọba, a máa ṣe bí ọ̀bọ. Bí Yomi ṣe ń ṣe bí ọ̀bọ látìgbà tó ti dé pẹ̀lú wọn, kí ni nǹkan ẹyọ kan tán ti ṣe fún Yomi tẹ́yọ̀ máa ní, ah, at least ìgbà tí Yomi dé, ṣe báwọn kan tó ń ṣe láti ilẹ̀ kí Yomi tó dé náà sì ń continue? Wọn ready, wọn sí anything tó jẹ́ new thing pé nǹkan báyìí ni àwọn ẹni yìí ti ṣe o nígbà tí Yomi dé, pé ah, ẹ̀yin àti Yomi dẹ̀ jọ close, Yomi lọ bá commissioner ẹ̀ ṣe meeting, ṣe everything. Tó bá jẹ́ pọ́n fẹ́ ṣe right thing ní ìjọ́ tí Yomi lọ bá wọn ṣe meeting, ló yẹ kán ti pe Yomi pé, ah, Mr Yomi, fídíò tẹ́ ń sọ yẹn, mo dẹ̀ ti àwọn ọmọ mi ti wá fi hàn mí o, there is nothing there, but mi ì fẹ́ kó di nǹkan tó máa dariwo sí public. Ẹ wá sínú ọ́fíìsì mi, ẹ jẹ́ ká sọ̀rọ̀ pa ẹ̀. This is the video. Wàá dẹ̀ fi hàn wọ́n. Yomi ó sì jáde pé, ah, wọ́n ti fi fídíò yìí hàn mí o. Nǹkan tó kéré jù tán lè ṣe fún Yomi nìyẹn náà, but they are not ready to do anything. Tábà ní ká máa bẹ àwọn ọlọ́pàá yìí dọ̀tún la mẹ́wàá, ẹ dì mọ́wọ́, Yorùbá ní gbogbo wa, wọ́n ní sí anything.
Mr. Arise, àníṣe ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lórí fídíò, ẹ kàn jẹ́ ká sọ̀rọ̀ lórí chat yẹn lásán. Evidence ni fídíò yẹn, old video ni. Èmi ó dà, mo confirm ẹ pé old video ni. Ẹ wá má jẹ́ ká sọ̀rọ̀ lórí fídíò, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí chat yìí pé mo ní evidence.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
wọ́n ti Dọ́tà mi.
Sẹ́rí, ìkankan náà là ń sọ. Ẹ mọ̀ pé ẹ̀yin lẹ ti rí fídíò yẹn sìn, ẹni tí kinní ìṣẹ̀lẹ̀ sí gangan kò tí ì rí. Kò sí nǹkan tó ná àwọn ọlọ́pàá láti fi fídíò yẹn hàn Yomi sẹ̀, pẹ̀lú bó ṣe lóhùn àtàwọn ọlọ́pàá close tó. Tí Yomi bá rí ọ, tó bá rí fídíò yẹn fún rẹ̀, gbogbo ariwo tó ń pa pé 3 seconds video, kó máa gbọ́kàn kó bẹ́ẹ̀. Tó nǹkan bá ti rí i pé kò sẹ́ni tí ń bẹ̀, ó máa focus lórí next thing tó bá fẹ́ ṣe. Bó wọ́n fi fídíò yìí hàn, a lot of things ló lóun fẹ́ ṣe tí àwọn ọlọ́pàá, gẹ́gẹ́ bóun ṣe ń sọ, táwọn ọlọ́pàá yóò ready láti listen sí. Ìwọ òun kan ló tún wá sẹ́rí nǹkan tó ń dùn a lot of people nìyẹn. Ìwọ òun kan ló tún wá ń jáde tó wá ń hail wọn.
Mr. Arise, ẹ máa gbọ́, tí wọ́n bá fi fídíò hàn Mr. Yomi wípé o sórí o, Fídíò yìí ò kò ṣe nǹkan tó pa Mohbad.
Ẹ
Ṣé kán gbọ́kàn kóun bẹ́ẹ̀ àbí?
Ẹ́.
Ṣé kí wọ́n gbọ́kàn kóun bẹ́ẹ̀ tán bá ti fi fídíò hàn wọ́n? Ṣé kí wọ́n gbọ́kàn kóun bẹ́ẹ̀?
No. Ẹ Ẹ máa gbálàyé mi sẹ́rí tó bá fi fídíò yẹn hàn sẹ́ ń gbọ́ sẹ́ ń pé focus Yomi nísìn lórí fídíò yẹn ni focus ẹ̀. No, and nobody, pẹ̀lú bó ṣe ń sọ̀rọ̀, nobody ló lè convince ẹ̀ pé in this video kò sí kankan bẹ́ẹ̀. Even gan nǹkan tẹ́ ń sọ yìí pé kò sí kankan bẹ́ẹ̀, tí Yomi bá gbọ́ fáàtì mo sọ fún yín, Yomi will drag you. Ó máa lẹ́ ń parọ́ ni. Ẹ ní sùúrù, ó máa ní ẹ̀ ń parọ́ ni, ó máa drag yín. Fáàtì lèmi sọ fún yín. Ẹ̀ tó bá gbọ́ pé ẹ sọ pé 3 second video yẹn o, complete video rẹ̀, old video ni, kò sẹ́ni tí ń bẹ̀, it will drag you. But tó gẹ́gẹ́ bá fojú ara ẹ̀ rí torí pé this video is an old one.
Wọn ò lè drag Wọn ò lè drag.
Èmi ìjọ tó fi èmi tí ìjọ tí ẹ máa gbọ́ níjọ́ tí Yomi lọlé Mohbad tó ń ṣe fídíò tó ń fi táì lẹ́lẹ̀ inú ilé Mohbad wò kínní, èmi ti sọ́jà ẹ̀ pé àwọn ọlá pé bọ́n ṣe colour tán fi ṣe fídíò yẹn ni táì méjèèjì yìí kò jọra wọn.
Yomi ò lè drag mi. Ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n sọ nígbà fún yín, Mr Yomi ò lè drag mi. Reason ni wípé wọn ò mọ nǹkan tí mo rí tí mo sọ wípé òdì ni ṣe get. Wọn ò lè drag mi fún yẹn, ẹ get? Wọn ò lè drag mi. Ṣe rí?
Bíntín.
Yes, sir.
Ọmọ nǹkan lọ́dọ̀ tiẹ̀ nìyẹn, òun ni nǹkan tí ìwọ rí, you understand?
Bí tí o understand mi.
Why tí ọlọ́pàá ò ṣe jẹ́ kí Mr Yomi rí fídíò náà tí you understand?
Èmi wá béèrè question bẹ́ẹ̀.
Tí ọlọ́pàá bá ti
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Èmi wá béèrè question yìí pé wọ́n wá sọ wípé òkè wọ́n fi fídíò hàn Mr Yomi, wọ́n wá rí i pé kò sí nǹkan kan bí Mr Yomi wá rí i pé kò sí nǹkan kan bí fídíò yẹn, ṣé kí wọ́n dá a lẹ́bẹ̀ẹ́ kán mọ̀ sọ àwọn kan mọ́ ni?
Yomi ló ṣẹ̀ṣẹ̀ máa mọ next step tóun máa take.
That's what I'm saying.
Now ẹ máa gbọ́.
Yomi ò kó lórí fídíò yìí, kò dẹ̀ jẹ́ kó lọ.
Ẹ mọ
Yomi ò kúrò lórí fídíò yẹn ń pé òun fẹ́ rí fídíò yẹn sẹ́ ṣé, you understand? Ìwọ ti ní kó ti rí fídíò yẹn, kì í ṣe nǹkan tó pa Mohbad nìyẹn.
Ẹ máa gbọ́.
Yomi tó dẹ̀ chat, ó ní òun ò tí ì rí fídíò yẹn. Ọlọ́pàá gbọ́dọ̀ jẹ́ kí Yomi rí fídíò yẹn, you understand?
Naimoli, you can come up if you want to talk to me. I don't listen. I don't. I'm not ready to listen.
No problem About If Mr.
To read your comments. Okay. If you want to talk, if you want to engage me, you can come up.
Yomi
I'm not here. Did I even say anything bad about Yomi?
Mr.
Mo ní nǹkan tí fífi ń sọ tí Yomi bá gbọ́ pé kò sí kankan fi fídíò yẹn, he will not happy about it and he may drag Bintin.
Arise
Ṣé mo sọ anything bad ni? Tó bá fẹ́ sọ anything, you can come up.
Mr. Arise Mr. Arise Mr. Arise
So má sọ any rubbish sí mi ní comment section.
Mr. Arise
Èmi àti ògé ṣe kínní tó ti yẹ.
Mr. Arise, and then one more thing lélẹ́yìí, ẹ jẹ́ kí á believe wípé n tó kálukú bá ń ṣe, ó mọ reason tó fi ń ṣe get. Yomi ń praise ọlọ́pàá, òun ló mọ reason, òun ló mọ relationship tó jọ wà láàrin wọn. If we cannot join him to praise the police, you don't need to drag No, just watching.
So I've got your forms you sent over to me online. Just got this last one. That front page, anywhere there's a cross, I just
Ẹni yóò mute now.
Ta lè lè gba ìwọ lọ?
need that information.
Ah, ẹ sì mọ̀ pé mi ò gbé èbó, ẹ sì wọ́n ẹ̀rọ sọ́nà, mi ò gbé èbó náà. Ah, ah. Ẹ ti gbàgbé pé wọ́n ti pè mí ní illiterate ni. Ah, mi ò like ẹ o. Ah, gbà á sí èbó sí mi. Get káwá sọ wípé òkè o, àwọn ni wọ́n mọ tí wọ́n rí tí wọ́n fi ń praise ọlọ́pàá, àwọn náà dẹ̀ mọ relationship tí ń bẹ láàrin wọn. Èmi ò kì í fẹ́ kí ká condemn ẹnìkan.
Binti, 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 ẹ jọ̀ọ́, I want to clear this thing.
Yes, sir.
Eh? Sẹ́rí nǹkan tèmi kàn fẹ́ kó tèmi ń sọ ni pé I want people to understand me. Kò sí nǹkan tó pè mí àti Yomi pọ̀. Gbogbo akọ́lá máa support Yomi, right?
Yes.
Ẹ̀hẹ́, nǹkan tèmi kàn fẹ́ kó kẹ́ understand ni pé nǹkan tèmi ń sọ pẹ̀lú ẹ̀yin àti Yomi ni pé tí Yomi bá gbọ́ pé tẹ́ bá tó bá sọ̀rọ̀ pé ẹnìkan lòun ti rí fídíò complete video 3 seconds yìí o, kò sí kankan bẹ́ẹ̀. Nǹkan tí mo mean ni pé kán má sì mí gbọ́, tí mo mean pé bóyá Yomi lè drag yín ni pé ó máa ní pé fídíò tó ń sọ tóun ò tí ì rí, ẹ̀ ń condemn sí ọwọ́ òun tó ń ṣe wàhálà effort tó ń ṣe láti jọjọ yìí, ẹ̀ ń condemn ẹ̀. So that is what I mean pé it may lead to dragging from Yomi because ó máa rò pé, ah, fídíò tí mi ti rí, wáyé tí wọ̀kan ti máa sọ pé o rí fídíò, kò sí kankan bẹ́ẹ̀.
He may feel that way pé, ah, ẹ ń kọ́ ẹni yìí ń condemn sí ọwọ́ mi.
Ẹ
So that's what I'm saying.
Exactly. God bless you, my brother.
Ṣe rí bóńkálukú ṣe ń ṣiṣẹ́ rẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Lórí Justice for Mohbad, bí mo ṣe ń get information mi, bí mo ṣe ń jáde ọ̀tọ̀ ni, ó yàtọ̀ sí ti everybody. Nǹkan tí mo bá rí ni màá believe lórí ẹ̀. Mi ò lè believe yìí pé nǹkan táwọn èèyàn sọ fún mi tí mi ò lẹ́ evidence ẹ̀. Àwọn lè sọ pé okay o, ẹ̀ bí tí ń condemn iṣẹ́ ọwọ́ àwọn kan drag mi. Well, I will not reply, I will not reply, but I will still stand on my feet that okay o, this video is a old video, nothing in that video. Even wọn ò gbára wọn létí. Tó bá tún jẹ́ ẹ tó fẹ́ gbọ́ nìyẹn, wọn ò gbára wọn létí lẹ́yìn yìí pé ẹnìkan kan mú nǹkan jà lọ́wọ́ yìí pé tó o bá sún mọ́ mi, màá gún ẹ finish. Tó o bá sún mọ́ mi, màá gún ẹ. Ìní tó wà ń bẹ̀. But it's fine. Ẹ wo, ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀ because a lot of things ni ló ń ṣẹlẹ̀. Nǹkan tó ń kálukú bá dẹ̀ mọ̀ ni ló máa believe ní ẹ̀. Just me.
Disclaimer, disclaimer, disclaimer. Mo ń gbọ́ live kan lánàá tẹ́yìn kan sọ pé bàbá ń sọ láti ilẹ̀ pé on the 12 ní Mohbad
I did not release any video. Come and drag me and collect it now.
Ẹbí ń tó ẹ má worry. So gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ pé bàbá wa ń sọ nísì pé on the level ni Mohbad kú, bàbá ti mọ̀ tẹ́lẹ̀, wọ́n ń parọ́ ni. Gbogbo ẹ̀yin tẹ̀ ń sọ yẹn, ẹ̀yin nu Ọlọ́run. That's the fact, because bí ojúmọ́ ti ń mọ́ ni òye yé sí i. And then bàbá tó ń sọ tó lọ tán padà lọ sọ pé tán padà sọ pé 11, on the 11 ló ṣẹlẹ̀, ó ti ní nǹkan tí bàbá rí. So ẹ̀yẹ wait, ẹ wait di time yẹn. Tí ó bá di time tí evidence máa jáde, everybody máa understand. But kí bàbá ń parọ́, ń ṣe kinní kan, ẹ wọ́n mọ nǹkan tó pọ̀ mọ́ wọn. Ẹ jẹ́ ká múra sí ká máa sọ rubbish tá à ń sọ káàkiri. Fact nìyẹn. Ẹ I'm not bàbá, but òdodo ọ̀rọ̀ kò ní ká mọ́ sọ̀hún tó ti yé. Gbogbo àwọn tá a jọ tá a mọ̀ tá a jọ ń support bàbá tẹ́lẹ̀, àtìgbà àti bí ọdún 2, almost 2 years tá à ń support bàbá, kò sí ẹni tó rí mistake bàbá. Ìgbà tí ó di pé ọ̀rọ̀ Yomi, ọ̀rọ̀ kinní kan lẹ oníkálukú yín wá tún lẹ bẹ̀rẹ̀ sí ní doubt bàbá yẹn, no problem. So ti yé. Fact tèmi kàn máa sọ fún yín, kíníkálukú máa ṣe nǹkan tó máa ń ṣe, kó believe nù nǹkan tó máa ń ṣe. Èmi, I don't have any.
Báwo ni ẹnìkan tiẹ̀ ṣe máa ṣe sọ wípé bàbá ń ṣépè káàkiri, bàbá ń ṣépè káàkiri? Me and you can easily say that ìwọ tó bá ń ro burúkú sí mi, tó bá ń ro bírò mí, kí ibi bá ẹ tọmọtọmọ. It is, we can say it now. Did I mention Binti? Did I mention Arishe? Did I ṣé Binti, ṣé ó ń ṣe ibi sí mi ni? Ṣé Binti ń ro bírò mí ni? Why tí Bíntín máa wá jáde tó máa ní kan fi ń bú mi, kan fi ń bú mi? So gbogbo ẹ̀yin tẹ̀ sọ pé bàbá ń ṣépè kiri yìí, ṣé ẹ̀yin ń ro bírò bàbá yìí ni? I don't just get it. Ṣé ń ro bírò bàbá yìí ni? Whoever, ibẹ̀ ni á rò àdúrà yẹn àbí prayer yẹn, ibẹ̀ ló máa lọ. Whoever tó bá ń ro ibi ro bàbá yìí, why tẹ́ ṣe máa ṣe wá ṣe bí pé ẹ̀dí tí ẹ̀ra níyè, ẹ máa wá sọ wípé bàbá ń ṣépè kiri, knowing fully well pé bàbá ò mention anybody? Ẹni tó bá wá jáde tó bá ní bàbá ń bú mi o, ó ń ṣépè fún mi, that means pé ìwọ náà robiro bàbá ẹ̀. Kí ló dé tó fi ń robiro? Simple, simple. Nígbà tẹ́ bá tí èèyàn kan ògiri, tẹ́ bá ń fabricate fallacy ẹ́, ìjọ kìíní àná rèé tí Yomi sọ pé bàbá Mohbad, he know pé he was the one that excused the nurse. I have the video. English simple something ló sọ o. Tony was the one that excused the nurse. Ṣé tí bàbá ẹ̀ bá bọ́ra sí òò, tó bá fi ẹpọ̀n ṣépè fún bàbá fún Yomi, ṣé kò ní mọ̀? Because he said it.
Téèyàn bá bọ́ra sí òwò, kó fi ẹpọ̀n, kó la ẹpọ̀n mọ́lẹ̀, kó dẹ̀ fi ṣépè pé ìwọ ń sọ wípé èmi lèmi ní kí nọ́ọ̀sì lọ, tí èmi ò dẹ̀ sọ bẹ́ẹ̀, ṣé kò ní lọ síbi tí, ṣé arrow of that curse kò ní lọ síbi tó yẹ kó lọ? That is, people are very wicked and we have some witches and wizards lórí justice yìí.
Jọ ẹ lè Jẹ́ ká power tap, kí ló dé? Ẹ jẹ́ power tap now.
Nǹkan burúkú. Nǹkan burúkú. And this baba was not even referring to anybody. Kí ló dé tẹ́ fi ń robi ròyàn? Kí ló dé tẹ́ fi ń fabricate fallacy? Nǹkan tẹ́ẹ̀rí, ẹ̀ sọ pé ẹ̀ rí, ẹ̀ sọ pé ẹ̀ rí, and you are still saying that ẹ ní lọ ní UK, bàbá lè pa ọmọ ẹ̀. So what are you saying invariably? What? So téèyàn bá wá fi bínú, ìbíwọ náà ṣe sọ pé ṣèbó sọ pé o mọ̀ ká ṣe, ṣèbó sọ pé o mọ̀ ọ̀rọ̀ pamọ́yàn ni, ẹ ó yá, jẹ́ kémi náà wá fi èpè lélẹ̀ kí n bọ́ra sí òhò fún ẹ, because people are wicked. Àwọn èèyàn wicked. You just want this man to be down by all means, because ó nìkan, kò sẹ́ni tó máa wà lẹ́gbẹ̀ẹ́ tó máa ní à ẹ̀ daddy ẹ̀ kínní kan àbí family kan àbí kínní kan. Òkè tí ò bá lè lọ police station, èmi tí mo jẹ́ gẹ́gẹ́ bí family ẹ̀ jẹ́ ń lọ on his behalf. Nobody. This man is the only one going to everywhere, going to everywhere. Mo gbọ́ lánàá tí òpònú kan tó ń sọ wípé bàbá Mohbad, ó yẹ kó lọ lo oṣù kan ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, kó lọ gba hòtẹ́ẹ̀ ní Àbújá, kó lọ sun oṣù kan níbẹ̀, kó ṣáà máa lọ síbẹ̀, kó ṣáà wà ńbẹ̀. Ẹ òkúkú níṣẹ́ ò lábọ̀, kò sí nǹkan. Ṣé o fẹ́ máa ṣiṣẹ́ ni? Ẹ o fẹ́ máa ṣiṣẹ́? Ìwọ lọ́mọ ẹ̀kú, ṣé o fẹ́ sọ fún mi pé o fẹ́ máa ṣiṣẹ́ ni? Iṣẹ́ wo ló ń ṣe tó ń wá justice? Ṣé nǹkan yẹn dáa? Tí bàbá yóò bá ṣiṣẹ́ kó rówó jẹun, ẹ̀ sọ pé kò ṣiṣẹ́. How old are you? Ọmọ ọdún mélòó ni? Kò ṣiṣẹ́, kò ṣàbọ̀, ó ń beg kiri, ó ń tọrọ owó káàkiri. Tí kò bá tí ì tó, tí ò bá sí tí ì sí pé bóyá kí bàbá máa bọ̀, kí àbẹ̀rẹ̀kẹ̀tẹ̀ invite bàbá, ṣé bàbá ṣàdé kó ẹrù sọ́kọ̀? Àbí ńgbà tó bá ní coroner, every Friday náà pé coroner ń sìn, tí ó bá ṣe pé bóyá event kan ó máa take over ní one Friday, ní ṣé Friday tá wà yìí, ó ní wọn ò ní fi ṣe coroner. Every Friday ní coroner. Òpònú kan ó wá ṣe bí adití pé kò mọ̀ pé every Friday, ó ní kí bàbá kó ẹrù sọ́kọ̀ kó gba Àbújá lọ. Tí bàbá bá wá gba Àbújá lọ, wọ́n á tún jókòó, wọ́n á ní ẹ ṣèbó mọ̀ pé coroner, wọ́n fẹ́ ṣe coroner, ṣé kò yẹ kó jókòó ni? Kò á ti sọ bẹ́ẹ̀, kò fẹ́ justice ni, òun ló pa ọmọ ẹ, kò ló ṣe. Ah, people are wicked.
Sister Comfy, mo understand the point yín. Ṣe rí bó wọ́n dàbí pé wọ́n ń drag, wọ́n ń ṣe kíní kan. Opinion kálukú, èmi sọ pọ́tọ̀ọ̀tọ̀ ni.
Bíntín.
Nǹkan tí
Bíntín, let me tell you, let me tell nípa opinion yìí, at times your opinion is not right. At times people's opinion are not accepted. I am entitled to my opinion. At times I'm not entitled to it. There are some opinions you chip out that is not welcomed. People are not always entitled to certain opinions.
Sister Comfy, ẹ má
Bíntín, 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 ẹni sùúrù. Ibi tẹ́ ń sọ̀rọ̀ lọ ti yé mi. Sẹ́rí gbogbo wa, àfẹn tí ò bá fẹ́ lò, kò sẹ́ni tọ́lọ̀ ò fún ní brain. Don't think pé àwọn èèyàn máa ní pé bóyá à ń lo platform yín láti defend bàbá. No, we are not here to defend bàbá. Ìkan tó kàn yé mi ni pé a bá máa sọ ọ̀rọ̀ gan, ẹ jẹ́ kó máa jẹ́ òdodo ọ̀rọ̀. Platform kan 3 days ago, wọ́n ní lọ́ọ̀yà Mohbad ní òun bẹ bàbá pé kí bàbá má lọ sin Mohbad lálẹ́jọ́ ẹ̀, pé bàbá ní dandan òun gbọ́rọ̀ sin Mohbad. Bàbá claim pé àwọn lọ sí police station, àwọn lọ sí mortuary, and bàbá mention àwọn tó jọ lọ síbẹ̀ yẹn. Wọ́n mention àwọn tó jọ lọ sí police station, wọ́n mention àwọn tó jọ, which include Wùmí. And gbogbo wa la mọ̀ pé the way bí Wùmí ṣe hate bàbá, the way bí Wùmí yẹn ṣe hate bàbá, Wùmí rí bàbá as pé number one enemy. So anything tó bá máa fi nail bàbá, mo fẹ́ ọlọ́ba mi sẹlẹ́rì, Wùmí will be looking for every opportunity to nail the man. Bàbá dẹ̀ sọ pé Wùmí wà náà táwọn jọ lọ sí police station, ó wà náà táwọn jọ lọ sí mortuary. Even gan, Mohbad wájú mortuary yẹn ló sùn mọ́jú. Ẹni tó so ẹni tó bá ń rú lójú.
Ẹ jọ̀ọ́ mà.
Kán jẹ́ káwọn lọ sí Ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ jọ̀ọ́, ẹ hold on, ẹ máa sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Bíntín-Láyé, kí ló dé tó mute? Kí ló dé tẹ mute mi?
Ẹ jẹ́ kí n land, ẹ jọ̀ọ́.
Ṣé ẹ rí tí Mr.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n land.
Easy nǹkan fún mọ́mí Comfy ni?
Ẹni tó bá rú lójú
Why tó jẹ́ pé mi nìkan ló mú lẹ mute?
ẹ má ẹ ní sùúrù, ẹ má dá àwọn wèrè yẹn lóhùn.
Ṣé ẹ rí tí Mr. Easy kọ fún mọ́mí Comfy
Mo ti rí comment, ẹ má dá àwọn wèrè yẹn lóhùn, ẹ má dá àwọn wèrè yẹn lóhùn. Ṣe kí ló ẹ you are not àwọn, we are not for that. Àwọn wèrè tó bá ń kọ rubbish ní comment section, ẹ má máa dá wọn lóhùn mọ́.
Ẹ má jẹ́ ká drag
Ó ṣe gbogbo ajá tó máa ń gbó
Jerry justice tèmi
gbogbo ajá báyìí, irú àwọn ajá báyìí.
Justice tèmi mi tèmi ń ṣe lórí platform mi, mi ò support anybody. Mi ò support baba Mohbad, mi ò support mama Mohbad, mi ò support anybody and mi ò support any host.
So ẹ jẹ́ kí n parí nǹkan, ẹ jẹ́ kí n conclude, ẹ jọ̀ọ́.
Jọ ṣáà lè sọ̀rọ̀. Ẹ jọ ṣáà lè sọ̀rọ̀.
Elédùmarè, sorry, hold on.
Bàbá dẹ̀ ní pé ẹni tó bá rú lójú, date ìjọ tí Mohbad tó ṣẹlẹ̀, which is on the 12th, kán lọ sí mọ́ṣúárì Ìkòròdú, they should ask for CCTV tó jẹ́ ìjọ yẹn, ó máa rí àwọn, ó máa gbé gbogbo àwọn táwọn lọ síbẹ̀ yẹn. Now some of people are coming out pé bàbá tó ń parọ́ lórí yẹn ni. Tí bàbá bá ń parọ́ lórí yẹn, báwo ni Wùmí ò ṣe ti jáde láti jọ ìjọ ẹ̀ kó dì kó jáde kó ní à irọ́ ni bàbá ọkọ mi ń pa ò, èmi àti wọn ò lọ sí police station o, èmi àti wọn ò lọ sí mọ́ṣúárì kankan o. So gbogbo nǹkan tí a bá ń ṣe, ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. That's the fact. Èmi ò, I'm not, mi ò wá láti wá bẹ́ anybody jà, mi dẹ̀ ready láti máa no, I'm not here to defend, but bọ́rọ̀ bá ṣe rí, ẹ jẹ́ ká máa sọ. Even if you hate the person, bí mi ṣe ní mo lè I can say it anywhere, I'm not in support of Yomi, but mi lè ever wá láti wá jáde wá láti wá condemn sẹ́ ìkan tó believe lé lórí ló ń ṣe. Ìkan tẹ́mi believe lé lérí ni mò ń support, and wọ́n kan ò lè jáde wá kó ní orí mi page kan mò ń no, I'm not for that. Bí justice ṣe máa jáde là ń wá. Anything tá a bá ṣe láyé, ká máa fìbẹ̀rẹ̀ Ọlọ́run ṣe. That's a fact. Ẹni yọ Wùmí ní tóun bá jáde, tóun bá sọ̀rọ̀ bàbá ọkọ òun, àwọn èèyàn máa lẹ́ ló kò pa Wùmí, tó yẹ pé tó bá ní ẹni nǹkan tó lọ opportunity láti pa àbá yẹn gan máa pa. Kò ṣe jáde kó wá sọ kínní ẹ̀ láti jọjọ. Gbogbo interview tó ti lọ sọ, kò rí sọ. Gbogbo interview tí Yomi ti lọ sọ, tó ti lọ àti Wùmí ti ń ṣe, kò rí nǹkan tí ó máa sọ tàbí máa lẹ bàbá Mohbad ló kò pa, kò rí sọ. And 3 days ago, ẹ̀yìn kan lẹ̀ tún jáde, ẹ̀ tún sọ pé ẹ Wùmí ní tóun bá jáde sáàmù nǹkan tí Wùmí rí ni. Mo idea Wùmí kó jáde, nǹkan tó bá ní lọ́wọ́ tó tá a lè fi lẹ bàbá Mohbad pa lókò pa, kó wá sọ. So that's what I want to say for now.
Tó mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà bí o. Mo kọ́kọ́ mi o, mo kí everybody.
Elédùmarè.
Ah, ó ga.
Elédùmarè.
Ẹ káàárọ̀ sà, ẹ káàárọ̀.
Elédùmarè. Ẹ jọ̀ọ́, Kẹ́ tó sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ Mr. Arise, bóyá aráàsì dẹ̀ ni. Hello sir, ṣé ẹ ń gbọ́ mi sir?
Mo ń gbọ́ yín sir, mo ń gbọ́ yín.
Ẹ ṣé, mo dúpẹ́. Question kan tèmi fẹ́ bí yín lélẹ̀. Daddy Mohbad láti 15, 17 months ago. Wáyà tó jẹ́ wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni wọ́n jáde síta tán sọ wípé ìjọ Monday ni Mohbad kú, dẹ̀ wọ́n dẹ̀
Ok. Sẹ́rí, mo ti sọ̀rọ̀ yẹn tẹ́lẹ̀ and then màá tún repeat. Sẹ́rí, bí ojúmọ́ tí ń mọ́ ni òye ń jáde sí i. Fact nìyẹn. Mi kì í ṣe PA sí bàbá, ṣẹ́ ń gbọ́ mi? But I can say categorically pé bàbá tó sọ.
Mr. Arise, Mr. Arise, ẹ jọ̀ọ́, kẹ́ tó sọ̀rọ̀.
Ok.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ sọ fáwọn èèyàn kan power tap. Mi ò bẹ̀bẹ̀ ìgbé kínní o, káwọn èèyàn power tap.
Ẹ jọ, ẹ Power tap, ẹ jọ̀ọ́, kí life yìí kán lè má bring ẹ̀dá. Ẹjọ́ tó lọ comment section, ẹ jọ̀ọ́, bá power tap, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ jọ̀ọ́.
Ẹ kán power tap.
Fact tí
Bá a send gift sí ẹ dúró ná, ẹ jọ̀ọ́, bá a send gift sórí sí host because gift gan, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
host, ẹ jọ̀ọ́, òótọ́ ni. Ẹ jọ̀ọ́, ẹ bá múnú host dùn, ẹ jọ̀ọ́.
Gift gan, ó máa ń jẹ́ kí ó máa ń boost life ni. Gift ó máa ń boost life. Ṣó ti ẹ jọ gift please and power tapping, ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, ẹ bá dúró tì ní, ẹ jọ̀ọ́.
So mo tún máa like àti mo máa like àti dá ẹni yẹn lóhùn again.
Àwa èmi ò Ẹ èmi ò ní di gift, àwọn kan wà tá à ní di gift, àmọ́ ẹjọ́ ẹ bá fún host ní gift, ẹjọ́ tó lọ. Ẹ àgbà ìkàsẹ́ ń gbọ́ mi sà?
Mo ń gbọ́ yín sà.
Bàbá tí ò sọ on the level látijọ́ ìjọ yìí, só ti yé, ó ní reason. And then èmi fẹ́ kí kinní kan yé yín, mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan sẹ́rí tí evidences bá jáde lẹ máa understand the reason tí bàbá fi sọ pé on the 11. And then mo fẹ́ kẹ́ ẹ believe kinní kan, ṣé ẹ mọ̀ pé toxicology and autopsy ti jáde and date will be included? Ọlá pé wọ́n ti rí chance àti lọ kà á ni mi ì sọ pé bẹ́ẹ̀ ni bàbá ti rí i, but for bàbá to come out tán fi lọ ṣe nǹkan tán ṣe yẹn, concrete evidence kan ti wà lọ́wọ́ bàbá.
Ẹ ó dọ̀, ẹ ó dọ̀ níbi tẹ́ sọ̀rọ̀ dé yẹn.
Ok.
Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ṣé ẹ máa dúró èpè tí mo ti tán ti gbé mi ṣẹ́ lórí ọ̀rọ̀ bàbá Mohbad?
Bí ti báwo?
Nígbà tí mò ń support bàbá Mohbad.
Àwọn wo ló ń gbé yín ṣépè sà?
Ìgbà wo lẹ́yìn join Justice for Mohbad yìí?
Ìgbà wo lèmi jẹ́ justice for Mohbad? Ó ti àjọ bẹ̀rẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
And I can say it anywhere, bẹ́ẹ̀ ni.
Àjọ bẹ̀rẹ̀ ni.
Nígbà tí ẹ jẹ́ kí ẹ jẹ́ ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ hold on. Ẹ hold on sir.
Mi ní waste time. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Ẹ hold on. Ẹ hold on. Ẹ hold on.
Kẹ́ ẹ lè mọ̀ pé àjọ bẹ̀rẹ̀, mo fẹ́ sọ, mo fẹ́ fún yín ní kankan ni.
Ẹ hold on. Ẹ hold on, ẹ má tí ì fún mi lẹ́ni. Orúkọ tẹ́ ẹ̀ ń rí iṣẹ́ ti come across ẹ̀ rí?
Ṣé àgbà ìkà? No, I've never never even come across it.
Oh,
Yeah, that's the fact. That's the fact.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on.
Àgbà ìkà.
Ẹ ní sùúrù.
Ẹ hold Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹni ìbá yín jà, ẹ hold on.
Ẹ ní sùúrù. Ó yá, ó yá, ó yá.
Host.
Yes, sir.
Orúkọ tó wà lókè ẹ ti mọ̀ lórí Justice for Mohbad sì ti tó gbà o.
Bí 18 months ago.
Elédùmarè, ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ yín ẹ ti mọ̀, ó ti tó gbà o.
Ah, ìdán tèrè àjọ bẹ̀rẹ̀ justice mà ni.
Ẹ wò ó, èmi mo tún máa ń lo aago.
No, it is not Sakuma o. That is not Sakuma o.
Tẹ́ ẹ bá tẹ́ ẹ bá bú bàbá Mohbad, máa ṣépè fún yín, màá tún laago lé yín lórí.
Kí lórúkọ àgbà ìkà kan tó change?
By sense, by sense.
Mr. Vincent
Bí tí ẹ má sọ ẹni tó sọ pé àwọn ti wà pẹ̀lú wa tipẹ́, ká tún béèrè lọ́wọ́ wọn pé orúkọ wo làgbà ìkà ń jẹ́ kán tó change.
I'm not saying ẹ ní sùúrù, ẹ má sì mí gbọ́.
Ẹ jẹ́ sọ ọkọ fún ẹ̀gbọ́n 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 ẹ hold on.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ hold on.
Wọ́n lè má mọ̀ wò.
Ẹ hold on.
Mi ì máa àgbà ìkà because èmi àtàgbà ìkà ò pàdé ní platform rí.
Ẹ jẹ́ ẹ jẹ́ sọ kankan.
Mi ì wá sí péjì Bíntín rí, mo dẹ̀ sọ
Ẹ jẹ́ sọ kankan
Wọ́n pààrọ̀ orúkọ but Elédùmarè.
reason nísìnyí. Bíntín, kí la fi bẹ̀rẹ̀?
Ẹ jẹ́ sọ kankan fún yín, ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, mo kàn múra mi wá bí example fún yín ni, mi ò bá yín jà. Ṣé ẹ rí àwọn tí wọ́n ń da gbogbo ọ̀rọ̀ ìrú, àwọn tó jẹ́ wípé wọ́n ṣẹ̀ join, àwọn ló ń da gbogbo kìíní ìrú. Ṣé ẹ get the point?
How, Mr. Vincent, how?
Màá sọ gbogbo ẹ̀ fún yín nísìn. Ṣe rí ní ìbẹ̀rẹ̀ tó jẹ́ kí gbogbo wa join Justice for Mohbad kó tó di
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré chip in answer kan to your question?
Ẹ má ẹ má tí sọ ẹ má tí sọ̀rọ̀ mà.
No, question tá ẹ béèrè, question tá ẹ béèrè náà fẹ́ da yín lóhùn.
Question tẹ bẹ́ẹ̀, even gan ẹ ti ya ọ̀rọ̀ lọ síbòmí.
Ṣe rí ìdí tí bàbá Mohbad tó fi sọ wípé tó ṣe jẹ́ pé bóyá nísìn tẹ bá ní pé wọ́n já ṣe mọ̀ pé kì í ṣe pé bóyá wọ́n jáde lórí live wọn tó wá confess pé
Ní newspaper ló ti jáde.
Inú newspaper lẹ ti gbọ́. Now, tó bá yẹ pé lóòótọ́ pé bàbá Mohbad ó sọ wípé on the 11th, there are so many things to be considered for him to say that. Number one, for him, I mean for you to say pé bóyá bàbá Mohbad confess 11. Number one, nígbà tí ọ̀rọ̀ ẹ̀ ṣẹlẹ̀, bàbá Mohbad was not there. Wọ́n report ọ̀rọ̀ yẹn fún bàbá Mohbad pé ó kú ní the 12th. Okay, bàbá Mohbad dẹ̀ sọ pé okay, on the 12th. Now, títí títí di àsìkò tí bàbá mo tí publication yẹn jáde, there are so many confession wípé on the 11th ni ìyá Mohbad àti bàbá àti Zoro. In fact, Darosha ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀ nígbà tó lọ sí coroner inquest, ó sọ bó ti ṣe perambulate round, bó ti ṣe ẹni sùúrù Ẹni sùúrù náà, Bó ti ṣe parabulate round that Monday tó fi sọ yẹn, the way tó ṣe sọ, ó ti show wípé on the 11th ni.
Àti confirm.
And besides, ṣẹ́yìn mọ̀rú nǹkan tí bàbá Mohbad tán ti gbé fún bàbá Mohbad nísìnyí tó ti wà lọ́wọ́ wọn?
Ẹ hold on, ẹ hold on, Àǹtí Kọfí.
Ṣé rí bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ àgbà ìka yìí kò ní jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀, ó máa gbà mọ́ yín lẹ́nu ni. I know him very very well. Àwọn question tí ò dẹ̀ ní meaning ló máa béèrè.
Òun ọ̀lẹ́ ẹ tẹ̀ lè convince mi Ẹ you cannot even convince
So àwọn question tó bẹ́ẹ̀ náà tó bọ̀ kó mo ti pàdé ẹ̀ lórí Paparano the other time tẹ́ ẹ̀ ń
Bí tí àwọn wo ló gbé wọlé yìí?
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní ẹ ní sùúrù, ẹ ní sùúrù,
béèrè àwọn question kan lọ́wọ́ Paparano lọ́jọ́ tẹ́ pé mi ni mo put ẹ̀ down fún ẹ.
Prince Prince
ẹ ní
Kò ní jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀.
Prince ẹni Prince ẹni sùúrù náà.
ẹ ní ẹ jọ̀ọ́, ẹ ní
Prince ẹni sùúrù, ẹ mute.
Mo ti mọ̀ ti pẹ́, àgbà ìka ẹ kò ní jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀.
ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ó náà pé lórí ẹbí àwọn alọ́ba family lélẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ má attack anybody, ẹ jọ̀ọ́ nítorí
Ṣé mo lè máa continue ọ̀rọ̀ mi lọ? Àǹtí Kọfí,
Mi ò attack ẹ̀, nǹkan
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò fẹ́
mo mọ̀
tó ń bí mò ń
drag
pé àjọ bẹ̀rẹ̀ láti èmi
sọ fún yín.
Prince, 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 ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mi ò fẹ́ ká attack anybody.
mọ̀ pé àjọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀.
Ṣó ti rí fọ́tò mi bẹ́ẹ̀?
Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Not a fake profile. Ìwọ ló ń àgbà ìka tó ń lò yẹn kò ní mí rárá. Owó lọ gbójú ẹ jáde, ojú tèmi mò ń gbé jáde.
Prince Prince
Kí ló dé Ṣé ẹ̀dẹ̀
Orúkọ
Prince ẹni sùúrù.
fẹ́ jà ni? Ah, ah, kí ló ṣẹlẹ̀? Ah, Adé Àjàbí.
Kì í ṣe gbogbo èèyàn lèèyàn máa fún lésì.
Ah.
I don't need to answer him. So Àǹtí Kọfí, èmi ti mọ̀ yín, mo mọ̀ pé àjọ bẹ̀rẹ̀ láti day one ni. Mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín nísìn. Ẹ má purọ́ o. Ìjọ́ wo lẹ mọ̀ pé Mohbad kú? Àǹtí Kọfí.
Àǹtí Kọfí.
Ẹ ní sùúrù. Ṣe rí tẹ́ bá ti bè tí mi bá ti tètè dá kẹrí pé mi ò available at that moment.
Okay.
Èmi ò, to me, I am convinced wípé 11th ni, even though I was not in that house, but
God bless you. Màá dẹ̀ fún
but ẹni sùúrù, vice, ẹni sùúrù, ẹni sùúrù. Ẹ ṣẹ́rí, God bless you tẹ́sán yẹn. I know God will bless me, thank you for that. Now, ṣe mọ̀ pé I am not part of their family. Wọn ò lè ever sọ pé kémi mú evidence wá. Wọn ò lè, they cannot hold me accountable. Baba Mohbad, if he should confess what he doesn't have proof of, he will be held responsible, that he should provide his proof.
Ṣé ẹ mọ̀? Kò lè tó báyìí. Ẹni sùúrù.
No, mo mọ̀ pé fẹ́ relate mọ́ bàbá Mohbad ni.
Mi relate anything.
He will be he will be held accountable.
Mi Mi relate mọ́ anything.
Ẹ̀hẹ́n, wọ́n máa ní kó mú evidence wá, and if he doesn't have anything, he will be charged.
Èmi l'evidence tí màá fún yín. Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní ìyá Mohbad grant interview tó dẹ̀ sọ wípé ìjọ Monday tí ọmọ òun kú yẹn, ó wà clearing, everybody ló mọ̀. Bàbá Mohbad lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Nígbà tí wọ́n lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹnìkan pè wọlé. Ẹni yẹn ní ló béèrè question, wọ́n ní kó máa béèrè question. Ó sọ wípé ìyá Mohbad ní pé ìjọ Monday ni Mohbad kú. Bàbá Mohbad sọ wípé wọn pé ìyá Mohbad ò mọ nǹkan tó ń sọ ni. Ṣé ẹ rí, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Ṣé ẹ rí, òótọ́ ọ̀rọ̀ ló máa gbórílẹ̀-èdè lékè. Ṣé ń get mi? Ṣé ẹ rí, téèyàn bá ṣe nǹkan tí ò dáa, àbí kò yé yín, ẹ jẹ́ ká bá wí pé tẹ́ni ṣe yìí ò dáa. Ṣé rí, bàbá Mohbad ò sí ńbẹ̀ nígbà tí Mohbad kú, but a lot of things ni wọ́n fọwọ́ bò tó ti yé yín nìsín, tó dẹ̀ affect justice yìí.
Ẹ bí kíni o, bí kíni bàbá Mohbad ń fọwọ́ bò?
Number one, tí bàbá Mohbad bá sọ wípé láti day one tó ti mọ̀ ẹ́ pé jọ Monday ni ọmọ àwọn kú, kí wọ́n máa tẹ ẹnu mọ́ Monday ni ọmọ mi kú.
Ẹ. Báwo ni bàbá ṣe fẹ́ mọ̀ pé Monday ló kú láti ilẹ̀ ìgbà tán pé bàbá Tuesday?
Báwo ó yẹ
Ṣé ẹ mọ̀ kí ló ẹni sùúrù, ṣé ìyá Mohbad débẹ̀ kú bàbá àbí kò débẹ̀ kú? So gbọ́ news yẹn before bàbá mi.
Ẹni sùúrù.
Ẹni sùúrù, Àgbàìkà, I don't know where you are heading to. You say you were once one hard fans of Baba. Where did you belong right now? Please let the people know, because I don't understand where you are heading to.
Àríṣe Àríṣe, Àríṣe, ẹni sùúrù.
It's not possible kí bàbá wa sọ nǹkan tí ó mọ̀ ní public tó lè rán bàbá lẹ́wọ̀n.
Àríṣe Àríṣe Àríṣe, ẹni sùúrù. Àríṣe, ẹni sùúrù. Ẹ báṣẹ̀sì ní kí bàbá sọ pé from pé 11th ni from day one. Ṣé ẹ mọ̀ pé after 2 weeks or going to 2 weeks tí Mohbad kú, Òun ni ìyá Mohbad ṣẹ̀ṣẹ̀ jáde tó ṣẹ̀ṣẹ̀ sọ pé 11th. Ẹ wá sọ pé from day one kí bàbá Mohbad sọ pé 11. Mo ní ṣe mọ̀ wípé
Ìyá Mohbad tó sọ pé on the level gan, òun náà padà tún jáde pé òun ṣe mistake ni.
ṣe mọ̀ wípé Ó debunk ẹ̀.
Ló dé sọ̀rọ̀ báyìí náà.
No, no, ẹja tèyín tẹ̀kọ́ ẹni from day one.
Ẹ jẹ́ ká ní sùúrù.
Blessing tó pe bàbá ń kọ́?
Ẹni from day one, ṣẹ́yìn ẹ̀yin mọ the actual something tí Blessing sọ fún bàbá?
Blessing tó pe bàbá ń kọ́?
No, ṣé ẹ mọ communication àwọn méjèèjì? Were you there?
Ṣe rí nǹkan tèmi máa sọ fún, ṣe rí tèmi máa sọ fún.
Báwo wá ni bàbá ṣe later find out pé 11th lọmọ òun?
Bisense.
Ẹ mọ tèmi máa sọ fún gbogbo wa.
I have told you. I said you don't know what Baba has now.
Ẹ jẹ́ kí evidence jáde náà. Ẹ máa later, ẹ máa mọ reason tí bàbá fi sọ.
You don't know what he has now.
Ẹ wò ó.
You will know now.
Nǹkan tẹ́mi ṣáà
For bàbá to come out láti wá sọ̀rọ̀, bàbá ti ní evidence lọ́wọ́ ni.
Ẹja calm, ẹja calm down.
Ẹ jẹ́ káwa náà sọ̀rọ̀. Ṣé ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé this is a public space, you cannot gag. Mi ò fẹ́ sọ pé bóyá àwọn kan, ẹ̀yin tẹ́ bá ṣẹ̀ sọ pé ẹ like bàbá Mohbad, ẹ gbé sórí ẹ̀ṣẹ̀ kan, I don't care. The thing is that you cannot gag the mouth of the public pé nǹkan tó máa sọ lélẹ̀, kẹ́ máa attack àwọn èèyàn, kẹ́ máa gbé àwọn family yín ṣépè, kẹ́ rò pé ẹ̀ ń gbá àwọn èèyàn ṣépè. You cannot decide for anybody.
Ta ló ẹni sùúrù, where are you heading to?
Pé No, arise.
Abeg.
Sorry, sorry. Bíntín Bíntín ṣàwà ń bíbá
Prudence, where are you heading to?
So if we are ẹ ní tẹ̀lé ẹ ní tẹ̀lé ẹ ní tẹ̀lé bàbá Mohbad lọ́pọ̀
ṣàwájà ń bí ni Bíntín. Ṣé o mọ̀ pé mi mo kọ́kọ́ tẹ sí? Ṣé o mọ̀ pé mi mo kọ́kọ́ tẹ sí?
Prudence, what are you talking about, please?
Bíntín, ṣé o mọ̀ pé àjọ ń fi ọ̀rọ̀ jómi tó ọ̀rọ̀ ní Bíntín?
Because you are talking like a fool now. What are you talking about?
Ṣàwájà ni.
No,
I don't understand you.
Ṣàwájà ń bí ni Bíntín.
Irọ́, ẹ̀ lè ja, ẹ̀ lè ja.
You are just wait, wait. À ń sọ̀rọ̀ bí báyé ní kálukú ń sọ opinion tiẹ̀. Why are you here talking like a fool?
Ẹ ṣáwọn míì náà dẹ̀ ní right àti sọ̀rọ̀ torí pé wọ́n dárúkọ yín
Ẹ ní sùúrù, ẹ ní
You cannot call.
Ẹja ní sùúrù, ẹjọ, ẹ ní sùúrù. One house, one house, one pastor, ẹjọ, ẹ ní sùúrù. Pastor, ẹjọ, ẹ ní sùúrù, ẹjọ sẹ ní sùúrù, ẹjọ sá, ẹjọ, mo fọlọ́run bàbẹ̀ wá, ẹjọ, ẹ má jẹ́ ká attack anybody. Ṣe rí èmi o, platform yìí o, mi ò support any host, mi ò dẹ̀ support anybody. Anybody tó bá fẹ́ wá bí, ẹjọ́ nítorí ọlọ́, ẹ má jẹ́ ká attack anybody. Say your own opinion. Ibi tẹ́ ẹ fi sí, mi ò fẹ́ mọ̀, ẹ kàn sọ nǹkan.
Ẹ àwọn ni wọn jẹ́ ká sọ̀rọ̀ báyìí torí wọn ẹni tó bá tiẹ̀ ṣe jọmọ́ ọ̀rọ̀ bàbá ọ̀n fẹ́ ká ló
Ẹ má
Prudent, ẹ jọ̀ọ́, ẹ hold on.
rárá.
Ẹ jọ̀ọ́, ẹ má insult anybody.
Beauty, bless you.
Àwọn ni wọn jẹ́ ká sọ̀rọ̀.
Amen.
You are throwing words, you are throwing you are throwing insult.
No, ẹ fẹ́ sọ̀rọ̀. Ẹ sọ pé
Ẹ jẹ́ káwa náà sọ̀rọ̀.
Ẹ náà gbé family wa ṣe, you cannot accept that.
You cannot
Nǹkan tá à ń ṣe bíbà kọ́, nǹkan tá à ń ṣe bíbà kọ́ nìyẹn.
Lè sọ pé kí n má sọ̀rọ̀ náà.
I don't give and give submission and give submission bíbá.
Ṣé máa tẹ̀lé bàbá lọ court ni?
You cannot come here, you cannot come here to attack us.
Ẹ ò lè sọ pé kí n má sọ nǹkan tí bá fẹ́ sọ náà.
No, you cannot attack. You talk, but you don't attack us. You don't.
Àní ẹ má attack anybody.
Ṣé mo ṣé bá mi béèrè, ṣé mo dárúkọ wọn ní mi dárúkọ wọn náà?
Ó yẹ, ẹ má bínú.
Nǹkan tèmi fẹ́ sọ ni wípé
Ó dà, ẹ má bínú.
Ṣé àwọn tí ò lọ́pọlọ ló ń bá sọ̀rọ̀ ni? Nǹkan tó sọ yóò right now.
nǹkan tèmi sọ ni wípé ṣe republic ni gbogbo wa ti pàdé ara wa àti bàbá Mohbad o.
Mr. Rice, ẹ ní sùúrù now. Mr. Rice, Mr. Rice.
Bí n ti ṣe kí torí èmi máa ń respect o, ṣé kí n dákẹ́ ni?
Ẹ sọ̀rọ̀, ó yẹ, ẹ sọ̀rọ̀, ẹ jọ, one by one.
Èmi sọ̀rọ̀, mo fẹ́ sáré bí tí àwọn ẹni yìí bá mi bí ní ó nìkan ti fẹ́ sọ, mo dẹ̀ máa drop.
Ó yẹ, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ ń tí ẹ sọ̀rọ̀.
Ẹ wo iṣẹ́ tí rí Ọlọ́run á kúkú dá gbogbo wa sí, ṣó ti yé yín? Àdẹ ní kú sórí ọ̀rọ̀ lọ́rọ̀. Nǹkan tèmi fẹ́ sọ nínú bíbá ni pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí bàbá Mohbad lọ́wọ́lọ́wọ́ kò lè ṣe kó má ṣẹlẹ̀ o. Ẹ jẹ́ ká lọ kọ̀ yẹn sílẹ̀. Ṣé mọ̀ pé gbogbo wa yìí la sọ pé abiyamọ ni bàbá yẹn? Táwọn kan bá wá ń jáde nísìn tó bá sọ wípé à bàbá ń ṣépè, torí lóòótọ́ èmi ò tí ì rí ibi tí bàbá ń ṣe, mo kàn ń gbọ́ wọn ní wọ́n pè ní kò lè ṣe kó má ṣẹlẹ̀. Àwọn kan máa jáde, wọ́n á bú bàbá yẹn gan, wọ́n á gbé ṣépè gan, wọ́n á sọ nǹkan tí ò sọ, wọ́n á tún sọ. Tí ó bá tún máa ṣẹlẹ̀ sí ìyá Mohbad náà, wọ́n á gbé ṣépè. Tó bá tún máa ṣẹlẹ̀ fún sí Wùnmí náà, wọ́n á gbé ṣépè. Ṣe ti rí bàbá Mohbad láti ilẹ̀ ni bàbá yìí ti stand pé òun wá justice fún ọmọ òun. Ẹ wo oríṣiríṣi nǹkan tó ta mọ́ ọ̀rọ̀ yẹn, tó sọ pé ogún ni bàbá fẹ́ gbà, ẹ bàbá ń ṣe pé kinní kan, àwọn kan ń sọ kinní kan. Irú nǹkan tó ń ṣẹlẹ̀ sí bàbá yẹn lọ́wọ́lọ́wọ́ sí táwọn kan ò dẹ̀ wá tẹ̀lé mọ́, ó máa happen bẹ́ẹ̀. Èmi dẹ̀ fẹ́ béèrè nǹkan kan nínú bíbà ẹ̀, bóyá tá bá lè rí ẹni tó lè dá mi lóhùn, mi ò mọ̀. Ṣé ó possible wípé kí wọ́n má ṣe ọ̀rọ̀ justice mọ́, kí bàbá yẹn fa gbogbo nǹkan lé Ọlọ́run lọ́wọ́? Mo béèrè ní omi ò mọ̀ o, because ibi tí justice yìí ń lọ sí kò sẹ́ni tó mọ̀, because èmi ò rò wípé wọ́n lè rí justice yẹn, because àìmọye nǹkan tí wọ́n ti fọwọ́ bò mọ́lẹ̀ tí ó jẹ́ kí àwọn agbófinró kí wọ́n bá wa dìde sí tí wọ́n ò dìde sí. Kí la wá fẹ́ máa sọ ní sí ọ̀rọ̀ 3 second kìíní kan ni? Ṣé ó possible kí bàbá yẹn fi fa gbogbo ẹ̀ Ọlọ́run lọ́wọ́?
Bàbá ò lè fa Bàbá ò lè fa gbogbo nǹkan lọ́lọ́run lọ́wọ́ torí ikú yẹn ò natural.
And this man is bent getting justice for his son.
But ìgbà tí wọn ò dẹ̀ wá fẹ́ fún wọn ò fẹ́ fún bàbá yìí ní justice mọ́ ńkọ́?
Anything tán bá máa pass through any Ọlọ́run máa ṣèyanu and God will do it.
Family Alọ́ba, wọ́n mọ kú tó pa Mohbad, wọ́n dẹ̀ fọwọ́ bo òótọ́, wọ́n fọwọ́ bò mọ́lẹ̀ tí ò jẹ́ ká.
Báwo náà ṣe fọwọ́ bo òótọ́? Ẹ bá wa ṣàlàyé ẹ̀.
Ìyá Mohbad jáde síta, ó níjọ́ Monday lọmọ òun kú. Ó tún jáde síta, ó tún sọ padà wípé kì í ṣe jọ́ Monday, pé ọjọ́ Tuesday ni. Lára ẹ̀ nìyẹn. Blessing ti pe bàbá Mohbad nígbà tí bàbá Mohbad ń lọ lọ́nà, lẹ́ni tó gbọ́ ìgbà tí bàbá Mohbad ń lọ lọ́nà, wọ́n lọ níjọ́ Tuesday yẹn, Prime Boy pe bàbá Mohbad pé ṣé ẹ ti gbọ́ wípé Mohbad ti kú? So gbogbo àwọn nǹkan yìí ni òótọ́ ọ̀rọ̀ tó wà ń bẹ̀ tí wọ́n ò sọ. Gbàtọ̀ dẹ̀ tí sọ yẹn kò jẹ́ ká rí justice.
Àgbàìkà. Àgbàìkà. Àgbàìkà, ṣé Monday náà pé bàbá Mohbad àbí Tuesday? Ṣé Monday náà pé bàbá Mohbad àbí Tuesday?
Brother. Ìjọ ìjọ Tuesday ni wọ́n pe bàbá Mohbad.
Àwọn méjì tán pé bàbá Mohbad.
Àgbà ìkà.
So why tẹ̀sán expect bàbá kó jáde láti gbà yẹn pé Monday ni Mohbad kú?
Àgbà ìkà, tẹ́ bá ti Àgbà ìkà, tẹ́ bá ti ń sọ wípé àwọn family Mohbad mọ nǹkan tó ṣe, ẹ máa bá wa specify ẹ̀, ẹ máa specify ẹ̀ wípé wọn family wo ò fẹ́ justice.
Ṣé bàbá Mohbad kì í ṣe family Mohbad ni?
Ẹ máa specify ẹ̀. Bàbá Mohbad ń fẹ́ justice. Bàbá Mohbad ó mọ̀ wọ́n sọ fún ẹ ní sùúrù.
Bàbá Mohbad nìkan ló fẹ́ justice lójú tèmi lójú tèmi.
Wọ́n sọ fún pé ọmọ ẹ̀ kú. Ṣó ní evidence fún bóyá nǹkan tó parí?
On Tuesday dẹ̀ náà pé evidence wo ló ní tó máa fi pé Monday?
Ṣó ní evidence fún? Ṣó ní fídíò fún tó máa fi sọ pé à lágbájá ni o, A ló
Àgbà hello, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
pa, B ló pa?
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, yẹ ẹ jọ̀ọ́, ẹ má bínú. Àgbà kàṣẹ́rí, tá a bá ń sọ̀rọ̀, ẹ má jẹ́ ká gbé nǹkan tá a rò ká wá sọ lórí platform. Ọ̀rọ̀ téèyàn máa ń rò ń gbà míì, ó lè má right. Ṣẹ́rí, tí èèyàn bá kú kalẹ̀, as a medical doctor, tó bá ṣẹ̀ kú, ó máa gan. Tó bá tó some hours, gígan yẹn máa reduce, kò ní gan púpọ̀. Tí èèyàn bá ti kú, tó bá ti kọjá bíi 12 hours, ẹ lè identify pé bóyá àná ló kú o àbí ní ló kú. Ṣe rí ọ̀rọ̀ tẹ́ ń fà ń ṣe is baseless, because baba Mohbad ò ń ṣe medical doctor tó máa identify pọ́mọ òun kò ń ṣe Tuesday ló kú àti Monday ló ti kú. Kò yé yín nǹkan tí mo sọ? Tí bàbá Mohbad tó rí ọmọ ẹ̀ lọ́jọ́ Tuesday yẹ, ṣe mọ̀ pé kò ń ṣàárọ̀, ó ti ń wọwọ́ rọ̀lẹ́ tó tó rí ọmọ ẹ̀. How will he know tó bá yàtọ̀ sí ọ̀rọ̀ tó bá gbọ́? How will he know and be able to be convinced pé ọmọ mi yìí ò kú lọ́jọ́ Tuesday o, Monday ló kú? Ẹ jẹ́ ká ṣọ́ra nǹkan tá a máa máa dish out. You understand what I'm saying? Ìrọ̀lẹ́ pátápátá mọ́wọ́ alẹ́ Tuesday lórí òkú ọmọ ẹ̀, kí ló wáá fẹ́ sọ pé Monday ló kú? Evidence tó gather jọ lẹ́yìn yẹ ló mú máì fi change padà pé ọjọ́ Monday lọmọ mi kú o, kò ń ṣe Tuesday. Ẹ jẹ́ ká ṣọ́ra nǹkan tá a máa dish out. That is what I just want to put in this matter. Thank you, everybody. Àgbàkà, and again, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ ṣe.
Ẹ jọ̀ọ́ ẹ again, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Kò ní bàjẹ́ fún bàbá yìí bọ́n ṣe ṣàlàyé.
Àgbà ìkà.
God bless you.
Àgbà ìkà.
God bless you, pastor.
Kò sẹ́rí tá a bá sọ̀rọ̀ lórí platform olùkà, ṣẹ́rí platform yìí, ó kó ẹranko mọ́ èèyàn gidi. Tó bá ti mọ̀ pé èèyàn gidi ni ẹ́, wùwà bí èèyàn gidi, máa fi rẹ̀ wọnú ẹranko.
Thank you.
You cannot call somebody on platform you are a fool, you are talking like a fool. It is absolute wrong.
Mo ní question fún yín sá o.
Nobody. Mo ń bọ̀ sà, ẹ bèrè question yín. Nobody tó ní right àti pé èèyàn kankan fool. Gbogbo wa, we are equal in the eyes of God. Tó bá mọ̀ pé èèyàn fool, èèyàn yẹ máa avoid yẹn ni. Wọ́n bá àgbà ìka yìí sọ̀rọ̀, máa kàn gùnkè, ó attack àgbà ìka. Ṣẹ́rí pé àgbà ìka yìí dákẹ́? He behave maturely. That is what you should do. Not by pé you are talking like a fool.
Kì í ṣe gbogbo ọ̀dẹ̀ lẹ máa dá lóhùn sá.
Thank you, thank you.
Kì í ṣe gbogbo ọ̀dẹ̀ lẹ máa dá lóhùn.
Please correct that because tó bá ka tẹ
Ah, pastor sir, pastor sir, Pastor sir.
Ẹ má pè ní Pastor. Ẹ fi pastor lẹ̀, mo kàn
Dákẹ́ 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 lómi sọ̀rọ̀.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ náà, ẹ jọ̀ọ́.
Ah.
So nǹkan tí máa sọ nìyẹn, ẹ jẹ́ kó béèrè question wọn.
Mo ní question fún sir. Mo rí bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ sir, mo dẹ̀ rí pé ẹ mature sir. Thank you very much, sir. This is my question, sir.
Yes, sir. Thank you.
Nígbà tí à ń wá ẹni tí ó pa Mohbad, ṣé ó yẹ kí ẹnìkan jáde síta lára family Alọ́ba kó sọ wípé lágbájá báyìí ò lè pa ọmọ mi? Ṣó right?
Kó sọ wípé kí ni, sir?
This, ẹ gbọ́ question mi dáadáa o. Èèyàn kú, ẹni tó kú yẹn, àmẹ́ni tó pa á.
Okay, sir.
Everybody ń dáhùn wípé a fẹ́ mẹni tó pa ẹni yìí.
Okay, sir. Yes, sir.
Ṣó wá dáa kẹ́nìkan wá jáde ní family ẹni tó kú yẹn kó sọ pé lágbájá báyìí kò lè pa ọmọ òun?
Yes, sir. Okay. You see, everybody brain ó yàtọ̀tọ̀. Ṣé rí gbogbo bá ṣe ń sọ̀rọ̀ ń bì? Ẹ ti rí ọ̀wọ̀n nǹkan tó jẹ́ pé bí wọ́n ṣe ń reason, mo ò dárúkọ o, mo ò dẹ̀ mọ olútọ̀hún, but ẹ rí pé ọ̀wọ̀n nǹkan bọ́ ṣe ń reason á máa kù díẹ̀ káàtó fún yín. Reason tó fi ń dì kù díẹ̀ káàtó fún yín òun ni wípé nítorí ẹ ní ìmọ̀ ju àwọn èèyàn yẹn lọ. Àwọn náà ò dẹ̀ jẹ̀bi ayé, wọn ò dẹ̀ jẹ̀bi ọ̀run, nítorí pé bí ìmọ̀ wọn ṣe gbé nìyẹn, bó ṣe gbé nìyẹn, kò yé yín. If anybody come out pé lágbájá báyìí ò lè pa ọmọ òun, bí ìmọ̀ ẹ ṣe mọ̀ sí ló fi mú kó jáde.
Because
Ṣé Yorùbá mi yé yín àbí kò yé yín?
Thank you, sir. Ó yé mi, sir.
Thank you.
Because wọ́n ń dárúkọ Súnmù àbí kí lorúkọ bọ̀bọ́ yẹn. Daddy Mohbad jáde síta, wọ́n sọ wípé Tómọ̀ yẹn ò mọ nǹkan kan nípa ikú Mohbad. Ṣe rí èmi á kàn rọ daddy Mohbad kán sọra wọn di ààtàn. Gbogbo nǹkan tó ní kálukú bá ń gbé wá, kán máa gbà mọ́ra, kán máa sọ ẹni, nítorí wípé wọn ò síbẹ̀ nígbà tí Mohbad kú. Olórí burúkú bàbá ló máa wà níbẹ̀ nígbà tá bá ń pa ọmọ ẹ̀ tí ò tiẹ̀ ní gbìyànjú tó ní. In as much tí wọn ò ti sí níbẹ̀ nígbà tí ọmọ wọn kú yẹn, tí wọ́n bá fi allegation kan anybody, kán má support anybody, kọ́ dára wà lórí ààyè wọn gẹ́gẹ́ wípé àwọn ń wá ẹni tó pa Mohbad. Ṣé ẹ ti get the point?
Ṣé mo lè dáhùn sí question yẹn?
Bẹ́ẹ̀ ni sà, ẹ lè dáhùn sí ma.
Now, bàbá sọ bẹ́ẹ̀ yẹn, ṣé ẹ mọ̀ pé ńgbà tí bàbá sọ̀rọ̀, bàbá dárúkọ àwọn tó bá sínú ilé, wọ́n dárúkọ àwọn tí wọ́n wà nínú ilé.
Nígbà wo?
Ok, bàbá dẹ̀ ẹ́ Nígbà tí bàbá ń sọ̀rọ̀.
Àwọn wo? Ṣé nígbà tí Mohbad kú?
Wọ́n Mo ní wípé bàbá dárúkọ àwọn tí wọ́n bá sínú ilé nígbà tí wọ́n débẹ̀.
Ṣé nígbà tí Ṣé nígbà tí Mohbad
Ṣé bàbá wà ń bẹ̀ nígbà tí bàbá tí Mohbad kú ni? Ṣé wọ́n wà? But ẹni sùúrù ni àwọn tí wọ́n bá sínú ilé ńgbà tán débẹ̀, wọ́n dẹ̀ rí i pé Zomo àti Mohbad wọn ò dẹ̀ jọ sí mọ́. So bàbá yìí, nígbà bàbá yìí, wọ́n dẹ̀ sọ pé Zomo ò sí ńbẹ̀, pé Zomo ò lè pa because wọn ò jọ ṣe, wọn ò dẹ̀ jọ sí, wọn ò jọ sí.
Wọn ò jọ sí mọ́ yẹn.
And this guy came out to say it. He came out to say it pé
Mr. Convi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sí question Mr.
Yes.
Bisens. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ sí question yẹn, Mr. Bisens, ẹ ní sùúrù.
Bíntíláyé, Bíntíláyé, ẹ ṣé gan tí ẹ gbà mí láàyè ní orí platform yín.
Yes, sir.
Thank you so much. Mo kí
Ó yá, ẹ wá ní sùúrù, ẹ jẹ́ kí n dáhùn question yín. Mo mọ̀ pé ẹ drop mi, ẹ wá jẹ́ kí n dáhùn question tẹ́ béèrè yẹn. Tẹ́rí dragging tí wọ́n drag bàbá Mohbad lónìí, mo lè sọ yí pé púpọ̀ tó wà ń bẹ̀, ọwọ́ gbogbo host pátápátá ló ti wá. Ṣe get? Kí dẹ̀ ní reason ni wípé mo fẹ́ ní viewer, mo fẹ́ káwọn èèyàn máa gbọ́ mi, mo fẹ́ wà relevant. Ó jẹ́ ká máa parọ́ tí ò yẹ ká pa fáwọn èèyàn.
Confirm. Thank you. God bless you. Bíntíláyé, God bless you. Nǹkan tó ń da ọ̀pọ̀lọpọ̀ nǹkan rú nìyẹn. I want to be known lórí ọ̀rọ̀ yìí. Nǹkan tó ń da ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kan kò wá justice.
Ọlọ́run ọba ń gbọ́.
Ariwo ara ẹ̀ ló ń wá.
Pásítọ̀, ẹ jẹ́ kí Bíntì ṣàlàyé Ẹ jẹ́ kí Bíntín sọ̀rọ̀, ẹ jẹ́ kó sọ̀rọ̀ délẹ̀ sà.
Ẹ jẹ́ má bínú sà. Ṣe rí nípa Somo or no Somo, fúnra bàbá àti àbúrò Mohbad tán pè láwùjá inú sọ̀rọ̀ ẹ̀ fún mi tí àtẹ̀wá mọ̀ pọ́rọ̀ ó padà kàn nígbà tí bàbá dẹ̀ ti sọ pé ó ti kúrò pẹ̀lú Mohbad, ó ti kúrò lọ́dọ̀ Mohbad one years ago, which means bàbá no wọ́n mọ nǹkan tí wọ́n ń sọ. Again, nọ́mbà wa ní Somo ò sí ń bẹ̀, kì í ṣe pé wọ́n defend, wọ́n ń sọ ni wípé kò sí ń bẹ̀. Ok, nígbà tí wọ́n lélẹ̀, mo tún lọ bá bàbá yìí kódà sí ẹni nọ́mbà ẹ̀ lọ́wọ́ kátẹ̀ tán lè fi bá a sọ̀rọ̀. Wọ́n láwọn ò ní nọ́mbà ẹ̀. Ṣe bí host kan ló jáde tó sọ wípé òun bá a sọ̀rọ̀? Nígbà tó máa sọ wípé níbo ló ti bá mi sọ̀rọ̀, host yẹn tún yí pé òun bá a sọ̀rọ̀ through phone bàbá Mohbad. Tèmi dẹ̀ mọ̀ yí pé nígbà yẹn bàbá Mohbad go ní nọ́mbà Somo. Kí ló dé tà ń parọ́ fáwọn èèyàn nítorí pa fẹ́ wà relevant? Kí ló dé tà ń parọ́ fáwọn èèyàn nítorí pa fẹ́ wà relevant, nítorí nǹkan tá a jẹ tó máa tán? Gbogbo àwọn nǹkan yìí ó ń jẹ́ kí a máa lé bàbá yẹn sí dragging. Táwọn ẹlòmíì bá gbọ́n sí, wọ́n á sọ wípé àjẹ́ pé bàbá Mohbad ti bá Somo sọ̀rọ̀ lẹ́yìn inú jẹ́ kó máa ṣáìdì ẹ̀, wọ́n á tún máa drag bàbá yẹn. Nǹkan ẹyọ kan yẹn ó tún lè lead sí dragging. Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, Mr Bizens, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Bíntín, èmi fẹ́ sọ nǹkan.
All right.
Bíntín, nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ ni wípé
Mo kí everybody.
Àgbà ìka, ẹjọ́ sáà, fún mi one minute, ẹjọ́, ẹjọ́ sáà. Báwo ni orúkọ Zomo ṣe jáde sórí social media?
Ẹ níbi 3 seconds.
Dúróná. Dúróná, Bíntín, dúróná. Ìyàwó olóògbé Wùwọ́n Àṣànà ló dárúkọ Zomo. Kò dẹ̀ tún on kíní ló dẹ̀ ti sọ tí millions of people gbọ́. Ìdí nìyẹn tí àwọn èèyàn fi tan torchlight sí ọ̀dọ̀ Zomo náà. Tó bá wá sọ wípé òkè wọ́n ti fa orúkọ Zomo wọnú case yìí, kò ní jẹ́ bàbá lọ́ máa jáde. Wọ́n kàn lè sọ pé, "Ah, well," bó ṣe sọ nígbà tí Prime Boy, bàbá sọ pé, "Well, Prime Boy ò sí ń bẹ̀ bọ̀." Àwọn ò rò wípé bóyá, in fact, bàbá gan ò defend the Prime Boy tó bọ́ ṣe defend the Zomo yìí.
God bless you.
Ẹ wá fi lọ́ọ̀yà sílẹ̀, ẹ fi lọ́ọ̀yà sílẹ̀ àti Zomo kó lọ defend ara wọn.
Wọ́n ṣiṣẹ́ wọn.
Tí bàbá tó bá mélè jáde, tí bàbá ń sọ wípé rárá o, kinní kan o, àwọn ò lójú oorun ti torí pé wọ́n ti dárúkọ ẹ o, tí wọ́n mélè síta tí wọ́n ní pé rárá o, leave Zomo and his lawyer to go and defend himself. Bàbá ò sì ń bẹ̀ nígbà tí wọ́n yọ̀ǹkì Mohbad, nígbà tí wọ́n pa Mohbad, bàbá ò sì ń bẹ̀. So bàbá wà totally clueless nípa nǹkan tó ṣẹlẹ̀ nípa ọmọ wọn. Ṣebí nǹkan tó ń fẹ́ ká believe nìyẹn. Ẹ fi àwọn agbófinró sílẹ̀, ẹ fi lọ́yìn fún agbẹjọ́rò gan ni, ẹ fi Zomo àti agbẹjọ́rò ẹ̀ sílẹ̀ kí wọ́n lọ. Wùmí ṣé nígbà tí ṣé dúró ṣé tí Wùmí bá sọ ní court, tí Wùmí bá dúró níwájú adájọ́ wípé Zomo ó wà nínú fídíò nǹkan kan báyìí báyìí báyìí, ṣé bàbá Mohbad máa wá sọ wípé à Zomo sì ń bẹ̀ o, wọ́n á dẹ̀ jẹ́ kọ́rọ̀ ẹ lọ bẹ́ẹ̀? Àwọn èèyàn tó torchlight náà lọ sọ́dọ̀ Zomo ni now. Bàbá kọ́ ló máa jáde tó máa sọ fún wa wípé àwọn ò lójú oorun torí pé wọ́n ti dárúkọ Zomo, kíníkan kíníkan kíníkan. Tó bá yẹ pé Zomo náà, ó lè jẹ́ pé just one clue lòun náà máa fún yàn nípa case yìí. Ẹ fi Zomo sílẹ̀ àtàwọn lọ́yẹ̀ pé kí wọ́n lọ defend ẹ̀. Bàbá kọ́ ló máa jáde láti máa sọ fáwọn èèyàn wípé à Zomo sì ń bẹ̀ o, kíníkan kíníkan táwọn èèyàn ń sọ. Iṣẹ́ bàbá kọ́ nìyẹn, iṣẹ́ tí wọ́n kọ́ nìyẹn.
God bless you. God bless you.
Agbaika, ẹ jọ̀ọ́, jẹ́ kí n sáré come in. Good morning, good afternoon.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká power tap, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Good morning, good afternoon, everybody. Regarding to Somo issue, first and foremost, Mohbad, late Mohbad, ọmọ Alọ́ba, ó ní àwọn ọ̀rẹ́ tó pọ̀ gan. And Bintin, 2 weeks ago on your platform, you said to me, over 200 on your platform 2 weeks ago, that àbúrò Mohbad kan, nígbà tí ṣẹlẹ̀ Mohbad kọ́kọ́ ṣẹlẹ̀, ó pè ẹ́, ó sọ fún ẹ pé Somo, àbí bẹ́ẹ̀ kọ́?
Ẹ̀hẹ́, mo sì tún ti sọ ń bíbáyìí náà sí.
Hold on, hold on, please, hold on, please. The point tí mo fẹ́ fà jáde, gbogbo bí ọ̀rẹ́ Mohbad ṣe tó, tí wọ́n pọ̀ ní Kòròdú, tí wọ́n pọ̀ ní Island, kí ló dé tó jẹ́ pé Somo nìkan ni àbúrò Mohbad ló mention fún ẹ?
I'm not blaming you, but let's think pé kí ni reason tó fi jẹ́ pé Somo nìkan ló made mention orúkọ ẹ̀ fún ẹ. Let's leave that one.
Ṣé kí n dá yín lóhùn?
Hold on, please, hold on. Let's just leave that one.
Okay.
Kí gbogbo àwa tá à ń gbọ́ ká fúnra wa meditate, ká think, ká ponder on that statement. Leave that one.
Ẹ jẹ́ ká o.
Now, hold on, please. Orúkọ yẹn kò surface látìgbà tí ìṣẹ̀lẹ̀ Mohbad ti ṣẹlẹ̀, but in the last 17, 16 months, orúkọ yẹn pop up, and the first place tó ti pop up òun ni ní police station Zone 2 when Adura wrote a statement. Let me repeat myself. The name Somo pop up 2 months ago when Adura wrote a statement at Zone 2. Ẹ má jẹ́ ká ṣe mistake. Ní gbogbo ẹbí Alọ́ba, ẹnìkan wà tó dá wa lójú pé ó wà nínú ilé, òun ni àbúrò Mohbad, Àdúrà Alọ́ba Shadrach. Ó wà nínú ilé. And the question we need to ask ourselves is very simple. Kí ló dé tí Àdúrà tó kọ orúkọ Somo nínú statement ẹ̀ ní police station? Kò dárúkọ DJ Bami, kò dárúkọ Lifestyle, kò dárúkọ Darosha. Kí ni reason tó fi jẹ́ pé orúkọ Somo ló made mention? Let's ponder, let's reason.
Ṣé kí n dá yín lóhùn?
Hold on, please, hold on. I don't want you to dá mi lóhùn.
Bíntín Láyé, please jọ respond sí the first question tí
Mo kàn fẹ́ jẹ́, hold on, please.
Mo fẹ́ dáhùn ò jẹ́ kí wọ́n ní kí n má dáhùn ni.
Hold on, Hold on, hold on, hold on, hold on, hold on.
Oh, wàá dáhùn, wàá dáhùn.
Wàá sì dáhùn, but I want people to reasoning because me, I'm for justice for Mohbad and I'm not against any member of Mohbad or Wunmi. Now, Àdúrà kọ statement, ó indict Somo nínú statement ẹ̀. Kò pẹ́ kò jìnnà, Wùnmí tó jẹ́ ìyàwó olóògbé ó fò jáde lórí interview ní TV station, ó wá gbé orúkọ yẹn, ó gbé sáyé, ó ní a Somo. Then Yomi Fabiyi jáde, ó clarify ẹ̀. Yomi ti gbọ́ orúkọ ẹ̀ ní Zone 2 tẹ́lẹ̀, but kò jáde kó sọ fáráyé. Now, the question we need to ask ourselves, kí ló dé tí orúkọ yẹn pop up nínú statement Àdúrà? You understand me? Let's put that one aside because mo ti wà ní comment section tipẹ́. Now, regarding to 11th of September tí Joseph Aloba jáde tó kọ sínú national newspaper, tó tú under oath, ó sue affidavits. To me, I will give kudos to Joseph Aloba in that area because kò sí nínú ilé, Joseph Aloba ò sí nínú ilé. Nǹkan tó wá mú Joseph Aloba tó wá fi wá jáde pé on the 11 ni, ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀. Èmi expect ó yẹ kí àwọn ọlọ́pàá ti invite Joseph Aloba immediately. Ó sí nínú ilé now, how did you know? Kí Joseph Aloba wá sọ pé, ah, èèyàn báyìí ló sọ fún mi. Joseph Aloba ò ní di àfẹ́rí, èèyàn kan ló máa sọ fún Joseph Aloba with all the evidence to surface. And I have said this, tán bá ní ká máa tó sìn, majority is going to choose on the 11th, despite that the fact we don't have the evidence. But with the narration on social media in the last 18, 19 months, gbogbo wa mọ̀ pé no, on the 11th, because we talk about rigor mortis second stage. A mọ̀ pé Wùnmí ń parọ́, a mọ̀ pé àwọn tó wà nínú ilé ń parọ́. Nǹkan tó dẹ̀ fi mú Joseph Aloba tó sọ pé on the 11, a fẹ́ wá mọ ẹni tí nọ́ọ̀sì wá gún lábẹ́rẹ́ níjọ́ Tuesday, because nọ́ọ̀sì yẹn sọ pé ẹni yẹn bá òun sọ̀rọ̀, ó sọ pé ṣé wọ́n ni nọ́ọ̀sì? Èmi dẹ̀ ní belief pé òkú ò kì í sọ̀rọ̀.
Òkú ò gbúdọ̀ sọ̀rọ̀, èèwọ̀ ni.
Òkú ò kì í sọ̀rọ̀.
Èèwọ̀ òrìṣà.
Kẹ́rì, a dẹ̀ máa ń sọ kinní kan, a máa ń sọ kinní kan, tí a bá sọ pé à ń wá justice, we need to balance our justice.
Family yẹn justice máa jáde.
Kò sí bí wọ́n ṣe máa ṣe ọ̀rọ̀ yìí, Wùnmí ò ní jáde wá sọ òótọ́ fún wa. Àwọn tó wà nínú ilé yẹn ò ní jáde wá sọ òótọ́ fún wa. Blessing ò sí nínú ilé yẹn nígbà tí wọ́n pa àbúrò ẹ̀ náà.
Ṣe béèyàn kan ló máa pe Blessing? Ìyá Mohbad náà ò sí nínú ilé yẹn nígbà tí wọ́n pa Mohbad náà. Joseph Aloba ò sí nínú ilé yẹn, but ẹnìkan wà nínú family Aloba tó wà nínú ilé yẹn, Àdúrà. Kò wá sí bí wọ́n ṣe máa tàn mọ́lẹ̀ sí justice yìí tí wọ́n ní mention lórúkọ Àdúrà. Àdúrà jáde, ó sọ fún wa ní inquest ní last year pé anybody tí ó bá rí Mohbad ní 12 p.m. 11th of September, irọ́ ni ẹni yẹn pa on this planet. Now, tí bàbá wa bá fìdí ẹ̀ múlẹ̀ sẹ́ pé 11th lọ́mọ òun kú, ta ni nọ́ọ̀sì yẹn gún lábẹ́rẹ́ níjọ́ Tuesday?
Justice bá tán.
That is my own submission. And Sherry, this is what I want to say. It's very simple. Some people might not like it. Some people might not like it. You see, this justice that we are seeking for, we need to respect Mohbad. Mohbad is the victim here. We need to respect Mohbad. He has lost his life. And we should remember the guy is still lying in the morgue. Bí olúkálùkù tí nǹkan bá ṣẹlẹ̀ sí wọn, bí wọ́n ṣe máa ń comfort ara wọn. They are the grieving family. Ìyá Mohbad tẹ́rí tó ń ṣe pàtàpàtàpàtà yẹn, you might think that kò lost ọmọ, ó lost ọmọ. Blessing tẹ́ ẹ̀ wọ́n tó ṣe pàtàpàtà, Àdúrà, gbogbo wọn àtàlọ́ba, they all lost their beloved son. You can see them kọ́ máa jó, kọ́ máa rẹ́rìn. Do you think it's their joy? Eléyìí ò ń sọ̀rọ̀ ọmọ ológo. Even sef, kọ́mọ yẹn máa lógo. Kò sí anybody tó máa lost ẹni tó close mọ́ tínú ẹ̀ máa dùn. And this guy is not coming back. But I, Andy, I believe in resurrection. I believe he will come back because through his death, ó ti pay gbogbo sin ẹ̀. That is what I believe. And you see, don't do this, don't do this. Let's just leave it. Ibi tí bàbá bá ti ṣe dáadáa, me, Andy, I will say it. Ibi tó bá kù díẹ̀ káàtó sí, me, Andy, I will say it. Just like Prudence said.
But Andy, orí ẹ̀ bó ṣe, this is the first time.
Nígbà tí ọ̀rọ̀
Àbí Kọ́fí òdẹ̀jẹ̀ kan sọ̀rọ̀ tán. Ah, àṣejù ẹ ti pọ̀ báyìí.
Ní sùúrù, please. Please, I'm talking to Andy and he knows I'm interjecting him. Okay? Andy, this is the first time tó máa gbọ́ ẹ tó máa sọ̀rọ̀ bí eléyìí. This is the first time. I want to know the reason behind that.
And then, sorry, Mr. Andy, I have a question. I have a question. Please, please, I want to ask Mr. Andy, how did you know the content of Adura statement in Zone 2? Because I know you were not there that day. Please, how did you know the content of the statement that Adura wrote in Zone 2?
Question.
Ta ló ń sọ Agbaka? Who asked that question, please?
Ẹ àríṣe yà rice àbáríṣe whatever.
Ẹ wo jọ, ẹ gbé àríṣe yẹn, gbé yẹn jù sẹ́gbẹ̀ẹ́ jàre.
Ṣé kankan ṣé kankan kan wà ní family Alọ́ba tó bò ní? Ṣé bá ti gbé wá sórí social media?
Ta ló gbé wá social media, ẹ jọ̀ọ́?
Ẹ́ Alọ́ba family.
Oga, you are not the one I asked the question now.
Ẹ jẹ́ kí n dá lóhùn.
Why can't you let him talk?
Question tẹ́ ń béèrè yẹn, question tẹ́ ń béèrè yẹn, ẹ̀gbọ́n. Ó dà.
Agbaka, some people, I cannot engage them on this justice for Mohbad anymore. And I have my own personal reason not engaging them.
Why are you scared to answer the question now? Just answer it. If you don't want to engage, I'm not asking you to engage. I just ask you question now. Ah.
Ok, ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Ah, bẹ́ẹ̀ ilẹ̀ ní platform.
Go on, Láyé, please.
Bíntín Bíntín ní sùúrù. Bíntín ní sùúrù. Andy gbọ́dọ̀ dá mi lóhùn o.
Bíntín.
Bíntín ní sùúrù. Andy, you have the floor, please.
Àǹtí kan fi ẹja mú kó bẹ wọ́n ti láwọn ò dá yín lóhùn. Ẹ máa Yes sir.
Bíntì láyé. Bíntì láyé.
Bíntín.
Bíntì láyé.
Sá.
Bíntì láyé. Tá a bá tí Mohbad bá máa gba justice, àbí kò yé yín, family wọn ló ti máa wá.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan, mo fẹ́ béèrè question kan sà.
Nǹkan tí mo fẹ́ sọ.
Gbogbo lé kí ló dé tó jẹ́ pé, ẹ jọ̀ọ́, ẹ má bínú, èmi ò èmi mọ̀ pa Mohbad, but I know less about him.
Ó yá sà, ẹ béèrè sà.
Mo ò ṣe advocate of justice for Mohbad, ẹ má bínú, but it's just a common sense. Kí ló fà á tó jẹ́ wípé gbogbo àwọn èèyàn wá di investigator lórí ọ̀rọ̀ Mohbad? Why police? Ẹ jọ̀ọ́, mo nídìí ìmọ́lẹ̀ sí ibi bí why police are not doing this job and why people are not attacking the police, force the police to do their job, because gbogbo wa ti di IPO kalẹ̀ báyìí.
Ṣé kí n dá yín lóhùn sà? Ṣé kí n dá yín lóhùn sà?
Thank you.
Màá dá yín lóhùn. Nǹkan tó easy ni. Ṣé rí, ọlọ́pàá ò kì í ṣe àjẹ́. Ọlọ́pàá need information. Information tẹ́ bá fún ọlọ́pàá, ọlọ́pàá máa ṣiṣẹ́ lé lórí. Ṣé ẹ̀ get mi? Kálẹ̀ nìkan lọ report police station ọjọ́ tí Mohbad kú gbàrà pé Mohbad ti kú sínú ilé yìí o, ẹ máa bọ̀, ikú tó kú yìí kì í ṣe kú àtọ̀dọ̀ Ọlọ́run. Tó kó ọlọ́pàá tó tẹ̀lé wọn lọ sínú ilé Mohbad, àbí kò yé yín? Ibi tá a já sílé ní àní débẹ̀ tó ti yé yín. Ṣe rí, ọlọ́pàá ní fault tí wọn ò, but little ní fault ọlọ́pàá, because ọlọ́pàá máa ṣiṣẹ́ lórí information tó bá ní, tó ti yé yín yìí náà tó ti gbé òkú kúrò ní crime scene ní ọlọ́pàá ti weak.
Ṣé kí n sọ nǹkan fún yín sà?
Kí ló dé tí ọlọ́pàá ò ṣe fi condone ilé Mohbad the first day?
Sir, ma,
First day yẹn bàbá Mohbad
Ṣe Mr. Biceps
ma,
bàbá Mohbad gbé òkú.
ọlọ́pàá mọ̀ nǹkan tó ń ṣe, wọ́n ti pay wọn, wọ́n ti pay wọn off.
Ẹ ní ẹ jọ Agbaika, Agbaika,
Ọlọ́pàá mọ̀ agbógbó alámọ̀ ọlọ́pàá Nàìjà o, ẹ má yẹ ká máa sọ kínní.
Yes sir.
Agbaika,
Ẹ̀hẹ́n, gbogbo
Yes sir.
Agbaika.
wa ni o.
Yes sir.
Ṣé rí, ẹ má bínú, tó bá jẹ́ ìlú tèmi wà ní Mohbad ti kú, ẹni tó ń pa Mohbad á ti máa ṣẹ̀wọ̀n báyìí, á ti máa ka ọjọ́
Kò ní rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Of course.
Jọ
láìpẹ́.
Yes sir.
Addition Addition tèmi fẹ́ funfun ni pé ṣe it is not news pé ọmọ tí wọ́n ti bí ní Nàìjíríà gan.
Ṣé ẹ gbọ́? You are the one that is telling people not to integrate. Talk.
No question tẹ béèrè ni pé why ìtọ́lọ́pàá ò ṣe ṣiṣẹ́. It is not news in Nigeria wípé àwọn ọlọ́pàá wa, nǹkan tó bá wù wọ́n ló máa ń ṣe. Torí ẹ̀ náà ni gbogbo wa ṣe la ṣe come together nígbà yẹn tá raise GoFundMe fún wọn kí wọ́n lè gba a competent lawyer láti tẹ àwọn ọlọ́pàá yẹn ní ẹsẹ̀ ọmọ ọ̀ka mọ́lẹ̀ wípé kí wọ́n ṣiṣẹ́ wọn.
Sister mi.
Kí wọ́n gba a competent lawyer.
Sister mi.
Gbogbo wa, it is not news pé ọlọ́pàá Nàìjíríà ò ṣiṣẹ́ sá.
Sister mi. Sister mi.
Prudent, Prudent.
Sister mi.
But àárí gbogbo owó tá a dá gan wípé kí wọ́n gba a competent lawyer, àárí result ẹ̀.
Pastor.
Ó blé ni wọ́n fi ṣe.
Why tó fi gba
Pastor. Pastor.
Prudent?
Pastor, mo fẹ́ sọ ọkọ fún yín sà.
Prudent.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sà.
Like this case, ẹ má bínú sí àgbà ìka, ẹ má bínú, one second, àgbà ìka, mo fẹ́ dá Prudent lóhùn. Àgbà, ẹ jọ̀ọ́, one second. Lóòótọ́ lóòótọ́, Nàìjíríà ló bí wá sí. We all know pé Nàìjíríà ò ṣe kankan, but there are still some private investigators tó jẹ́ wípé they can pull out the truth without being buying.
Gbogbo owó yẹn la dá. Gbogbo owó yẹn pátápátá ni a dá. The Aloba family, they did not put it to good use.
Ó lágbára, ó sùn.
Gbogbo ẹ̀ ni a dá.
Cannot do it because wọ́n ti paid wọn, wọ́n ti fún wọn lówó. Wọn ọlọ́pàá mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Nígbà tí nígbà tí Wùmí jáde níjọ́ kìíní àná tó sọ pé ikú tó yẹ kó pa Liam
Wọ́n ṣe ẹ̀ ló Elédùmarè. Tí wọ́n bá ṣe é, ó yàtọ̀ sí wípé táwọn àwọn family
Mo ń gbọ́ yín.
ló pa Mohbad. Ṣé kò yẹ kó ọlọ́pàá kó wò pé ikú wo ló pa?
Ṣẹ̀ṣẹ̀ jáde ni.
One house, one house, please, one house, one house.
Ah, ọlọ́pàá wọ́n ti wọ́n ti fún wọn lówó.
Àwọn tí wọ́n dáwó fún wọn fowó ṣe nǹkan tó yẹ kán fi ṣe. Àwọn tí wọ́n dáwó fún wọn ò fi owó ṣe nǹkan tí ó yẹ kán fi ṣe. Sọ́rí ni gbogbo òye wípé gbogbo alámọ̀ wípé ọlọ́pàá ò ní fẹ́ ṣiṣẹ́.
Kí ló yẹ kó fowó ṣe tí wọ́n fowó ṣe? Kí ló yẹ kó fowó ṣe tí wọ́n fowó ṣe?
Pastor,
Ìjọ wo ni Prudence join justice?
I don't
Tí
Mo ń gbọ́ yín, Mr.
understand.
ẹ jẹ́ kí n
Andre.
Tí Prudence ò mọ
come in, Pastor.
I'm listening to you.
In response to question yín, Pastor.
history lọ́ọ̀yà tí wọ́n gbà.
Kí ni mú ìwà fowó ṣe o?
Okay.
Kúrò bí wípé ńgbà wo ni mo join.
Nǹkan tó ṣẹlẹ̀, this is my this is my own submission regarding to your question, Pastor.
Okay.
There's no doubt, majority of us tá wà lórí platform yìí sìn, we believe Mohbad was buying 11th of September 2023, and Mohbad was declared dead on the 12th of September 2023 around 4 to 4:30.
Now, the question we need to ask ourselves, látìgbà tí wọ́n ti pa Mohbad, tí wọ́n ti gba ẹ̀mí lára ẹ̀ láti 11th of September, early hour in the morning, títí di 4:30 tí wọ́n fi declare, kí ni wọ́n ń ṣe? Nǹkan tí wọ́n ń ṣe ni pé wọ́n ń ṣe script. Kí ni wọ́n fẹ́ ṣe? And ẹ má yẹ ká gbàgbé pé in fact, oríṣiríṣi láti gbọ́ pé ó ti ṣẹlẹ̀. A mọ̀ pé ní Naija, tí àwọn èèyàn kan bá gba ẹ̀mí èèyàn, wọ́n gbàgbé nìyẹn nígbà tó bá ti fi owó dí àwọn ọlọ́pàá tó corrupt, tó bá ti fi dí wọn lẹ́nu. You understand? Here is the problem of this beginning of this justice for Mohbad. Now, bàbá tó ní ọmọ, èmi nígbàgbọ́, èmi o, èmi ní tèmi lèmi ń sọ o, mo ní ìgbàgbọ́ pé kò ń ṣe Joseph Alọ́ba nìkan ló dá sí Mohbad ní on the 13th of September. Kò ń ṣe Joseph Alọ́ba nìkan. Gbogbo narrative yẹn pé ó gbé ọmọ lọ sin ọmọ, kò ń ṣòun nìkan ló dá sin ọmọ yẹn. Ẹbí lọ́wọ́ nínú ẹ̀. Ìdí tí mo fi sọ pé ẹbí lọ́wọ́ nínú ẹ̀ ni pé tó bá jẹ́ pé Joseph Alọ́ba ní tòótọ́ òun nìkan ló gbé ọmọ yẹn lọ sin, ṣèbó níyà, ìyá wà ń bẹ̀ náà, ṣèbí wọ́n lẹ́bí ìyàwó tó sọ pé òun lòún bímọ fún Mohbad, tó sọ pé òun bímọ fún Mohbad.
Power tap o, power tap o.
Now, ibi tí mo mọ̀rọ̀ lọ ni pé, ṣé ẹ rí now, in that area, gbogbo wọn náà wọ́n ti da ọwọ́ rú níbẹ̀ yẹn. But thank God, we the public, we seek for the exhumation of Mohbad. Ṣé you understand? Ṣé ẹ rí gbogbo ìgbà tí à ń ṣe justice for Mohbad, èmi mo súnmọ́ Joseph Aloba, ẹni tí wọ́n fún ní power of Anthony Fámíyìwá, mo súnmọ́ ẹni tó jẹ́ one man standing, Joseph Aloba, mo súnmọ́ Gùrẹ́sì.
I'm hearing you.
Can I interject?
Now, gbogbo bí kíní yẹn ṣe lọ, but now nǹkan tèmi fẹ́ jẹ́ kí ó yé everybody, pastor, ni pé justice for Mohbad yẹ, ẹ jẹ́ ká máa wo nǹkan tó máa ṣẹlẹ̀.
Yes, sir.
Can I quickly can I quickly interject?
Àwọn ọlọ́pàá tó sọ pé kò ṣiṣẹ́ yẹ, sorry, Comfy, you will interject, please. Àwọn ọlọ́pàá tó sọ pé kò ṣiṣẹ́ yẹ, ó ṣe kò ṣe àmàtí iṣẹ́ tí wọ́n ń ṣe báyìí. Gbogbo ọlọ́pàá Nàìjà kọ́ ló corrupt. Bèbí lórí 3 seconds video yẹn náà fi gbé àdúrà tí text message tẹ̀lé. Ọlọ́pàá tó sọ pé kò ṣiṣẹ́ yìí náà, àwọn ló lọ sílé Mohbad. Ṣé understand? But èmi mọ̀ pé kò ń ṣe gbogbo ọlọ́pàá Naija ló corrupt. Justice for Mohbad yẹn, nítorí ọmọ tí wọ́n pa ẹ̀, ẹ̀jẹ̀ tí wọ́n ti ta sílẹ̀ Mohbad yìí, ẹ̀jẹ̀ tó ti ta sílẹ̀, ó máa bí gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú Mohbad.
And we cannot we cannot talk about, we cannot jump into how when Mohbad was buried or how he was buried or bó ṣe tètè sin if we don't discuss about the reason why he was buried so soon bẹ́yẹn.
Àmín,
It happened that Baba Mohbad, nígbà tí wọ́n dé police station, tí wọ́n fẹ́ lọ, I mean, tán dé morgue, tán fẹ́ lọ gbé ọmọ sí morgue, wọn ò allow wọn kí wọ́n gbọ́mọ sí morgue without the appropriate document, which is the police report or the doctor's report. They demanded for that. Wunmi was with the doctor's report, but she refused to put it down. She refused to present it. They got to the police.
Why?
Baba Mohbad got, I don't know the best.
Why?
She wants it because if Wunmi present that police report to Baba Mohbad pé kó fún wọn ní morgue, they will be able to read, they will be able to translate the police report.
Morgue.
You know the reason, the everything concerning nǹkan tó ṣe Mohbad tó fi kú, ó wà nínú report yẹn. But because Wunmi decided Yes, that is, yeah.
That's a suspect already.
Wunmi decided to keep it. He decided to keep it with her. It was the police that even leaked the secret that the report was with her. Baba Mohbad gan ò mọ̀. Do you understand? So Baba, when
Bíntíláyé, ẹ ṣeun gan everybody, ẹ ṣe gan. Ọ̀rọ̀ yìí ó lọ fún ojú ẹ̀mí agbára everybody.
So ẹ jẹ́ kí n sáré round up.
Ẹ jẹ́ kí n sáré round up. Nígbà tí bàbá ò rí doctor's report, wọ́n wó lọ sí, because he has two options, either police report or doctor's report. So he went to the police. He went there, they were about writing it when an officer called the superior officer that he should stop it, as in he should stop writing that report, he should stop giving Baba Mohbad the report. So he stopped it. He told Baba Mohbad pé, "Excuse me, kinní kan kinní kan," pé wọn ò lè fún wọn. Ṣé you understand? That was when. Now òkú dẹ̀ ti rùn. Ṣẹ́dẹ̀ ẹ má gbàgbé pé òkú ti di two second stage rigor mortis, àbí kí wọ́n ti ń pè, òkú ti ń rùn. Now they took the, ṣẹ̀dẹ̀ mọ́ pé wọ́n dẹ̀ ti ń gbé òkú yẹn káàkiri. Wọ́n, bàbá Mohbad need to take that òkú to morgue pé báyìí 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 o, wọn ò gbà lọ́wọ́ wọn. Wọ́n tiẹ̀ sẹ́ pé ìta nínú ambulance òun lọmọ yẹn sùn mọ́jú, tó sùn mọ́jú, bàbá gbalé lọ. Bàbá wa ṣe mọ̀ kí ni wọ́n fẹ́ ṣe? Ṣé kán máa ní kán máa gbókùú máa bọ̀ wá bá wọn lé o, káwọn máa wò lójú, àbí kí náà ti ṣe, kí náà máa ṣe? Nígbà tí wọ́n wájú kò sọ́nà, wọ́n wẹ̀yìn kò sí, wọ́n bá kúkú ṣó ti yé yín. Wọ́n á ní bàbá Mohbad wá give ọ̀tẹ̀ kíní order yẹn pé he gave the order to Darosha.
Mr. Comfy,
Baba Mohbad was not even there, pé kán lọ sí bọ́n ṣe sí nìyẹn.
Mr.
Yes.
Comfy, pastor tó béèrè question ti drop. And I
Wọ́n lè wà lábẹ́ comment section, wọ́n lè wà lábẹ́ comment, wọ́n lè wà lábẹ́ comment section.
No, Bísí, ẹ jẹ́ kí ẹ jẹ́ kán sọ̀rọ̀.
Ó possible kan wà lábẹ́ comment section.
Ẹ jẹ́ kí Comfy sọ̀rọ̀ because wọ́n ti conclude pé bàbá lọ rush lọ sìnkú.
So mo dẹ̀ ti sọ síta tán bẹ́ẹ̀ yẹn. So we cannot jump we can't We can't jump into saying wọ́n lọ sin without telling the story. So bó ti ṣe rí nìyẹn.
Ṣé ká lọ gbé sínú dífìsálẹ̀ wọn ni tó bá lọ sí ìyẹn sun wájú mọ́ṣúárì ìdílé mọ́ látàlẹ́?
Nǹkan tèmi fẹ́ sọ kí n tó
Ṣé bàbá máa lọ gbé sínú dífìsálẹ̀ ni? Wọn gbà níbi tó yẹ kán ti gbà wọ́n á ní bàbá lọ rush sìnkú. Tó máa lọ gbé sínú dífìsà ni àbí dífìsálẹ̀ náà máa fi hàn bá mòkú ni.
Nǹkan tèmi fẹ́ nǹkan tèmi fẹ́ sọ kí n tó drop. Yeah, so
Ó yá.
Respect to everybody here. Nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣe rí, until tá bá stop láti máa tan torchlight sí just one stop, just one spot báyìí.
Thank you.
Because justice is what justice is. Kò justice ò kò wà, kò ń ṣe ọlọ́wọ́ kan everywhere ní apá justice náà sí. Until tá bá stop láti máa tan torchlight wípé Wùmí o, àfi Wùmí o, àfi Wùmí o, until you leave this family, kí gbogbo wọn kí wọ́n sọ nǹkan tí wọ́n bá mọ̀ pátápátápátá, nobody tó máa tẹ̀lé bàbá Mohbad wọ court.
Thank you.
Gbogbo ẹ̀yin supporters wọn lórí social media, nobody tẹ́ máa tẹ̀lé wọ court.
Ìdí tí Ìdí tá a fi ń sọ pé Wùmí o, Wùmí o, Wùmí is the next person.
Comfy ò dẹ̀ dákẹ́ now.
No, ìdí tá a fi ń sọ bẹ́ẹ̀ ni wípé mi ò kúkú bú ẹ ní pé Wùmí ni the next person sí Mohbad.
Ẹ ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Kò dẹ̀ sọ fún wa.
Ẹ ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Kò dẹ̀ sọ fún wa. So nígbà tí ó dẹ̀ sọ fún wa yẹn, we must to say it as it is. We must to say it as it is, because ìgbà tí ò ti sọ fún wa, ó yẹ kó bó ṣe bí nígbà tí Mohbad kú, ó yẹ kó sọ wípé nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀. Ìgbà tí ò dẹ̀ sọ yẹn, we must say it, we must say it to the public. Nígbà tí we must say it to the public.
You see,
Okay, bó ṣe rí nìyẹn.
Yes, sir, brother.
Let me just quickly say this thing. This aspect tí bàbá yẹn béèrè, I'm saying this on public education, not to blame anybody. Tí o bá report pé somebody has been killed or you suspect pé ẹni yóò wọ́n pa ni, it is the duty of the police to take over the case, and the police will be the one to go and deposit the body in the morgue with or without doctor's reports.
Àtẹwọ́dà o, àtẹwọ́dà o.
Tẹ́lẹ̀.
So
That's common sense.
That is the law. So if the case was reported that ẹ gbà mí, ọmọ mi, mo bá ìjẹnulé, mo bá gbá, ọkàn mi ò balẹ̀, mi ò rò pé ọmọ mi kú ikú natural. The police will not be asking the baba where is doctor's report. It is already a reported case. Ọlọ́pàá ló máa take over and then they will go and say, níbo ló kú sí? Níbo lẹ láì dí àkúkú sí? Ẹ bá mi bèrè lọ́wọ́ ìyàwó ẹ̀. And again, if the wife was there, ẹ yẹ ká assume pé bóyá ó tẹ̀ wá ní doctor's report lọ́wọ́, tẹ́lẹ̀jọ́ wà ní police station, tó béèrè. It is easy to say she has it, or if she doesn't have it, kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ sí police station tó bá yẹ pé hospital èèyàn kú sí.
It is common sense. Ẹ lè gbé òkú lọ or kẹfẹ́ lọ gba police report. Téèyàn bá kú sí hospital, kẹ má mú doctor's report dání. You are gonna be giving yourself a long thing. So anybody tó bá ń gbọ́ mi lénìí, tí èèyàn bá kú sí hospital, kó tó lè kúrò lọ hospital pé ẹ fẹ́ lọ deposit ẹ̀ sí mortuary, the hospital will naturally issue you, because àwọn ló máa advice ẹ pé ẹ gbé òkú yìí lọ sí mortuary. Wọ́n dẹ̀ mọ̀ pé ẹ̀ ní fẹnu gbé lọ sí mortuary. Hospital fúnra náà wọ́n mọ̀ pé they are duty bound to issue you a doctor's report. So tí anybody bá sọ pé ọmọ yín hospital ló kú sí o, a dẹ̀ ti gbé kúrò mbẹ̀, a ti gbé sínú ambulance, a fẹ́ lọ kálọ, doctor report tó fún yín dà? The moment táwọn yẹn bá ti ń decline, I would rather go to that hospital back, ẹ ká padà sí hospital yẹn, let me obtain the report. Mi lè lọ sí police station kí n máa dàbí ọ̀dẹ̀. And that is what all of us should know, that that is the right thing. It's not to blame. Èèyàn lè máa mọ̀. Ignorance though is not an excuse under the law. However, kò wá sí téèyàn bá lọ sí police station ẹ̀yọ̀ kan tí wọ́n bá tẹ̀ wá sọ pé bóyá wọ́n lo power bẹ́ẹ̀, mi ìfẹ́ mọ bẹ́ẹ̀ nìyẹn ṣe lágbára tó. Even lọ́wọ́lọ́wọ́ yìí, kí president Nàìjíríà sọ pé ó pe police station kan báyìí pé ẹ má dà lóhùn, tí wọn ò bá ti monitor ẹ̀, tí wọn ò tẹ́lẹ̀, police station mélòó ni president fẹ́ pè pé ẹ má dá èèyàn báyìí lóhùn, ẹ má fún ní police report? Kò possible. So whatever the case may be, it is an agreement, because tó bá jẹ́ pé lóòótọ́ Wùnmí bó ṣe sọ wípé they have kpai the nigger, tó bá pa ọkọ ẹ̀, tí bàbá bá lóun fẹ́ lọ sí lẹ́sẹ̀kẹsẹ̀ àti wọ àdúrà àti kínní, tẹ mọ̀ pé wọ́n pa á ni, you are meant to fight hard and say ẹ jẹ́ aṣọ fọlọ́pàá. Nígbà tẹ́ bá ti lọ sí, báwo lọ́lọ́pàá ṣe fẹ́ jà fún ẹ̀tọ́ ọkọ mi kọ́ fún ní ìdájọ́ òtítọ́? So it goes back to the fact that everybody, all of them in that time, at that time, kò ń ṣẹ̀ṣẹ̀ tí èèyàn bá sọ pé ẹ jẹ́ ká gbà fọlọ́run kí wọ́n jọ agree. If that is what they are saying, and that is what we are saying, because there was nobody tó sọ pé ẹ má sí, ẹ jẹ́ kọ́lọ́pàá ṣe ìwádìí. And rejecting in one police station, police station pọ̀ bí wèrè o. Nígbà tí wọ́n reject, tí wọ́n ṣe nǹkan.
Mr. Yomi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa add English díẹ̀ sí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sir.
Okay, I apologize. It's public. It's just for public education that in any instance, if you go to one police station and they reject you your civic right, you can approach the next or approach the higher authority. But in this case, there is no way under the law. In the moment you give a complaint that I am here, how can we help you? I want to report a case of somebody being bite, being killed in a particular place. Immediately it becomes a public matter. It becomes a public case. Tó bá ti jẹ́ pé homicide, because it attracts what capital punishment. So it's no longer your duty or the family to say we want to go and deposit in the mortuary. The moment you report, a police officer will say, "Where is the body? Or where did the person actually fight?" And then that is where the police will now say, "Let's take over. Let's look at the whole area." And the reason why they could not cordon the house, there is something they call active crime scene. It becomes an active crime scene if the case was reported on time and police were able to look and say, "Okay, everybody go out," because there won't be tampering, messing around, no washing of blood and or chemicals. But before the police could get to know, gbogbo àlejò ti wọbẹ̀, àti senator o, àti newspaper o, àti newsroom o, wọ́n ti dáná, wọ́n ti so indomie lẹ́yìn ìgbà tí Mohbad ti kúnu lẹ́yìn, wọ́n ti fún Liam lóúnjẹ, wọ́n ti ru gbogbo nǹkan ti bàjẹ́. In fact, syringe gan wọ́n ti kó kúrò lẹ́lẹ̀. So when police obviously would have been there to picture one or two things, wọ́n ti mọ̀ pé kò ṣe cordon. Tẹ́ bá cordon ẹ̀kan dára ilé àmú ni. All they can do is look for physical things táwọn lè pick. I think that was one of the reasons why activity yẹn lead to retrieving the syringe and few other things. Tẹ́ bá dẹ̀ lọ wo police report, lẹ́ máa mọ̀ pé they actually went to the crime scene and did something. Nobody could verify that they were not there. They were there. They went into the house, but it is going to be futile. Kọ́ṣẹ́ wa ní ó yá after bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì tí wọ́n ti yasu yàgbẹ́ tó ti ṣe oríṣiríṣi mbẹ̀, ibi tí Mohbad kú sí gan, wọ́n ti fọ̀, wọ́n ti nù. So it has been tampered with, and under the law, an active crime scene, when it is tampered with, little làwọn forensic machine bẹ́ẹ̀, they've destroyed many things. Then of course, the other aspect, ah, tún lè fi taratara blame bàbá jù if ohun tí wọ́n ṣàlàyé fún bàbá tí ò witness ẹ̀.
Whatever Baba says, whether 11, 12, Baba is not a credible eyewitness. The only reason tí gbogbo wa àti bàbá àti ìyá, tó bá jẹ́ pé lóòótọ́ ló ń fẹ́ wá nǹkan tó pọ̀ mọ́ wọn, tí ò ṣe pé wọ́n ti jọ agree, ẹni tí a gbọ́dọ̀ bùṣọ, tí gbogbo wa gbọ́dọ̀ kọjú ìbínú wa sí ni pé àdúrà mo kọ́ á máa lápẹ̀rẹ̀ láì mú evidence sílẹ̀. Tó bá ṣàlàyé ohun tó ṣẹlẹ̀, tí ò bá lọ́wọ́ sí, kò sí ohun tó máa ṣẹlẹ̀ sí ẹ. Gbogbo nǹkan tó ń sọ pé ó máa kọ́ ní ogún ẹ̀gbọ́n ẹ̀, it's still gonna come to you. Ìwọ gbogbo ló yẹ kí jẹ́ ó má jẹ́ kó fi ẹgbẹ́ bọ̀dì ẹ̀gbọ́n ẹ. Say the truth the way you have said it. Ṣebí the reason tí mo fi pursue ẹ ni pé bó ṣe kọ́ fún mi ní DM yẹn, it is not tenable in any court of law until he admit it before the police. Ó wá fẹ́ admit nìyẹn, oníwọ̀kọ́, ó tún wá gbé Dàmọ́lá wá. Dàmọ́lá yẹn náà wà nílé. He was part of those that carried Mohbad's body to the hospital. At the end of the day, ó wà ń bẹ̀, ó débẹ̀ ńjọ́ yẹn. So n tó bá ti lè mú tí hospital sọ pé àmọ́ ohun tó ṣe ní tẹ́mi fi bọ́lá rẹ̀, Dàmọ́lá Àdúrà must be able to tell us. And then in the case of the Zomo, it's very simple. Zomo lè má délé yẹn rí dó. Bàbá ò ní enemies láti mọ iye ìgbà tí Zomo délé yẹn, àfi tó wáyé pé Zomo máa ń pè wọ́n everyday. Mi ì tí lọ lé Mohbad lé ni o, mo tí lọ lánàá o. Wọn ò lè mọ̀ bóyá ìjọ yẹn gangan ó wọnú ilé yẹn. What if ó pẹ̀lẹ́ tó gbéṣẹ́ fún, ó pẹ̀lẹ́ tó pò wọlé níjọ́ yẹn gangan, kó jẹ́ pé ìjọ́ yẹn gangan ló ṣẹ̀ṣẹ̀ wọlé Mohbad? So bàbá might be right pé kò wọbẹ̀ rí, kò lọ́bẹ̀ rí, but wọn ò lè mọ̀ bóyá ó wọbẹ̀ ní on the 11 àbọ̀ on the 12. Wọn ò mọ̀ bóyá ó wà ní ẹgbẹ́ kankan, torí pé kò ṣe pé island ló ń gbé náà. When the police were tracking him down from Lekki, la rí pé ó tútù gbéra, àtúrí pé ó di Port Harcourt. So ẹni tó wà ní Lekki tó bá ti bá Mohbad yà last year, ṣebí nǹkan kan ló fàjà wọn. Tó bá jẹ́ ohun tó fàjà wọn yẹn, orú ẹ̀ sì wà nù ẹ̀ ńkọ́? Tó bá jẹ́ pé nǹkan kan ló ṣe sọ́wọ́ Mohbad, tó jẹ́ pé Mohbad mú gẹ́gẹ́ bí àṣírí tó fi lé dànù, tẹ́ni yẹn wá wò pé Mohbad ó ti rẹ̀ sára o, tó dẹ̀ wò pé tó bá jẹ́ pé ìjọ yẹn ló wọlé, ìjọ yẹn nìkan ni first day tó wọlé yẹn, tó dẹ̀ pé nǹkan mi lọ́rọ̀, bàbá ò lè mọ̀ náà. Òun lọ àwọn yẹn sọ pé lábẹ́ bó ti lè wù kó rí, ẹ lè gbẹ̀rí èèyàn jẹ́, ṣùgbọ́n tó bá ti ń jẹ́ pé ó ti ń jọmọ́ a serious crime like this, ibi tí èèyàn gbọ́dọ̀ ti ní sùúrù, because àwọn tí wọ́n ń lọ, wọ́n ń ṣiṣẹ́ on behalf of your son, ẹ mọ̀ ń tọ́rí, ẹ mọ̀ nǹkan tó ti gbọ́, ẹ fún wọn ní orí ọ̀fẹ́. Nítorí ẹjọ́ kí ni máa kọ̀ déédéé jílé ayé mi? Mo mọ ẹni tó ń jẹ́ Zomo rí ní ìmọ̀ rí pé mo fẹ́ rí àdúrà for the first time. Ìjọ tí mo ṣe press conference ni màá kọ́ déédéé wò sùsù, mò ń jà fún Mohbad, àdúrà ni màá ní pé kó go down. Kí ni tèmi bẹ̀? Kò sí anybody tó máa rò pé láti gbà tá bẹ̀rẹ̀ case, láti ìbẹ̀rẹ̀, kò sẹ́ni tó ronú sàdúrà, kò sẹ́ni tó ronú sí Wùnmí. Nígbà tó dẹ̀ ọ̀rọ̀ dẹ̀ tó máa jayọ, tó máa lọ sọ́dọ̀ Wùnmí fúnra àdúrà tàbí Dàmọ́lá, àwọn ló gbé jáde. Kò kí ń ṣe Yomi Fábíyì ló gbé jáde, kò ń ṣe ọlọ́pàá ló gbé jáde. Ibi tó yẹ kí oníkálukú, tó bá jẹ́ pé lóòótọ́ ẹni tó bá lóun wá justice, wàá ní sùúrù pé ah, àwọn people yìí, ó mọ ohun tó rí náà. Àdúrà kọ sínú statement ẹ̀, èbó kọ sínú statement ni. When he wrote it in the statement pé fídíò tẹ̀ ń sọ yìí o, àwọn mẹ́ta ló wà ń bẹ̀, kódà tó ní kó kọ sínú statement. Ẹ bá gbàgbé, previously, a week before, ní press conference, ó ní àwọn mẹ́ta ló wà ní fídíò yẹn. Ó ní Mohbad, Wùnmí, àtẹnìkẹta bọ̀kùfẹ́, ó ní òun ò lè dárúkọ ẹ̀. Gbogbo ayé lórí ó ṣe nǹkan tí mo lọ kú, ìyá ẹ̀ wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni ìyá ẹ̀ wò kó má dárúkọ, bẹ́ẹ̀ ló ń rọjú wọn má dárúkọ. Nígbà tí mo dẹ̀ wò pé ó má dárúkọ, kò ń ṣèjà, kò sẹ́ni tó robi sí ẹ. It is your duty to speak the truth, torí pé tí Mohbad bá rí justice, àlàáfíà máa wá fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ gbogbo wa, àtẹni tí ò fẹ́ kí Mohbad rí justice. Ta ló mẹni tí ikú kọ̀ lọ́la? Ta ló mẹni tí irú jàǹbá báyìí tí wọ́n fẹ́ fi lọ? Òun lè tá à ń sá. In fact, àwọn tí wọ́n sọ pé wọ́n fẹ́ gbẹ̀mí, ṣèbí torí pé àwọn yẹn ń pa èèyàn, wọ́n rò pé ọwọ́ òfin ò lè tó wọn ni wọ́n ṣe rò pé tí àdúrà bá sọ̀rọ̀, máa pa. Ìjọ wo la fẹ́ ṣe gbogbo yẹn dà? Ó wá dọ́dọ̀ ọlọ́pàá, ó kọ sí statement pé àwọn olówó àánú fídíò yẹn, kò ní choice, kò lè parọ́ fọlọ́pàá. Ó dárúkọ Zomo. Wọ́n ní ta ni Zomo yẹn? Ó náà rẹ̀ Mohbad. Kí ni full name ẹ̀? Ó lóun ò mọ̀. Ta ló mọ̀? Ó ní Mohbad tàbí Wùnmí. Okay, no problem. And intelligent community, they went into investigation and they got the profile of Zomo. Ibi tí Wùnmí tí ẹ̀rù ti bà nìyẹn pé àṣírí ti tú.
Wọ́n ti mọ Zomo, wọ́n ti mọ iṣẹ́ tó ń ṣe tẹ́lẹ̀, wọ́n ti mọ gbogbo ẹ̀. Òun ló ti jáde lọ́gbọ̀ngbọ̀n pé lábẹ́ bó tilẹ̀ òkó rí, ó dà ìpàdúrà yìí ti múṣẹ́lẹ̀. Kì í sọ fún yín lábẹ́ ẹsẹ̀kẹsẹ̀ ni Wùmí yẹn ó distance ara ẹ̀ pẹ̀lú àdúrà. Lọ́ọ̀yà ọkọ̀ àdúrà sílẹ̀. Ìdí tàdúrà fi ń sá káàkiri tí ò ṣe dá ọlọ́pàá Zone 2, wọ́n pè é má bọ̀ wá ṣe continuation investigation ẹ̀, tó fi di pé wọ́n lọ get warrant of arrest, wọ́n láti lọ arrest ẹ pé ah, látìgbà yẹn lọ́ọ̀yà rẹ̀ sọ pé òun ò ní lọ́ọ̀yà. Òun lè ṣe rí King White yẹn sọ pé àdúrà nídìí lọ́ọ̀yà, ó fẹ́ sọ̀rọ̀, torí pé Wùmí ti sọ pé tó bá jẹ́ pé òun tó fẹ́ ṣe nìyẹn, lọ́ọ̀yà ẹ má dúró fún wọn. And that was the whole story. So now Zomo needs to come. Tí Zomo bá wà ní fídíò yẹn, Wùmí fúnra ẹ̀ ló bọ́ta. Zomo lẹ́ni kẹta tó wà ń bẹ̀ o. Zomo lórúkọ ẹ̀mí, kò sẹ́ni tó dárúkọ Zomo síta. We are only trying to use our intelligence to smoke them to voice out. Ìgbà tí ó lè wá sí police station, ọ̀rọ̀ tí ó lè wá sọ police station yẹn ló padà sọ lórí TV, lórí national TV, and it's enough for us. And then she came out and said it's Zomo. Zomo yẹn lòún bá jà. Kí ni Zomo sọ láti ọjọ́ yìí? Ó ní mo wà nù fídíò tẹ̀ ń sọ yìí, àmọ́ èmi kọ́ ló bá jà, Mohbad ló ń bá jà. Ó dẹ̀ ti sọ lákàkiri, ó ti sọ fọlọ́pàá pé wà àti Mohbad ẹ̀ jàrí. Gbogbo statement Wùmí lọ́lọ́pàá o, ní coroner, ó lóun ò bá Mohbad jàrí. That is a questionable thing that will lead to justice for Mohbad. Now, the only thing tó wá kù sí ni pé fídíò tá a sọ yìí, ẹ jẹ́ ká rí Gani Afiji. And two things ló lè ṣẹlẹ̀, and let me tell you guys today, I am not meant to say it, but I will tell you guys, it's likelihood that ibi tí wọ́n ti yọ 3 seconds yẹn, maybe, maybe not, it could be an old video tó tọ́, but the original one tó ṣe, tó jẹ́ pé ó ní ṣe pẹ̀lú bí Mohbad ṣe kú, bó ṣe ṣe gbogbo wòlímọ̀ lórí ẹ̀, tí gbogbo àwọn boys yẹn, gbogbo nǹkan tó ṣe is existing. Tí ẹ bá rí, kò sẹ́ni tí ò ní ké fún odidi ọjọ́ kan, and that video exists.
Thank you, Mr. Yomi. God bless you. Thank you.
Bóyá Zomo wà wà nú ẹ o, bóyá kò tún wá sínú ẹ o, until Zomo submit himself for investigation, kò ń ṣe bàbá Mohbad ló máa sọ pé ẹ má lọ bẹ̀, because tírú bàbá Mohbad yẹn bá ti ń gbèjà Zomo, ẹ ti ń gbégi dínà, ẹ ti ń obstruct police investigation yẹn, and that is the truth tẹ gbọ́dọ̀ sọ. Àfẹni tí ò bá fẹ́ jèrè ọmọ tó bí, because mo kọ́ àmọ́ alápẹ̀rẹ̀, àdúrà ti dárúkọ ẹ̀, Wùnmí ti dárúkọ ẹ̀, wọ́n náà wà nù a particular video. Whatever role you played, it is your duty. Bàbá gan, fídíò tá à ń sọ yìí, tẹ́ ẹ kò síbẹ̀ yẹn fẹ́ sọ pé Mohbad o, ẹ Zomo kò délé Wùmí rí o, kò délé Mohbad rí o. Ṣe ti rí fídíò tá à ń sọ yìí ni? Tó bá jẹ́ pé lóòótọ́ lẹ̀ ń wá justice fọmọ yín, ẹni tẹ́ ẹ lérò lè jẹ́ni tó gbẹ̀mí ọmọ yín, tó jẹ́ pé tó bá padà pé èèyàn máa tó báyìí pé ah, ayé mà níkà o, so ìwọ ló ń ṣe mí tí ládùúgbò ìgbẹ̀rí ẹ̀ jẹ́, ṣé kò lè bọ́ta lẹ́nu wọn later ni? They should leave that gap for police to do their job. Police yẹn là ń báṣẹ́ lọ, wọ́n tún débẹ̀ lọ ambush, wọ́n gbé kúrò mi tí wọ́n ti ń ṣiṣẹ́ lọ gidi. And that is, it's not pé yàn abuse bàbá àbẹ́yàn, kò sẹ́ni tó kọjá àbáwí, torí tí èèyàn bá wà careful, your words, your action might be obstructing police investigation. Kẹtó lè gbẹ̀rí yàn jẹ́, ẹ kàn lè sọ pé ah, ọmọ tó da lọmọ yẹn o, àmọ́ ẹ jẹ́ kọ́lọ́pàá ṣe ìwádìí wọn, ẹ jẹ́ kó ṣiṣẹ́ wọn.
Let's power tap, please. Let's power tap.
That is okay for any parent tó sì ń wá n tó pa ọmọ ẹ̀ you, because ẹ lè sọ pé èèyàn báyìí ni, ẹ lè sọ pé kò ṣe èèyàn báyìí.
Let's power tap.
Ó lè dọ̀la, ó lè sọ investigation lè sọ pé àdúrà ni. Ó lè dọ̀la kí investigation kó ẹ̀rí kó jáde kó sọ pé Wùnmí ni. Ó lè dọ̀la kí ẹ̀rí sọ pé ìyá Mohbad gan ló pa ọmọ ẹ̀. Ó lè dọ̀la, it could be anybody. But when investigation is going on, nítorí pé inú ara yín lẹ máa mọ̀, ẹ lè mọnú ẹlòmíì, ẹ láti ní sùúrù, ẹ farabalẹ̀. Bí pé tẹ bá ti sọ pé "Ah, ẹ lè sùn, ẹ lè wo, something is fishy nìyẹn tó bá ti rí bẹ́ẹ̀. And then we are looking at the burial ground. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀, àti ẹ̀gbọ́n Mohbad àti ìyàwó Mohbad, gbogbo wọn ló ń ju levels inú kòtò. That means there was a synergy lórí agreement gbogbo wọn jọ wà nígbà tó fẹ́ sin òkú yẹn ni. None of them reported the case to police as pé wọ́n pa Mohbad. Ẹni tó bá bọ́ta sọ pé mo lọ ké gbàjarè bọ́lọ́pàá pé wọ́n Mohbad ikú tó kú òṣèkú Ọlọ́run, kó bọ́ta wá sọ títí tó fi gbé Mohbad wọnú lẹ̀. Ẹni tó bá ti mú ẹbí Mohbad tó sọ jáde, kó sọ bí tó sọ sí, I will give the person ₦500,000. Kò sí. And we can't blame them if they all agree to do that. It's their family decision, but that may not work with the law. The public said ẹ̀yin ti ṣe tiyín, ẹ̀yin nìkan kọ́ ní right lórí ẹni tó bá kú. Téèyàn bá ti kú nínú ìlú, Gbogbo òlu ló ní power lórí ẹ̀, kò ṣe bí nìkan mọ́. Ikú yẹn, kò sí agbára ẹbí tó ní, kò sẹ́bí tó ní power lórí pé ah, bá ṣe lè pààyàn lélẹ̀, a lè kan lọ́rùn. Kò sí, kò kan anybody. Ó kan ìlú, ó kan ìjọba. Ẹ bá fẹ́ fún ọmọ yín jẹ ń gàrí, ẹ lè máa fún gàrí jẹ personal tí nìyẹn, ṣùgbọ́n ikú pẹ̀ǹpàyàn, it is public matter, and that is why everywhere we have been to, kò síbi tó máa ti sọ fẹ́mi Yomi Fabiyi pé tá a bá rí family ẹ̀, à ní pursue case. Ẹ máa pursue ẹ̀, tẹ́ máa tún ṣe kí ni, tẹ́ máa dára sí. So ẹ jẹ́ ká panu pọ̀. Let's leave unnecessary division, rancor, and it's we have to learn. Tá a bá parí justice over, anybody ò bá learn, ẹni yẹn ò lè learn mọ́ láíláí. We all belong to one family. Kò dẹ̀ sí ogun kankan bí kankan. Ogun Biafra, ogun kìíní kan, ogun kankan, ogun ẹ̀kan tó wà náà lógun ìdílé. Ọlọ́run má jẹ́ kí ó borí gbogbo akamari. Jọ́ téèyàn bá rí ogun ìdílé ló máa mọ̀ pé àbí this àbí that, wọn ò bí ẹ̀dá ò jẹ́ nǹkan kan, wọ́n á rún ẹ pa bí wèrè. So àbọ̀ mi ò ju ẹ lọ. Thank you.
Thank you so much. Thank you so much.
Break the silence. Ní sùúrù. Break the silence.
Few minutes.
Break the silence. I want to ask a question.
I'll come in after
Ẹ jẹ́ ń dáhùn, ẹ jẹ́ ń dáhùn.
Break the silence.
Ẹ jẹ́ ń dáhùn question.
Break the silence. I want to ask you a question now.
Mo ń gbọ́ yín.
Mo fẹ́ béèrè ni o.
Love her, thank you.
According to all your analysis, according to all your narratives, mo fẹ́ béèrè wípé, do you have the proof níbi tí bàbá Mohbad tó ti ní kí nọ́ọ̀sì máa lọ? Because you said it two times, you repeated it again wípé Baba Mohbad excused the nurse.
JK, thank you.
Mo fẹ́, that's the first question anyway.
Number one, èmi ò kì í sọ̀rọ̀ kí n tún wá máa dá padà, but I don't think there is anywhere I ever said Baba ló ní kí nọ́ọ̀sì máa lọ. The only person that said that was Wunmi, which of course mo ti condemn ẹ severally. Mo ti mọ̀ èmi ti sọ severally.
No, no, you said it. You said it. The first place, Lagata àti man kan, wọ́n pè wọ́n ní Awikonko. They challenged you and they asked you to stop it. And the second part, you said, I have the both.
No, maybe let me
I have both videos on different days.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀.
I have it. I have it.
Ẹ hold on. Ẹ hold on ma, ṣé ń gbọ́ mi? Kò sí any sense ńbẹ̀ tí n bá ní any reason láti believe pé bàbá Mohbad ló ní kó máa lọ. I am investigating the matter. I am trying to look for justice for Mohbad. Tó bá jẹ́ pé nǹkan tí bàbá Mohbad ṣe ni, tó bá jẹ́ pé mo ní evidence kan ṣe tí mo dẹ̀ ready láti dúró, I will stand by it. Tó bá jẹ́ pé àwọn lọ sọ, so be it. But the truth of the matter is, Wunmi in an interview said it, and even tó bá yẹ pé mo wá ń give you reported speech, bóyá ẹ gbọ́ dáadáa ni, ẹ mọ̀ pé lórí.
No, it wasn't. It wasn't reported. You gave it. You gave it. You gave it as in a factual statement. You made it a factual.
That Baba ló ní kó máa lọ. Okay.
You made it a factual statement.
Okay, he said he will clear that part. He said he will clear that part.
Okay, let me help you. Okay, Let me even help.
Can I speak, please? Sorry.
Let me help her. Let me help you this way. Okay, that Wunmi Cynthia Aloba confirmed that Baba, Mr. Joseph Aloba, asked the nurse to go. Are you okay with that now?
Yeah, so it's a reported speech. Yeah.
Are you okay with that now?
Yeah, you are just changing it. You are just changing it.
Please, can I ask you a question, Mr. Red?
Okay, because maybe you didn't get it very well.
Sorry, can I speak, please, Mr.
So I have to say it for you to understand.
Aris?
Sister
I've been here for about 30 minutes.
Mr. Mr. Aris, Mr.
Bring where you say, bring where you said it first now.
Let
If you are saying it's changing, it's changing.
No, bó tiẹ̀ sọ pé mo sọ bẹ́ẹ̀, mo ti sọ báyìí sìn.
Good morning.
Mo ti sọ kó lè yé wọn better.
Good morning.
Ayanfe, I mean, Binti, please control Ayanfe.
Morning, girls.
I don't want, I don't want rubbish here.
Ayanfe, please now, don't attack anybody, Ayanfe.
Please control.
Please, don't attack anybody, Please, don't attack anybody, please.
Please, I've been here since. Binti, I was the first panelist on your show.
Control Ayanfe Azal.
Please,
Control Ayanfe
Just
Binti, control her,
Azal.
It's okay, girls.
control her, or else I will.
It's okay, ladies. It's okay.
Madam
Good.
It's okay.
That aspect, I need to be clear with you. I never believed Wunmi, and maybe you didn't
But no. Do you know what?
But whatever the case may be,
Break the silence.
It's okay.
may be, hello, whatever the case may be,
Oh my God.
Didi, Didi, wait, Didi, wait.
ẹ máa gbọ́rọ̀ mi, ẹ gbọ́rọ̀ mi. Whatever the case may be,
Kí lorúkọ ẹ̀? Wait, Wumi said it. Wumi said it, and you are confirming. It's like you are confirming it. You are you are you are you are buying you are buying what she said, knowing fully well that Wumi has been going to propagate lies on TV stations.
It's like it's like I'm confirming it. Anyway, you know what? You know what? Comfy, Comfy, if Wumi said it, if Wumi said it, it will take Baba to refute it. It's going to be wrong for me I can, in my own heart, believe her or not believe her.
But do you know? But do you know? Do you know? Even the nurse herself, she said she has never seen Baba in her entire life.
That was later. That was later.
Ní court. So no, Baba cannot just be coming out and be and be debunking.
Bíntín-Láyé, Bíntín-Láyé, just drop me again.
This time, Baba cannot be coming out to debunk
Just mute me.
Can we have one house, please?
everything. Baba cannot be coming out to debunk everything every day.
Please, let us calm down, please.
Baba can't Baba can't be
You are forced to come on the
We have one house, please?
coming out to debunk everything.
Can we have decorum, please?
Okay?
Decorum, please.
Break the silence.
Calm down, please.
Can we have decorum, please?
Baba cannot be coming out to debunk to debunk
Hold on.
It's okay.
everything.
Can we have decorum, please?
Sister Comfy, ẹ jọ̀ọ́, ẹ ní
Please.
Everybody, hold on, hold on.
sùúrù, ẹ jọ̀ọ́.
It's very simple. This is very germane. If a credible eyewitness, ìyàwó olóògbé, tí a bá wò pé how did the nurse left that place ńjọ́ yẹn, tí Wùnmí bá kọ́kọ́ bọ́ síwájú tó bá sọ pé, "Ah, ìbéèrè tẹ́ béèrè dá o, bàbá ọkọ mi ló ní kó máa lọ." If we do not hear from Baba yet, and Baba never told you, "I never did." What if tó bá sọ pé irọ́ ló ń pa, tí bàbá wa tọ́ sọ pé yes, àwọn làwọn ní kó máa lọ, what do you say? Until Baba come out to say, "No, I never did, you lied against me," our own first statement will still stand, but with benefit of the doubt. So you cannot continue to expect that ẹ̀yin lẹ́yìn LB, ẹ̀yin lẹ́yìn ṣe justice for Baba Mohbad.
No. Don't get no.
Hold on, hold on.
Don't get it twisted. No, you are no.
Hold on. Ẹ jẹ́ kí n fúnlẹ̀.
Don't get it. See, no, no, wait,
Can you not go to that route?
Let her land.
wait, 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 wait.
Can he land, please? Can he land, please?
Don't go to that
Don't
Let him
route.
get it. You are getting it twisted.
Let him finish, please.
Sister Comfy, Sister Comfy, Sister
Didi, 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 wait. Don't get it twisted. You are not doing
Let him finish, please.
Don't go to that route, please.
justice for Baba Mohbad.
Don't go to that route.
Baba Mohbad is not dead. Baba Mohbad is not dead. Baba Mohbad is not dead.
Hold on.
We are standing with Baba Mohbad because he is the only one doing justice for his Baba, for his son. We are standing with him. We are supporting him. Yeah.
Ṣé máa jẹ́ kí n fèsì? Now you have cleared And sacrosanct.
And it is germane.
What you have just reconfirmed, nǹkan tá à ń sọ náà nìyẹn pé you are doing your justice for Baba Mohbad and me, I am doing justice for Mohbad.
You are wrong. You are not doing justice for Baba Mohbad.
Vengeance, Mr. Vengeance, can you please, please wait for your turn? Thank you.
So at the end of the day, are you with me, madam? Òun ni pé tí Wùmí bá sọ báyìí, òun ló wà ń bẹ̀, òun ló lọ sọ́yọ̀ tó tọ̀yọ̀ bọ̀. Tó bá allege anybody, a ní sọ pé èèyàn kan wà sacred wípé tó bá sọrú nǹkan bẹ́ẹ̀ yẹn o, kakọ̀ sáré gbà pé kò real, kò lè ṣẹlẹ̀ ní ìtọ́pẹ́ àwọn tọ́jọ́ wà ń bẹ̀ nìyẹn. Because the question all of us should be asking is, how did the nurse left that place? On a very good day, téèyàn bá sọ pé nọ́ọ̀sì tí ò treat ọmọ mi rí kí abẹ́rẹ́ bọ̀ láàrin 20 minutes, mo fi Ọlọ́run bá búra, ẹni tó bá ní kíru nọ́ọ̀sì yẹn lọ lé kí n tó dé, ó máa rí wàhálà. Ó ti rugi oyin. Ẹni tó pọ̀ ọmọ mi, ẹni kó máa lọlé kí n tó dé. Mi ti ẹ̀ ní, I'm not interested in ẹ̀yìn fọmọ yẹn lẹ̀. Ẹni tó gún ọmọ mi padà ni mo fẹ́ rí. Ẹni yẹn ni máa wọ́ dé police station. Kò sí bóyá fẹ́ tí n bá dé police station tí mi bá rí òun ni mo fẹ́ lọ rojọ́ pa police station. Wọ́n ní nọ́ọ̀sì kan wá gún ọmọ mi pa, mi ò rí rí, wọ́n ní kò tọ́jú ọmọ mi rí. Bóyá àwọn tó fẹ́ pa ọmọ mi ló ní kó lọ gún pa o, ẹ lọ́pàá, ẹ bá mi wá. Ìyẹn lọ́lọ́pàá máa look out for. So that is what we are looking for. Who asked the nurse to leave that day? Because n ta rí ni pé tó bá yẹ pé nọ́ọ̀sì yẹn wà bẹ́ẹ̀, tọ́lẹ̀ lọ report irú case yẹn pé nọ́ọ̀sì gún lábẹ́rẹ́, ó ṣe bákan, ọlọ́pàá máa detain irú nọ́ọ̀sì yẹn. Tó bá sọ pé nǹkan kan ṣẹlẹ̀ sí ọmọ yìí, báwo ló ṣe kú, àlàyé tẹ́ bá ṣe fún ọlọ́pàá lọ́lọ́pàá máa take action lé lórí. If you deny police information, ọlọ́pàá kì í ṣe ghost. They cannot be cooking up information.
Títí láyé pàtẹ́wọ́ náà.
Ọkọ̀ wá nínú yín.
Ah,
Ọlọ́pàá ò Ọlọ́pàá ò gbé ẹsẹ̀ machine kiri.
pàtẹ́wọ́ náà.
Ọlọ́pàá ò gbé ẹsẹ̀ machine kiri tó máa mọ tó ṣẹlẹ̀ nílé yín. So the moment you deny police that information, the question is, ṣe wọ́n sọ fún yín pé nọ́ọ̀sì ló pa ọmọ yín? Do you have to ask, where is the nurse? Then that is the nurse you drag to the police station. Táwọn tó kò bá tiẹ̀ lè ṣe, then the nurse will have to be held. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe fún gbogbo èyí tí wọ́n wá tọ story ẹ, ó jà ní kinní kan, ó ṣe kinní kan yẹn is secondary. Police will now swing into action, but nothing of that happened. Ẹ dẹ̀ ti fẹ́ ká máa bò. So tí bá sọ pé òkè nǹkan tí Wùmí sọ rè, ṣé gbogbo ọ̀rọ̀ Wùmí lẹ fẹ́ sọ pé náà ni gbogbo ọ̀rọ̀ lẹ fẹ́ kó dànù ni? Ẹ wà, kò sẹ́ni tó wà bẹ́ẹ̀ ni wà náà. Until we hear the other side, we refute.
Okay, Mr. Yomi. Mr. Yomi.
So that's just it. It's not mean that ẹ̀yin èmi ò ṣe pé justice pé mo fẹ́ máa wá láti please Baba Mohbad.
Mr. Yomi.
I am doing the justice to please Mohbad. Tí bá rí àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé ó máa ní ìka question bàbá, irú ẹ̀yin lè má lè ṣe.
You are just losing it.
I will do it because I want absolute 100%
Ẹ jọ, ẹ jẹ́ ká yòókù náà béèrè question, ẹ jọ.
Thank you.
Kò ní ẹ ká sọ̀rọ̀ ni, I need the question, please.
Vengeance. Vengeance, ẹ jọ, èmi ló kẹ jọ, Vengeance, ẹ jọ.
Ẹ ká sọ̀rọ̀.
Excuse me, I'm here.
Àrí ìṣẹ́jú sọ̀rọ̀ látàárọ̀ náà.
Ẹ no, Mr. Yomi, mo fẹ́ béèrè question lọ́wọ́ ẹ jọ.
No, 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 no.
Please, please, ẹ jọ.
It's not.
Ẹ jọ̀ọ́ Àríṣe, ẹ má béèrè question.
Please, I beg you in the name of Allah, jọ. Please, please.
It's not question and answer, please.
Vengeance, ẹ jọ. Vengeance, ẹ jọ.
It's not question and answer, please.
Vengeance, ẹ jọ, ẹ jọ. Vengeance, please, please, Vengeance, please.
One after the other, please.
Mr. Yomi, Question méjì mo fẹ́ béèrè lọ́wọ́ yín, ẹ jọ̀ọ́ tó Ọlọ́run.
Hold on, hold on.
One question, because you jumped in front of me.
Ẹ sọ pé ẹ tí ẹ rí tí fídíò tìyẹn bá jẹ́ old one, ẹni real one fídíò yẹn wà with the confidence lẹ́dẹ̀ fi sọ pé tí anybody bá wo fídíò yẹn, ẹ̀rù èèyàn máa sunkún, àbí I don't know how to present it, pé ẹ̀rù máa bàyàn, which means pé ẹ̀yin ti rí fídíò yẹn.
Mr. Arise, ẹ má lọ bẹ̀ yẹn, kí ló dé tẹ́?
Can you Can you explain further about the video, please?
Can I,
Because ẹ sọ ní
Mr. Arishe, can I
Wait, wait.
Because I was supposed to speak next, yeah? And what I want to direct people to, Ms. Folashade said on a live when the issue of the 3-second video came out, she opened a live, I think about 2 months ago, and she was saying that there is copy of the full iCloud of how Mohbad was killed. Darosha has this, Blessing has this. This was played about 2 days ago. So I can look for it and find it. So there's a full video already.
Ẹ ṣe jẹ́ kí n fún Mr. Arishe ní èsì.
So no need to pin Mr.
Please, can you let him answer me, please?
Yomi.
Can you let him answer me?
No, no need to pin Mr. Yomi if the family themselves knows that there's a full video of how Mohbad died.
No, but Mr. Yomi said it right now. Just now, Mr. Yomi said it. That like you saw the video.
Yeah, but I'm saying Folashade said it as well. That Darosha has copy.
No, Mr. Yomi did not say Mr. Folasade say anything.
Blessing has a copy.
He said if you watch the video,
No, I'm saying it.
Didi,
Mr. Yomi said there is the video.
I am saying it.
Èmi tí wọ́n béèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀
Why can't you let him answer my question now? Why are you defending him?
Because you jumped in front of me and I was going to address the same thing. So if Folashade is saying this,
Address I'm not asking you any question. I'm asking Mr.
Ask your question.
yeah, but you jumped in front of me, and that was I allowed you to go.
Yomi question. Let him answer me. Mr. Yomi said it right now.
I allowed you to speak in front of me, and I'm saying what I wanted to say covers that as well.
Didi, don't worry. No, Didi, don't worry.
See, all these things you people are doing, I don't understand.
Didi, don't
Hold on, hold on, Didi.
Why can't you let him answer by himself? Let him answer now.
Why are you protecting the
Mr.
Hold on, hold on, Arise, hold on.
family yourself?
Mr.
When they say Blessing and Darosha has the copy, what is your son doing?
Yomi, Mr. Yomi, Mr. Yomi, sir, please, do you want to answer that question or not?
Binti, I will need to hear him clearly because it's not language here. They don't know you're going to take but you have to speak clearly and assert your point. Go ahead.
Mi ò láì kí ẹ máa ta rọ́bà o.
Ẹ tún béèrè gàrí, brother mi.
Ẹ ní pé fídíò tí àdúrà send sí yín, ó lè jẹ́ old one.
Okay.
Ẹ wá after tẹ́tí sọ yẹn, tẹ́ wá mention pé there is real video, pé fídíò tó sósò bọ́n ṣe pa Mohbad wà, pé tí èèyàn bá wo fídíò yẹn, àánú abiyamọ máa ṣèyàn. So èmi wá ń béèrè pé sẹ́yìn ti wo fídíò yẹn ni lẹ́sẹ̀ confirm pé fídíò yẹn wà, tẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé tí èèyàn bá wo, àánú abiyamọ máa ṣèyàn.
Ok, ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí chat tí wọ́n ní wọ́n ti èèyàn tó la orí mọ́lẹ̀ gbò. Ẹ jẹ́ kọ́kọ́ tì yín, bóyá káwọn tó wà nítòsí yín bẹ́ẹ̀ kọ́ la orí yín mọ́lẹ̀, bóyá àánú abiyamọ ò ní ṣe wọ́n kọ́ la orí yín mọ́lẹ̀. Because I don't understand the question you asking me.
No, that's not the answer.
You want me to use my
That is not the answer, Mr. Yomi.
Okay,
Mr. Richard, I told you not to ask questions.
Sọ ni pé ẹ rí fídíò yẹn náà.
You will not get any answer.
I was even about to ask.
That is not the answer.
I was about to ask him.
I'm asking you question. You're supposed to answer me directly. That's not the answer of the question.
I was about to ask him. Maybe the video is the thing.
To ask questions, please.
Maybe you have the video.
There's no answer.
I'm just asking you. Do you have the video? Have you watched the video? So you need to give me an answer.
Okay, whether I've watched it or not. Whether I've watched it, so if I watch it or not, orí bí ni màá ti wá sọ, you are the police officer tí màá sọ.
Tẹ́ ẹ bá fẹ́ sọ bí kò yẹ kẹ́ ẹ mention pé tí ẹ bá wo fídíò yẹn lórí àbí àmọ́ máa fi Why are you talking like this?
That's why you are being ridiculous.
Hold on, hold on, hold on.
Èmi, see, point is this.
Oh, hold on, hold on, everyone, hold on.
Let me explain to you, Mr. Arishe, what you fail to understand is that no matter what
Mr. Arishe, please.
Answer yẹn wọlé.
No matter what anybody like, Ẹ máa gbọ́dọ̀ mi, kò sí gbogbo bó ṣe fẹ́ sọ tó èèyàn wá ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀ ní o, àdúrà ti sọ ní o, Dàmọ́lá ti sọ ní o, Wùmí, anybody ti sọ ní o, tá a bá tí ì rí evidence ká mú sọ́wọ́ báyìí, wọ́n máa ṣe máa sọ pé irọ́ ni.
Go anywhere.
And that is what people like you And that is the difference between us. The difference between you and I is the difference.
But the way you talk now, you talk as if you have the evidence already.
Mr. Arise, ẹ hold on.
It is your own, Baba.
Wait, wait, Binti, please, please.
You have Mr.
Tẹ́ bá fẹ́ kí n kúrò ní platform yìí, máa kúrò.
Arise, it is your own
No, ní kẹ́ ẹ kúrò,
But let me talk.
Mr.
but
Mr.
Arise,
Yomi talk as if he has the evidence already.
As if, look at the language he said.
Let me talk now.
He said as if.
The way he talk, he talk as if he has the evidence. Why can't you let us talk?
Mr. Arise, Mr.
Ẹ jẹ́ ká máa explain kí ni ìfúnra wa kó lè clear now.
One house, please.
Mr.
One house, please. One house, please.
Arise, you have to, you have to,
Ah,
One house.
you have to manage.
Hold on, Mr. Arise, ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Hold on, BT, BT, hold on.
Ṣé ní pẹ̀lẹ́ lákọ̀ ó lábo ṣe get pẹ̀lẹ́ ẹ béèrè question yẹn náà.
You you need to manage. Hold on.
Okay, sir.
BT, hold on. You need to manage your sentiment. You need to manage how you expect people's opinion. Ntẹ́yìn rò lọ́kàn yín òun ni. At the end of the day, wọ́n dárúkọ Zomo.
Àjọkẹ́ Adé, thank you.
Ọ̀nà àgbọ̀rọ̀ mi, wọ́n dárúkọ Zomo. Bàbá ò tí ì mọ reason tó fi nídìí Zomo. Wọn ò mọ̀ bóyá Zomo wọlé yẹn. He expressed himself in his own stuff. And people felt like ẹ mọ̀ bóyá tó o bá tiẹ̀ lọ rí, ó lè jẹjọ́ ẹ̀ gangan ní first time tó wọlé yẹn tó lè lọ ṣiṣẹ́ kan. Ẹ mọ̀ bóyá òun gangan lọ̀tá yín. Ẹ mọ̀ bóyá ọ̀tá ọmọ yín ni. Ẹ mọ̀ ohun tó fàjà wọn tó pín wọn yà. Èèyàn lè múyàn sínú fọ́dún 3 kó máa wait for one chance. It could be anything. But ọlọ́pàá tó ní we need this person is a person of interest. Wùmí tó bọ̀tà sọ pé yes, Zomo wà ńbẹ̀. At the end of the day,
You are diverting the question. You are diverting the question to
Mr. Yomi, why are you going back?
èmi ti dáhùn
Baba. You are diverting the question to Baba.
We don't talk about Somo here.
Oh, sit down now.
Mo
We don't talk
Eh?
ti dá yín
about Somo.
You are not. A ti sọ̀rọ̀
Mo ti dá yín
The question I ask is different from Somo.
Zomo. A ti sọ̀rọ̀ Zomo.
Ẹ má sọ di comedy ẹ jọ̀ọ́, please.
Èmi ti dá yín lóhùn.
The
The reason is
A ti sọ̀rọ̀ no ọ̀rọ̀ Zomo, a ti sọ̀rọ̀ Zomo.
question I ask is different from Somo.
Ó
A ti
Jẹ́ sọ̀rọ̀.
gègé sẹ́yìn.
sọ̀rọ̀ Somo kọjá. Nǹkan tí mo béèrè ni pé nǹkan tẹ́ ẹ sọ, ẹ sọ pé ẹ ti rí fídíò yẹn, ẹ ti wò ó.
Èyí tí mo sọ fún yín ni pé
As if you have the evidence.
èmi sọ pé mo ti rí àbí? Okay, mo ní mo ti rí àbí? I said it. And fly with it now.
And then another thing, ẹ sọ pé kò possible kéèyàn settle every police station.
You said I said I've seen it.
Mo fẹ́ kẹ́ ẹ realize pé ìgbà tí bàbá lọ kọ statement nínú ilé ní police station yẹn, Wùmí àti àwọn yòókù wà nú mọ́tò, and ó yẹ kẹ́ ẹ jẹ́ ká rò pé ìgbà tí ẹni sùúrù
Ẹ̀yin wà ń bẹ̀ nígbà yẹn, Mr. Arise, ẹ wà ń bẹ̀.
Mr. Arise wà ń bẹ̀.
ẹni sùúrù Ẹni sùúrù, ṣé Wùmí ti jáde kó ní irọ́ ni
Mr. Arise wà ń bẹ̀.
Ẹ wo ó dàbọ̀ jàre, àwọn ilé ó sọ̀kan
bàbá ń pa?
Bless you.
tó yóò tó.
God bless
Àlàyé
Thank you so much.
you. Arise.
Thank you so much. Thank you so much, Mr. Yomi. I love that because I don't want fracas. I don't want wahala. I don't want anybody to drag anybody.
This is not fracas. Bí tí láyé ẹ jẹ́ ká máa béèrè question.
Hold on, hold on, Mr. Arise, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ máa gbọ́, ẹ ní sùúrù, ẹ máa gbọ́.
Ẹ jẹ́ ká máa béèrè question bí ti èmi náà ò ní pẹ́ kúrò sí.
Ẹ ní sùúrù ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ah.
This platform is not for any host. I'm not supporting anybody. I'm not supporting any host. I'm not supporting Baba Mohbad. I'm not supporting Wunmi. I'm not supporting Adura. I'm alone. I'm supporting only Mohbad. Ṣé you get?
Àní support Liam o.
And this platform is for everybody. If you see anybody in this platform, don't tell me that I beating you are supporting this person. No. I'm alone in this justice for Mohbad. So you get? Now, everybody is free to ask anybody any question if the person willingly to answer your question. So you get? Not by dragging. And I want Vengeance to talk before Mr. Yomi go drop. But you did not allow Vengeance to talk. So you get? Please let reason together. Let us understand ourselves. Not by dragging, not by say anything. Please and please.
I'm not dragging Yomi. I'm just asking question, please. I'm not dragging him. Wọ́n sọ nǹkan bíbá yín sìn, mo dẹ̀ béèrè lọ́wọ́ wọn. So wọ́n máa need láti explain fún wa. A lè máa gbà kí wọ́n máa tarọ́ fún public now.
Irọ́, wọn ò ta irọ́ fún yín,
Mo béèrè béèrè lọ́wọ́ wọn ni.
Mr. Riche, Mr.
Bẹ́ẹ̀ ni
Riche, ní sùúrù.
Ẹ máa ní Ẹ máa ní sùúrù, ṣe gbogbo nǹkan ló máa wá la inú gbàgàdà.
Nǹkan tí mo ṣe sọ, nǹkan tí mo sọ lélẹ̀ o. Ẹni fídíò yẹn táwọn èèyàn bá rí ìkúnlẹ̀ abiyamọ máa sọ.
Ẹ máa sọ bẹ́ẹ̀ ṣe ń ṣe
Hold on, hold on,
I need to ask him question now.
Wọn ò lè máa sọ gbogbo ẹ̀ fún yín gbàgàdà. Nígbà tí Fọláṣadé jáde tó sọ̀rọ̀, kí ni sáà ṣe sáà kí ló ṣe sí?
Hold on. Pink lady, hold on. Pink lady, Pink lady, hold on.
Ṣé wọ́n píkì fídíò yẹn? Ṣé wọ́n ṣe sí?
Pink lady, ẹ hold on, ẹ hold on, pink lady, ẹ hold on. Ẹ jọ̀ọ́, everybody, ẹ hold on one minute, one minute, ẹ jọ̀ọ́. Ṣe rí gbogbo nǹkan, gbogbo ọ̀rọ̀ pátápátá ló lé sí, bó kò kí ń ṣe gbogbo ọ̀rọ̀ la máa ń fèsì fún. Ìgbà tẹ́ni ṣé wọ́n ti rí fídíò, ok, kí wọ́n dá inú yìí pé ok, àwọn ti rí fídíò, right? The same question tẹ́nìkan náà bí mi léèrè pé ok, tó bá sọ pé old video ní fídíò yẹn mo jáde, mo mọ̀ yí pé ibi tó máa padà sí ni pé post yẹ à ní ìdí odò yẹn. Ẹjọ́ nítorí ọlọ́, ok, wọ́n ní tẹ́ bá rí bẹ́ẹ̀ dẹ̀ ni correct.
But bí kò yẹ kó sọ, kò yẹ kó sọ jáde ń bíbà. This is public. Ó yẹ wọ́n máa béèrè pé fídíò náà ń kọ́, but kò ó ti sọ ní public, a dẹ̀ ti gbọ́ bẹ́ẹ̀. So now èmi máa béèrè lọ́wọ́ ẹ̀ sìn lórí live pé kó pé fídíò yẹn ń kọ́.
Dídì.
Yes, sir.
Ẹ lọ fọ ọlọ́pàá gbà lọ́wọ́ ẹ̀. Gbogbo ibi tẹ́ ń gbé wa lọ for past 2 years, kí la rí ń bẹ̀?
Ẹ jọ̀ọ́.
Ẹ má attack anybody.
We have been very civil on this platform. Ẹ jọ̀ọ́, let us keep that tempo, please.
Ẹ má attack anybody.
Didru, please speak, then I speak. God bless you all.
No. You can go ahead because you waited a while.
No, Didru, have your time, please.
You can go ahead.
Speak, speak.
No, I will look for the video and play it. What I'm trying to say is that Folashade came out to say Blessing Darusha have the full iCloud of how Mohbad was killed. And some of us have always known from day one that Mohbad used to back this up to spending as well. So there are copies of the actual like killing of Mohbad. So this 3-second lead is very good. And I think that's what we need to pursue rather than like, personal attacks like Mr. Arishe is trying to do. So, but you can go ahead now.
Thank you very much. God bless you. Mintilaye, good morning, good afternoon, good evening.
Good morning.
General Comfy, God bless you. You actually led me to the platform, and I need to appreciate everybody on the panelist too. It is not a war zone this morning. We are just here to rub our minds and discuss intellectually. We are here to brainstorm and be factual and objective rather than being emotional. And that is what we are here to discuss. Firstly, I want to say, whosoever that wears the shoes,
This is the Vodafone voicemail.
òun ló mọ ibi tí bàtà ti máa ń ta lẹ́sẹ̀. And if you have never been in one position or situation, you will never know how best to act in such positions. I know people have gone up with so many narratives, so many assumptions about why Mohbad was buried hastily, despite persistent explanations from the father of the deceased. Many people have gone on to exercise nonchalant attitude, partial deafness to his yearning and his explanation about events that led to so-called hasty burial of Mohbad. Baba was in the hospital and he went there. Baba was in the police station rather, and he went there with that dead body. And at a point, Baba said they were about to give him police report when another police officer from nowhere emerged and said, "Don't give that Baba any police report." So if anybody thought the emergence of the police officer was a coincidence and was not ordered by a power that be, then I will leave that person to go back and sleep, think, and face reality. Everything necessary about dead body of Mohbad that the emperor supposed to do was what he did at that point. Don't forget, Mohbad has been dead 24 hours from evidences out there in public space before Baba was even called to come to that house. And when that man got to that house, he said he met about 100 people in the house. Not only ordinary 100 people. He met Afa, the spiritual fathers and spiritual mothers in the house. Only God knew the kind of fortification and spiritual concussion that have been done in that house before Baba Aloba got there. Wọ́n ní ẹni tó bá ní pé kò sóògùn kò tí ì rèlé tó ń jẹ́ ni. As much as the law does not recognize spiritual fortification or jazz or juju, most of us that are Nigerians, we know they are juju and they are jujus. So for the fact that Baba got to that house, he saw blood, yet he did not do what we will assume to be the right thing, could be more than what we can see with our physical eyes or what we can process with our brains. There is spirituality. And most of the things that happen in physical realm are controlled from spiritual realm.
But Baba still took that body. He took it to the police station. Thank God for the Almighty God that Baba was not hypnotized to forget about taking that body to the police station. He took it to the police station. He got there, wrote a report, hoping to get police report. In fact, it was also documented that medical report that was supposed to be handed to Baba was with DJ Bami or with Wumi, either of them. None of these was given to that Baba that would have allowed him to keep the dead body of Mohbad in a mortuary where proper investigations would have been carried out and the real cause of death of Mohbad would have been unraveled. But they denied that Baba such opportunity by keeping away the medical report for him first and also by getting to the police station, denying the police report. It was not an easy task. Those that have lost loved ones, they will understand what I am saying. We have seen people that lost, that in fact, one of their children got missing. And the woman, the mother, will walk naked for so many kilometers without remembering that she was naked. And everybody has different threshold of shock absorber. So for the fact that Baba, God even helped him to take that body to the police station, and he was denied after 3 hours. That is enough for every right thinking man to know that Baba expected something to be done about that dead body or a police report to have been given that would have allowed or give eligibility to the dead body of Mohbad to be stored in a mortuary. But it was denied. When it was denied, please, what will you expect that Baba to do with the dead body? Would he have fried it and start using it? In fact, he took the dead body to the morgue too, and it was also rejected. Would Baba have fried that the Mohbad dead body and started drinking garri with it? No. Would he have just stayed there and allowed the Mohbad dead body to be in that horrible condition, watching his own beloved son? No. So they intentionally strangulate and they left that Baba with no option than to carry that boy to be buried, because that was the plan from the outset. It was the plan between Wumi and the rest of them that were in that house that this is what you should do. Mohbad must be buried. Mohbad must not be kept in a mortuary. Yes, they strangulated that Baba of any available options except immediate burial of Mohbad. And Baba did not have any option.
Are we here to
In fact, you and I were nowhere to be found at that time to give that Baba emotional, financial, or moral support to make the right decision at that time. Bàbá ẹ̀ nìkan ló kù àtọlọ́run ẹ̀. Kí dẹ̀ ni bàbá fẹ́ ṣe sí òkú ọmọ? Ju pé kó sọ pé kó lọ sí lọ. I just said this thing because some people are still talking about kí ló dé bàbá lọ sin ọmọ. It's so pathetic and it's no longer sensational that people still carry out this wrong narrative for the past 18 months pé bàbá sáré lọ sin ọmọ, bàbá sáré lọ sin ọmọ. I don't understand why people decide to be wicked.
Are saying that somebody They don't issue doctor report. Ṣé wọ́n fẹ́ lọ sí jẹ ni? Ṣé wọ́n fẹ́ lọ jẹ ni? Wọ́n fún wọn ní doctor report láti lọ gbé sí mortuary. So àwọn tó sì ń sọ yẹn, àwọn tí wù mí nìyẹn. So àwọn táwọn wá justice fún Mohbad, a gbọ́dọ̀ sọ yẹn.
Thank you very much. Big lady.
Àwọn ò wá láti support anybody, but nǹkan tó pa Mohbad làwa fẹ́. Àwọn tó ẹni tó ń tẹ̀ ń wá kínní, ẹ dẹ̀ máa gbé, ẹ máa pè lólè.
Yes, we are coming there.
Madam Comfy, mo rí fídíò yẹn, ẹ gbé máa yẹn, ẹ dẹ̀ kọ́ olè sí, ẹ dẹ̀ ń bú máa yẹn lólè, ẹ ń pè lólè.
Pink lady, can you allow us to don't do personal attack, please? Pink lady, Pink lady, can you allow us to talk? There's nobody that is doing personal attack here. We've been very civil here. Please, let's just calm down. I can't remember attacking anybody and calling somebody now. Pé kiní kan, no. Don't mention name of anybody here. We're just talking now. You understand? Let's just explain things.
We mention, sir. Sir, we mention. If dem drag Baba, I drag them. But when we see the truth, let's say it, sir.
Pink lady, please. Can you calm down?
Binti, I don't want to reply because I don't want her to be, to be somehow.
Pink lady, Pink lady, please, please calm down, please, Pink lady.
Please, I don't want to reply.
Ẹ jọ̀ọ́, I don't want us to attack anybody.
We have been very civil now.
A lè sọ̀rọ̀, a lè sọ̀rọ̀ láì ṣe pé abára wa jà.
We are just teaching ourselves some few things.
Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, ẹ jọ̀ọ́. Ká kàn understand ara wa ni.
Please.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
We can get back to our platform. Ká tún lọ máa bẹ̀rẹ̀ gbàgbós, but I think on Binti now, he does not want any gbàgbós, so let us calm down.
That's it.
Moving away from that, moving away from that, people have been talking about Zomo 3-second video.
Thank you.
Yeah, Wunmi mentioned Zomo. Why are people not continue to give voices to Zomo issue and all that? And this is what I have to say. I believe in 3-second videos. 3-second video. I analyzed it on my platform yesterday, but I don't believe in the 3 seconds video that had Zomo in it. And I will tell you why. There was 3 seconds video, and we thought the 3-second video was so much with clarity until we got to know that it was the obscured version that was sent. However, what Wunmi has just done with 3-second video is a mathematical topic, which is simultaneous equation with substitution method. Simultaneous equation with substitution method. There are only two things that will make Wunmi to confess to whosoever assisted her in buying of Mohbad. One, it is either Wunmi is in a courtroom and Wunmi is shown damning evidences that cannot be argued, that have you seen that this, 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 this happened, and this person was the one that kpai Mohbad. And then Wunmi can reluctantly agree to, ah, it is true, this is what happened. Or Wunmi is being tortured seriously by the police officers, and she is forced to confess about what led to Mohbad. Or the third one is if the spirit of Mohbad is torturing Wunmi, tormenting her from dream to physical, then Wunmi will not be in distress and now confirm that this is the person that assisted her in kpaing Mohbad. If all these three situations are not the realities, Wunmi will never come out to mention the name of her co-conspirators in the killing of Mohbad. Wunmi will not be sitting in a comfy chair, Going backward.
Ó ti gbọ́ ẹgbọ́. Mi ò fẹ́ kọjú ìgbà àwọn side kan ni bí tí ń kó sókè, àwọn side kan ni kò kó sókè. Mò ń ṣe lẹ́yọ kọ̀ọ̀kan ni. Sorry, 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 sorry.
Wunmi will not be going backward and forward and now mentioning the person that assisted her in killing Mohbad. It's not possible. So what Wunmi has done is what we call simultaneous equation using substitution method. I believe the 3 seconds video sent to Yomi was very germane, was the original version, perhaps, of what led to Mohbad's spy. But Wunmi wanted people to start talking about a new video, which she had planned to change with the original video. And that was why Adura was in police station to mention Zomo. Wunmi was in an interview under a comfy chair, being treated like a queen and celebrity. And Wunmi confidently mentioned the same Zomo. And I would have believed that human rights activists with so much experience would have thought that Wunmi is a hardened criminal. In fact, for the past 18 months, Wunmi has not told us 10% of truth of what actually happened to Mohbad. All what she has been telling us were all lies. So why will Wunmi now come out and say the truth now, mentioning the person that assisted her in kpaing Mohbad? It is not possible. So what Wunmi wanted people to go and be saying was what Wunmi said. And some people just took it hook and sink to continue to propagate and reinforce the voice of Wunmi. And that is why I will not be part of those that will become the mouthpiece of Wunmi.
Now continue to say what Wunmi say. And I add my voice to the Zomo or no Zomo issue. And lest I forget, Baba has never been defending anybody in the whole family. Baba was one of the people that said if it was his mother that was responsible for the untimely death of Ilerioluwa Aloba, also known as Mohbad, he said it unequivocally. He said it repeatedly. He said it laudibly. He said it vocally. He said it through his body language that let the person goes down. He maintained his stand.
Mr. Vengeance. Mr. Vengeance, one minute, sir. I'm sorry o, I'm sorry. I'm sorry, sir.
No wahala.
Ẹ jọ̀ọ́, anybody tí mo bá mute account yín, a mọ̀ọ́mọ̀ ni, because mi ò fẹ́ kẹ́ ẹ tiẹ̀ tag anybody or kẹ́ ẹ drag anybody. Tẹ́ bá ti kọ any comment, tẹ́ fi tag èèyàn, tẹ́ fi búyàn, mo máa mute ẹ̀. Mi ò fẹ́ mọ bó ṣe jẹ́ sí mi o, mo máa mute ẹ nìyẹn, torí mi ò fẹ́ wàhálà, mi ò dẹ̀ fẹ́ jà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ó yá, ẹ continue.
And he has said it. In fact, he said at a point that Adura knows what killed his brother, that Adura should confess. And when Adura was arrested, I'm very happy that Baba did not go there, that he wanted to bail Adura. Some people were advising him, "Go there, don't let them kill your only son. Don't let them kill your remaining son. Go and save Adura. Go and save Adura." But the Baba did not go there because he did not want people to see him as somebody that is protecting Adura. However, it is still very appalling and very surprising that this same man is still being portrayed as a protector of Adura or as an anti-justice. That is quite laughable, hilarious, and unbelievable. He's standing for justice and he has maintained this 100%. People can say, "Baba, family does not matter. Family checking, family checking." But let me tell you the truth. Before they exhume Mohbad, they contacted Baba Mohbad and he gave his approval before he was exhumed. And when Iya Mohbad and Wunmi went to the coroner that they wanted to bury Mohbad, they told them, "Go and meet Baba Mohbad, the head of the family." So if that man is inconsequential, if the government have the authority over the dead body of Mohbad, I bet you they would have buried Mohbad by now. So when you are saying so many things about that Baba, know that fact. Nigeria is a country where the parental right is bigger than the government right, because the government do nothing or little to sustain the livelihood of its citizen in Nigeria. So Baba has the authority over that dead body. If he says today, "Go and bury Mohbad," government will not tell him no. So when people are talking, let them give regards to that man that is still standing on his right, that it is either justice or nothing. If he wanted to compromise, he would have become Iya Adura. If he wanted to compromise, he would have become Wumi. In fact, many of us might not even be here today if he had wanted to compromise. And the greatest enemy of Wumi Cynthia Adebanjo is Emperor Joseph Aloba. Why? Because he's the one destroying the bridge between Wumi and escape out of justice. So he remains the pillar of justice for Mohbad and he's working day and night to ensure that Mohbad gets justice. He has done everything humanly possible. He has done everything humanly possible to show us that he's more committed than ever in ensuring Mohbad get justice. He's a human being. He's not Mr. Perfect. He's not all in all. But he has done and he has convinced me beyond reasonable level that he's 100% for justice for Mohbad.
God bless you, Bitilaye. God bless everybody. Thank you very much.
Thank you very much.
Mr.
Thank you.
Fingers. Thank you so much.
Thank you. I just want to say one quick correction, please.
Thank you so much.
In the murder case, family does not have a say whether the body is exhumed or buried. It's a state case, so the state is responsible for everything. And they do this via the DPP, who is under the Attorney General of Lagos State. So it's not a family that is responsible for, oh, I want my child to be buried or I want the murder investigation. A murder case is something that affects everyone in the country, so they won't leave it down to the family. Otherwise, some people will just settle it on the ground, and injustice will keep happening. Thank you very much.
But when Mohbad
Want to answer you?
Can I ask question, please?
Don't let me answer you. Go on. It's okay, sir.
when the public when the public clamored, when they protested for the exhumation, it was Baba Mohbad that they asked.
It's okay.
They asked him if it was his wish for Mohbad to be exhumed, and he gave the go ahead. I can vividly remember.
No, if Yeah, if you go to the press conference that the preliminary press conference by the police state, it wasn't a permission they were asking for. They just honored him and just said, "Okay, this is what we're going to do." Because he's still grieving. The boy just died, and it's so hard when you've lost your child and they've buried that child. So for you to now go and exhume that child is like opening fresh wound that only Baba Mohbad will know how he's feeling. So that's why they had to honor him and bring him up and say, "Okay, this is what we have to do," because it's a murder case and the public wanted it. So that's why that happened.
Can I ask Vengeance some questions?
Okay. Hold on, hold on, Adama, please, please, one minute, please. Amusa, please.
Okay.
Can I have you?
Who? If you want to ask me question, you can.
Amusa, Amusa, Amusa,
But I think it's better when people make submission. So anyone.
Good afternoon, everybody.
Afternoon.
Bíntín, ẹ ṣé. Èmi ò rí wa nínú pé à ń wá justice. Mo ò rí àtọ̀ because nǹkan tí mo rí ni pé okay, now a divide ara wa, a náà ń wá justice. Ẹni tí ẹnìkan bá gbé ìgbésẹ̀ kan, ẹni ó ń parọ́, ó ń gbowó, ó ń ṣe, ó ń gbà àwọn èèyàn ni, ó ń ṣègbà, ó ń ṣàwo. Náà ń sìn ẹni Yọ̀mí, ẹni ó ń gbowó, ẹni ó ń parọ́ ni. Kí ni àwọn evidence tẹ́ lè sọ pé Yọ̀mí ó fi ń gbowó lọ́wọ́ àwọn èèyàn pé kò lè gbé wa dé ibi justice? Àwa divide ara wa, a kàn tọ́ra wa ní o, a náà ń wá justice for how many years now that ń pursue justice? A divide ara wa, a máa ma drag ara wa, àdání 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 àwọn wá justice. Báwo ni justice fẹ́ jáde? Àfi fọwọ́sowọ́pọ̀, àwọn drag ara wa for so many years tán. Inú kí ni ẹ̀kọ́ máa ń bí mi nú ni. Mo kọ́kọ́ lọ, mo kọ́kọ́ kún justice, tó bá tún yá, mo tún máa padà pé ọmọ kékeré yìí ó sì wà ní morgue tí wọ́n ti bury ẹ̀. Ẹ́ don't need all this. Tó bá yẹ pé Yomi ń parọ́ tó fi tó ń gba owó lọ́wọ́ àwọn èèyàn, ẹ filẹ̀, ó máa bọ́ náà wájú náà. Ẹ jẹ́ ká wò kó tó fẹ́ ṣe. You don't need all this. Ẹ jẹ́ ká wò kó tó fẹ́ ṣe. Tó bá yẹ pé ó ń parọ́ ni, wọn ò bíire, is going down, is going down. So please, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká mọ bí tájọ́ ń lọ, ká gbàjọ́ ìfọmọ yìí, k'anybody ní peace of mind. We don't need all this now. So ìkọ́ tí mi fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣe Amusa, ẹ ṣe Amusa.
Thank you so much.
So lórí wípé ó dàbí pé wà àwọn bíi pé bóyá àjọ argue ní orí cyberspace, kò dé court, kò dé coroner inquest. Gbogbo nǹkan tá à ń ṣe kò dé coroner inquest. Yẹn ò di justice lọ́wọ́, kò di lọ́wọ́ rárá at all. Kò dọ́dọ̀ judge coroner inquest, kò dẹ̀ dé high court.
Ó di justice lọ́wọ́ because ó di lọ́wọ́ Sister Comfy.
Wàá kàn ṣe gbogbo eléyìí wàá kàn ṣe gbogbo eléyìí lórí cyberspace because judge Sotubi ẹ dúró, Judge Sotubi ti sọ the last time, ó láwọn ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ní wọ́n ní wọ́n ní nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní court làwọn ń rí.
Sister Comfy, Sister Comfy, ó di justice lọ́wọ́ because Yomi tá à ń fà wálẹ̀ yẹn kò ní jẹ́ kó lè máa ṣe nǹkan tó ń ṣe lọ. Yomi bá ṣe ń fà wálẹ̀ pé ó lè ní ó ń purọ́, ó ń ṣe gbogbo ẹ̀ yẹn, iṣẹ́ tó ń ṣe kò ní lè ṣe máa fà wálẹ̀.
Wọ́n ní nǹkan tó bá ń ṣẹlẹ̀ ní court làwọn
Mr. Binze, ẹ káàsán. Bíntín láyé, ẹ káàsán. Ṣé ó rí number one náà?
Owó ní kókó, owó ní kókó, Owó ní kókó. Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́. Ó dàpẹ́ bá Adama lókè ní, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Rárá o, ara máa bá mi ní bíbá yìí ni o, sister yẹn bá mi bí ni o.
Ok, ó yá.
Number one náà, kò sí anybody tó lè fa Yomi wálẹ̀ àfẹni tó bá máa fa rẹ̀ wálẹ̀. Àkọ́kọ́ nìyẹn.
Tá a bá ń ṣe justice, ẹ a gbọ́dọ̀, tá a bá ní pé à ń wá justice lórí nǹkan kan, a gbọ́dọ̀ dúró lórí òótọ́. Bó ṣe wò ó korò tó, a gbọ́dọ̀ dúró lórí ẹ̀.
God bless
You understand? Torí mo máa ń sọ every time pé wọ́n tètè sin Mohbad, wọ́n tètè sin Mohbad, anybody tí ò ní, tí ò ẹnìkan ṣoṣo tí ò lẹ́bi bọ́n ṣe ti sin Mohbad kò ju bàbá Mohbad lọ. Torí pé kí ni, bàbá yìí, ìgbà tó débẹ̀, ó ní kán gbé òkú ọmọ lọ sí police station. Kátẹ̀ ní bàbá yìí ò mòfin tọ́kílẹ̀sì pé ó máa mọ̀ wípé ní kò yẹ kán tamper ẹ̀. Ẹ mọ́ gbàgbé pé lọ́ọ̀yà náà dé, lọ́ọ̀yà ní pé ní òun lòun sọ pé kán gbé òkú lọ sí police station. Ṣé bí lọ́ọ̀yà ṣe bá mòfin lòun, ṣé kò yẹ kó mọ̀ ẹ́ pé ní nígbà tí bàbá ní kán gbé òkú lọ yẹn, ṣé kò yẹ kí lọ́ọ̀yà lè sọ fún bàbá pé, à rárá o, hàn kí n tamper rú nǹkan báyìí o, ẹ jẹ́ kí á pe ọlọ́pàá wa ni? Wọ́n tún dé police station yẹn, wọn ò issue police report fún wọn. Wọ́n gbòkú ọmọ lọ sí mọ́ṣúárì, kò sí police report, kò sí hospital report. Meanwhile, kò sí nǹkan kan tí ò jẹ́ káwọn Wùmí, àwọn Dàrósà lè fi hospital report yẹn lẹ̀. Gbogbo tán wà after ní pé ní gbogbo báwọn ṣe pa ọmọ yẹn o, kó tètè wọlé làṣírí àwọn òfin ní tú. Àwọn Wùmí, àwọn Dàrósà, gbogbo wọn bá ṣe wà yẹn, àwọn gangan náà wà after kí Mohbad tètè wọlé, because tó bá ṣe pé lóòótọ́ náà bá fẹ́ deposit bọ̀bọ̀ yẹn ni, tán fẹ́ kí bọ̀bọ̀ yẹn wọlé, report tó wà lọ́wọ́ wọn tán ti fún wọn ní hospital, wọ́n máa tender ẹ̀ nígbà tán débẹ̀. Ìgbà náà tí wàá tender report yìí, ẹ dákun torí Ọlọ́run, ṣé ẹ fẹ́ kí bàbá yìí sun ọmọ ẹ̀ jẹ ni, àbí kó tẹ sórí bẹ́ẹ̀dì kó máa wò ó? Àwọn àgbàlagbà rẹ ni wọ́n ní pé ní òkú ọmọ, òkú ọ̀fọ̀ ni, kò sóbì kankan tó máa fẹ́ máa wo òkú ọmọ ẹ̀ nílẹ̀. Ìtàn ìtẹ tó bí ètẹ fojú rí ni ẹrù tálábí àmọ́ èdè wò tí ètú wò ni kọlọ́mọjà ayé dirú ẹ̀ fún wa. So ìgbà tó ti rí báyẹn, tán ti deny police station, tán ti deny mortuary, the next thing tó máa wá sọ́kàn àbáyọ̀ ni pé bọ́n ṣe máa bó láṣìírí, because gbogbo àwọn tán wà tán mọ̀ nípa ẹ̀, tán dúró ti Mohbad, tán mọ̀ nípa ikú ẹ̀, ní tán wà after ni bí bọ̀bọ́ yẹn ṣe máa wọlẹ̀, bí bọ̀bọ́ yẹn ṣe máa wọlẹ̀ iná wà after. Àkọ́kọ́ nìyẹn. Now, ibi táwa ti ní issue pẹ̀lú baba Mohbad, torí pé kí ni right tí baba Mohbad ní lórí Mohbad, ilé ìyá Mohbad náà ní lórí Mohbad. Tẹ́ bá ní bàbá ló bímọ ẹ̀, ìyá náà ló bímọ ẹ̀ náà. Ìyá táwa ń bú tá à ń ṣépè fún lónìí, ṣé bí ọlá ìkà àti wá bí tó wù sọmọ yìí la fi ń ṣépè fún. Tí bàbá Mohbad náà bá níbì kan tó ti ṣe mistake, kí wá ló dé tà ní lè sọ? Tàbá ti lè sọ, àwà bias nìyẹn. Nígbà tí everybody ń kígbe ńgbà yẹn pé Wùmí ju aṣọ funfun sínú pósí ọkọ ẹ̀, ó ju àdó sínú pósí ọkọ ẹ̀, gbogbo wa, kò sí anybody tó rí i pé ní ẹlòmíì tún ju nǹkan kan síbẹ̀ yàtọ̀ sí Wùmí tá à ń pariwo. Ìgbà táwọn tán lójú, tán mọ ojú wọn fi wòran, tán mọ ojú wọn fi sọ, tán fi mọ òótọ́ láti fi wò, wọ́n wá tún fídíò yẹn wò, wọ́n wá rí i pé ní Blessing náà, òun náà ju nǹkan sínú burial ground ẹ̀gbọ́n ẹ̀, àbúrò ẹ̀. Wọ́n wá sọ jáde pé Blessing lélẹ́yìí, òun náà ṣe ṣe báyìí. Bàbá sáré jáde síta, wọ́n ní cut and show ni, cut and join ni. Wọ́n debunk ẹ̀. Wọ́n tún wá debunk lásán, wọ́n ń ṣépè fáwọn tó yẹ pé ní àwọn náà dúró láti ilẹ̀ láti máa jà fún ọmọ yìí. Wọ́n tún sọ̀rọ̀ sómò, kò sí sómò. Ṣé bàbá ló yẹ kán tún jáde lóru ọ̀gànjọ́ náà tún lọ jí bàbá jáde láti wá debunk ẹ̀ pé sómò kọ́, sómò lè ṣerú ẹ̀? Àtijọ́ tí Wùmí ti ń parọ́ mọ́ bàbá Mohbad, ń jò lẹ́rí kí bàbá jáde lọ́sàn-án àbí lóru kí bàbá debunk ẹ̀ rí?
Tó wá jẹ́ pé ní wo Yomi tó ń ṣe wàhálà káàkiri, tí ò jẹ́ ₦1 nu owó Mohbad rí, tí ò tiẹ̀ mọ Mohbad yẹn ńgbà tó wà láyé, tó wá ń ṣe wàhálà káàkiri láti rí justice fọmọ yẹn, ká ní irú ẹ̀ á ní sí bàbá Mohbad lẹ́nu láti máa ṣépè fún. Tá bá dijú, a máa rí iná náà. Tá bá dijú, a máa rí iná, torí pé kí ni bàbá gangan sọ fúnra wọn, fẹnu ara wọn sọ pé ní àwọn ò kí ń sọ méke tẹ́nìkan lè tì. Definitely inú títí inú wọn gangan náà ń ṣe. Ìjọ wa tọ́ sí bàbá láti máa ṣépè fún àwọn tó ń jà fún justice? Èèyàn ò ṣe, kò sẹ́yìn, kò ròyìn kẹ́kẹ́ wá wò pé alágbájá ò sẹ̀mí o, kó o bu àbí gbogbo ìjà tẹ́ bá máa bàjà, kẹ́ ẹ bàjà, kẹ́ ẹ má fi tirẹ̀ tó mọ tó yẹ pé ní ẹ̀yin náà ń jà fọmọ yín. Instead tẹ́ yóò fi jà fọmọ tiwọn, ẹ̀ ń gbọ́mọ wọn ṣépè ni, ẹ̀ ń fẹ́ ọmọ wọn rè ni. Tàbá wá sọ̀rọ̀, ẹ̀ là á ṣe sọ̀rọ̀. The next thing ni pé ẹ mọ threatening pé ẹ fẹ́ petition. Àwọn tó pa Mohbad látà, tó pa Mohbad yẹn mọ̀ ni kò mọ̀ sí wọn kan tẹ́ rí petition nu wọn. Yomi jáde, gbogbo tó ń ṣe pẹ̀lú ọlọ́pàá, ó sọ jáde báyìí báyìí báyìí, ìgbésẹ̀ táwọn ọlọ́pàá tó ń gbé lélẹ́yìí. Ẹ̀yin jáde síta, ẹ lọ́lọ́pàá ò ṣiṣẹ́, ẹni tó bá lọ́lọ́pàá ṣiṣẹ́, àṣìírè kan ní nǹkan kan bẹ́ẹ̀ ni ẹni ó fún yín lọ́gọ̀ nọ́mbà ọ̀gá ọlọ́pàá o. Ẹ̀yin ò pe nọ́mbà ọ̀gá ọlọ́pàá tó fún yín. Sẹ́yìn lẹ máa pe nọ́mbà ọ̀gá ọlọ́pàá? Sọ́gá ọlọ́pàá ló máa bá yín lé àbí ló máa pè yín? Ẹ pé nọ́mbà ọ̀gá ọlọ́pàá, ẹ pé ọlọ́pàá, ẹ̀dẹ̀ lọ́lọ́pàá ò ṣiṣẹ́. Gbogbo iṣẹ́ tí Yomi gbé lọ bọ́lọ́pàá, Yomi ò fọlọ́pàá lẹ̀ lọ́rùn ni. Kò nítorí pé òun ti dọ́lé, òun ti lọ sọ́fíìsì wọn lánàá, ẹ òun ti gbéṣẹ́ fún wọn, wọ́n gbọ́dọ̀ ṣe ni. Kò fi wọ́n lẹ̀ lọ́rùn ni. Tó bá ti tó time gbà tó yẹ kán pè tán bá ti pè, ó tún máa pè wọ́n, ó tún máa wà lé wọn lọ́rùn pé à kí ni ẹ gbọ́dọ̀ ṣe sẹ̀. Kí wá ló dé? Gbogbo ẹni tó sóresóre pọ̀ nú ayé, àmọ́ àwọn àfibi sólóore, àwọn náà jẹ́ kí sóresóre lè sóre mọ́, torí nígbà tó ń bá ṣe èèyàn lóore tó yẹ pé ní ìkà náà lẹ́tún fi sẹ̀san oore tó ń ṣe yín. Yomi ò ṣiṣẹ́, Yomi ò ṣe kankan. Ẹni tí Yomi ò bá ti ṣe nǹkan kan lójú tí ẹni tí Yomi ò bá ti ṣe nǹkan kan lójú ẹ̀, kó fi Yomi lẹ̀. Ẹni tí Yomi bá request lọ́wọ́ public tó sì mọ̀ pé ní à kíní yìí Yomi ò deserve ẹ o, ẹ fi Yomi lẹ̀, má ṣe fún un, má support ẹ̀. Àwọn tó dẹ̀ lójúnú tán fi ń rìnà, tán rí tí Yomi ṣe pé à kò sí tí bọ̀bọ̀ yìí máa wá sí public pé à ìgbésẹ̀ tó ń fẹ́ gbé leléyìí o, support tó ń ní leléyìí, tán máa render support yẹn fún un tí ò ní padà ṣe kínní. Àwọn tán rí bẹ́ẹ̀, wọ́n mọ̀ máa support ẹ̀ lọ, ẹ fà wọ́n náà lẹ̀. Èmi á ní ẹni tó bá ti support Yomi, báyìí ló máa rí fún, báyìí ló máa ṣe gbá, báyìí ló máa sà lórí kíni.
Let's power tap, please.
Lórí kíni?
Let's power tap. Let's power tap. Ẹ dẹ̀ jẹ́ ká máa ṣe pápápá. Àwọn èèyàn pọ̀ tó send request. Ṣe get.
Ah, ok, bí tí má bínú, mo ti fẹ́ ṣe tán.
Easy.
Ṣe understand ma? Ẹ why tó jẹ́ pé ní everybody ta lá ń jà fún justice, anybody tó bá ti wá ní tó bá ti ní target kan pé ibi tó ń lọ ní tẹ́tí wá rí i pé ní ibi tẹ́lẹ̀ yìí lọ yìí, ó possible kí justice jáde ńbẹ̀, irú ẹni yẹn lẹ́ mọ́ drag láti make sure pé ní ẹni yẹn ó sùn, ó gbéṣẹ̀ kó mẹ́ yẹn. Irọ́ dẹ̀ ni. Nobody tó lè drag Yomi tí Yomi máa fi kó nu justice lè. Nobody. Inú èmi àti yín kọ́ la invite Yomi. Ó wù Ọlọ́run pé n tá ń jà fún lórí justice for Mohbad, ó tọrọ là ń jà fún ló fi Yomi, ló fa Yomi wá pé ìwọ náà join wọn, torí pé níwọ ló lè rìnrìn yìí. Nobody tó máa tó lè ever drag Yomi tí Yomi máa fi kúrò ńbẹ̀. Yomi ti wọnú eléyìí náà, ó dẹ̀ máa wọ àjọ máa gba justice yẹn ni pẹ̀lú ògo Ọlọ́run. Ẹni tó bá láàní gbà, òun ni ò ní sojú ẹ̀. Thank you, everyone. Thank you.
Thank you so much. Thank you so much. Owó ní kókó.
Binti, ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ one minute?
Okay.
Mr. Binti,
Yes, sir.
Submission tá a make látẹ̀kan, we made a more broadening submission without being specific.
Yes.
Pé tí submission wa bá fẹ́ di pé Kẹ́nìkan máa defend Yomi, kẹ́nìkan máa Attack Yomi.
Yomi.
Mo ní submission ni mo fẹ́ make o, because ẹ tó make submission tán sí yìí.
Yes, I know, I know, I know. Mo fẹ́ address yẹ, èmi náà fẹ́ address ọ̀rọ̀ yẹn.
Because I don't understand, kò fẹ́ yé mi mọ́ ni o.
Ẹ má bínú, màá address.
Nítorí fẹ́ di pé kíníkan Yomi, kíníkan Yomi, ká nípa fẹ́ dá kíní lórí ọ̀rọ̀ Yomi, mo ní enough submission ni mo máa make.
Ẹ má ní ẹni sùúrù, ẹ má ti make ẹ, ẹ má ti make ẹ, ẹ jọ̀ọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mi ò mọ̀ bóyá ẹ lè gbà mí láàyè fún just few minutes ẹ kí n sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. I don't know.
Ṣé ẹ ní take time?
No, I won't take time. Ṣé rí nǹkan tí
Òsálò, èmi ni mo drop ẹ, torí téèyàn bá ti sọ̀rọ̀ tó mo fẹ́ máa drop ẹ ni ẹ kí n máa gbẹ́ lómi wọlé ni.
Ẹ ó dà bẹ́ẹ̀ because èrò pọ̀ tó send request.
That is the best way so that a lot of people máa lè wá sókè. Ẹni tó bá ti sọ̀rọ̀ drop.
Oh, yeah, èèyàn tó bá ti sọ̀rọ̀.
Is it not my turn, Binti?
Ẹ jọ̀ọ́, kẹ́ni ẹ bá wa mute, ẹ jọ̀ọ́.
Hey, it is your turn. Please, just hold on, please. I'm sorry. I'm sorry, please.
Okay, can I go?
Yes. Prince Labioya, go.
Ní ọ̀rọ̀ ilẹ̀ yìí, on this justice, I will give kudos to everybody that has been fighting for justice.
Okay, thank you.
It is not easy, kò easy kí a bẹ̀rẹ̀ sí ń wá nǹkan tí ò sọnù káàkiri. And wọ́n ní káró aṣọ mọ́dìí, káró ìdí máṣọ, wọ́n ní kí ìdí má ti gbófo ni, wọ́n ní kí ọkùnrin réjò, kóbìnrin réjò, kéèyàn kan ṣáà ti pa ejò, kéjò má ti ṣán wa jẹ ni. I will use this medium gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi to appeal to both left and right to come together and let us unite to fight this justice. Mo fẹ́ ká mọ kinní kan wípé a house that divide itself will never stand láíláí. Tí ògiri bá ti lè lanu, kò sí ni aláǹgbá máa kó wọbẹ̀, oríṣiríṣi nǹkan dẹ̀ la máa máa rí. Mo kàn fẹ́ wo wípé bí báwo ni a ṣe lè bring unity to this kind of justice we are looking for, if truly we are looking for justice in truth and in fairness. How can we preach peace to both parties that are aggrieved? How can we bring both parties?
I think only network issue.
I think he's having network issue.
Yeah, but ó dùn mí pé Wait, I will let you go ahead, but I just want to mention something.
Can I ask first, please? Let me do. It's my turn now.
Ẹ ti drop èèyàn kan tẹ́mi fẹ́ béèrè question lọ́wọ́ ẹ̀, confident, but kò sí problem ṣá.
Sister Confi, right?
Let's go.
Èmi ni mo drop Sister Confi fúnra mi torí pé mo rí pé wọn ò sọ̀rọ̀ ni, bóyá wọ́n ti ṣe tán ló jẹ́ kí n drop wọn.
Tíláyé, can you hear me? Can you hear me? Can you hear me?
Yes, I Hold on, Prince Labi.
Can you hear me, Bítíláyé? Ẹ jọ̀ọ́, ẹ a few minutes.
You can have Sister Confi your question. Hold on, Prince Labi. You can have Sister Confi your question. Sister Confi is here. Ṣé you get? Reason tí mo fi ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ máa gbọ́. Ẹ hold on, Mr. Prince Labi, ẹ hold on. Reason tí mo fi ṣe bẹ́ẹ̀ ni pé mi ò fẹ́ kán sọ yí pé à bí tí wà bias, ó gbé side kan wá, kò gbé side kan sókè. Mo fẹ́ balance ẹ̀. Bẹ́ẹ̀
I'm not siding anybody.
No, not you.
Yeah, I'm balancing my story. I'm not siding anybody.
Èmi ló ń bá wí. No.
Kì í ṣe ẹ̀yin.
Okay. Lọ́sẹ̀rí ní lórí ọ̀rọ̀ justice yìí, níbi tá a dé dúró yìí, àti pẹ́ tó lórí ọ̀rọ̀ justice yìí, ó yẹ ká ti bá débì kan. But torí pé ìjà lọ́tún, ìjà lósì, ẹni ló right, ẹni ló wrong, the power of supremacy, òun ló ń fa kí a bẹ̀rẹ̀ sí ní máa bára wa jà. Ṣé rí gbogbo evidence tí everybody bá ní from A to Z, gbogbo evidence anybody, ibi tí èèyàn kan ti wọlé, ibi tí èèyàn kan ti ṣílẹ̀kùn ẹ, ibi tí abẹ́rẹ́ ti sọnù, ibi tí ẹ̀jẹ̀ ti wà lára aṣọ, ibi tí èèyàn kan ti sọ̀rọ̀ kan, gbogbo ẹ̀ ló yẹ ká bring to the table. Don't let us condemn any evidences we have at hand. All these evidences needed to be put together.
And being brought before the police people, you understand? Ẹ jọ, torí Ọlọ́run, èmi kàn máa appeal sí ọ̀tún àti òsì ní, àtèèyàn tó fẹ́yàn kan, àtèèyàn tí ò fẹ́yàn kan, ká jọ ká so energy together. The energy tá a bá so together, ìgbà yẹn la máa tètè débi tá à ń lọ. Ṣé rí ibi tá à ń lọ kò jìn o lórí ọ̀rọ̀ justice for Mohbad yìí. Gbogbo ibi tá à ń yà, òun ló ti pọ̀ jù, òun ni ò jẹ́ ká tètè débi tá à ń lọ. Òun ló ṣe jẹ́ pé for over 1.5 years, ó wá dàbí pé a wà ní ojú kan, a lọ wájú, a lọ ẹ̀yìn, a wá dàbí ọ̀rọ̀ ọ̀sán ní adé. Ó ní ẹṣù bìrìbìrì kẹwò mí ṣe wájú lọ lọ́kọ̀ yín wà mí lọ, àbẹ́yìn lọ lọ́kọ̀ yín wà mí lọ. Ó lóun ò mọ̀. We are now in the middle. Most of people that are fighting for justice do not even know maybe we are going front or maybe we are moving backward. Ẹlòmíì gan ó ti sún, but ó kàn rò pé, ah, ṣé o máa wá fi justice sílẹ̀ at this point in time tóun ti bẹ̀rẹ̀ sí ń fight, tóun ti put resources? Ẹlòmíì ti fiṣẹ́ lẹ̀ lórí ọ̀rọ̀ yìí, ẹlòmíì ti náwó, ẹlòmíì ti nára, ẹlòmíì ti ná ọpọlọ. Kò séèyàn tí ò put one or two things together. But don't let us condemn anybody outrightly pé èèyàn kan ò ṣe nǹkan kan, èèyàn kan ò ṣe nǹkan kan. I will not buy to that. Please, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wá ọ̀nà tí a fi lè so ọwọ́ sowọ́pọ̀, ká jọ fight together, then we gonna win. I just want to appeal, tí peace bá ṣe tó bá possible that we can preach peace to the both party that are aggrieved and ká dẹ̀ come to the round table. Okay, ibo ni conflict gangan tó ti ń bẹ́, tó ti ń ṣẹlẹ̀? Kí ni genesis of the conflict? Okay, how do we resolve it? Okay, let's go like this, let's go like this, and then ká dẹ̀ form coalition to fight for this justice. Ẹ jọ̀ọ́, Ọlọ́run máa ràn wá lọ́wọ́. That is what I want to say. God will bless every one of us.
Thank you so much. Thank you. Hold on, oh, everybody. Adama, you are next. After Adama, Zizi. Oh yeah, Adama. Let her
I wanted to ask Vengeance question, but you people have take my time now.
Ask, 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 ask.
Vengeance has gone.
Fenja is here.
Okay.
Fenja will come back and answer you.
Okay. If he is listening, the question I want to ask Vengeance.
Vengeance, send your request back.
Can I go on?
Go on.
Okay. The question I want to ask Vengeance is this. To his own submission, Vengeance, you said you believe in the 3 seconds video, but you don't believe in the 3 seconds video that they say Zomo is in. And again, you said Wumi is trying to bring another 3 second video to counter the real 3 seconds video. And you also say you believed that the real 3 seconds video was sent to Yomi. Now, the question I want to ask, because this is confusing. If we are to say, let me say, the 3 seconds video that was sent to Yomi, Zomo was mentioned. That's the video that Zomo was called into. That 3 seconds video that was sent to Yomi, that's the video that was Zomo is being called in, that Zomo is inside that video. Though his name was not mentioned in the video, but according to Wumi, Wumi went on, is it Iris or Aries platform, and say the 3 second video that Yomi is passing with, that she was not even fighting with Mohbad, but rather she was fighting with Zomo. Wumi mentioned the name Zomo on that same 3 second video that was sent to Yomi. Now, if you say you don't believe the 3 second video that Zomo was being mentioned, now I want to ask for you to make it clear, because you need to make it make sense to us. And then again, I also want to ask, which 3 seconds video did you say you believe in, but you don't believe the one that Zomo was mentioned into? Which one? Because for us, we are talking about the same 3 seconds video that was sent to Yomi, but you said you believe the 3 seconds video, but you don't believe the 3 seconds video that Zomo was mentioned in. So Which one?
Okay, Adama. Please, Vengeance, if you are still here, please resend your request. Please, no fight, no dragging.
At all.
Resend
I want him to answer before I will make my submission.
Please.
Can I talk? Sisi, you can go now.
Okay, Sisi, you talk.
Yeah.
Thanks to everybody.
We are waiting for vengeance o. We are waiting for vengeance.
What me am observing on this thing is we are all deceiving ourselves in one way or the other on this justice for Mohbad. The very best thing is never to follow anybody. Because once you started backing somebody that said Wunmi is good, Daddy Mohbad is best, Mommy Mohbad is best, some other people will back another people. And there is one thing about Nigerians, we don't really know what we are doing. We are just blabbing. Most people are just blabbing. I won't say all. Justice for Mohbad yìí, it is something we were not supposed to support anybody at all. If some part are claiming pé ìyá Mohbad ò dáa, fún àwọn ọmọ, ẹ má bínú o, ẹ má bínú fún statement tí mo fẹ́ lò yìí. Ṣé àwọn ìyá tiwa ní ilé, ṣé wọn ò ní àbùkù ara tiwọn ni? Ìyẹn ní. Tábà ní bàbá wa, àwọn bàbá wa nílé, ṣé wọn ò ní àbùkù ara tiwọn ni? Ìyẹn èjì. That Wunmi,